A lè rówó ń bẹ̀ náà in terms of breeding, pé tiwa o, a kàn fẹ́ kí ẹran wa kó mọ bí. Tó bá ti bí, táwọn ti lọ́dà pé ó ti já lẹ́nu ọmú àtà. Ṣùgbọ́n tiwa ni pé bó o ní ẹran yìí ó ṣe máa bí dáadáa. Ẹ sì rí i pé lóde òní, ọ̀pọ̀lọpọ̀ máa ń fẹ́ wo ẹran bá ẹran yìí jọjú ń gbèsè. Kí ni à ń rí? Wọ́n rí i pé à ń tọ́jú rẹ̀ dáadáa. Ìtọ́jú yẹn la fẹ́ kẹ́kọ̀ọ́ lórí. Ìkẹta, kí ni àwọn oúnjẹ tá a lè fún ọ tí ò ní ná wa wàhálà? Ẹ sì rí i pé oúnjẹ ni ọ̀rẹ́ àwọ̀. Tá a rí bá tọ́jú ẹran wa bó ṣe tọ́ àti bó ti yẹ, á rí lára wọn. Ẹ rí i pé tí ẹran bá dà, á lè sọ pé iye báyìí ni mo fẹ́ tà, wọn ò sì ní yí ń padà. Ẹ jọ, tá a lè sọ fún mi èló náà ń ta àwọn sìn ewúrẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí? Daddy, níbo lọ́dọ̀ yín? Wáyà ń kébù. Daddy tó wà lẹ́yìn, ok, wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́. Ó yẹ sà. 40,000. Ọdún mélòó ni àbúṣù mélòó ni? Ṣẹ́rí tí mo bẹ̀rẹ̀ ni pé breeding program for sheep and goat farming in Nigeria. Kí ni àwọn ọ̀nà tá a fi lè gbà kí ẹran wa kó máa bí sí i? Kí ni àwọn ọ̀nà tá a tọ̀ láti jẹ́ pé n tí mo yàn láàyò ni pé mo fẹ́ kí ẹran mi kó máa bí? Ẹnìkan mo fowó kọ̀bọ̀ láṣìírí ní Ọ̀ṣun State ni. Ẹran rẹ̀ 250,000 ní ń tà. Àwọn sì ẹni ha, èmi náà ní ha. Ó yà ń lẹ́nu láì ṣe màálù. Ẹ mẹ́rin tí mò ń sọ yìí ni ẹ friends. Wọ́n wò pé bó ló ṣe sorí. Next slide, sir. Ó túmọ̀ sí pé kìí ṣe ẹran lásán ní sìn. Ó ní àwọn ẹran kan tó yàn láàyò. The special breed náà ń sìn. Àwọn kan wà tá à ń pè Kalahari. Ó túmọ̀ sí pé ẹran tó ń sìn yẹn gan a gbọ́dọ̀ wá. Àwọn ẹran kan wà tó yẹ pé wọ́n fẹ́ẹ́ jọ màálù díẹ̀ ló kù. Ìbùsára wọn, wọ́n tètè máa ń dàgbà, wọ́n tètè máa ń yinwọ́. Wọn ò ní láti ṣe wàhálà, wọn ò sì ní wàhálà sísìn. Àwọn ilẹ̀ à ń pè ní Kalahari. Èmi kò ríran dáadáa, ṣùgbọ́n tí mò ń sọ yìí, a máa gbọ́ dáadáa. Now, kí ni àwọn in tó fi sorí? Ẹ wo Prince àtẹ̀mí ní ìsìn tá ń ga jù. Wọ́n dà ní pé Prince ni. Ó mì pé daddy wọn ga, ṣùgbọ́n bàbá mi kò ṣe pé wọn ga, ṣùgbọ́n in tí wọ́n wọ̀n náà wọ̀n. So àbùdá wọn, àbùdá ẹran kọ̀ọ̀kan a gbọ́dọ̀ mọ̀. Àwọn ẹran kọ̀ọ̀kan wà tó yẹ pé àbùdá wọn ó yinwọ́, àbùdá wọn ó ń bù sára, àbùdá wọn wọn ètètè wọ́kú. A gbọ́dọ̀ rí láti bẹ̀rẹ̀. Kí ni àbùdá ẹran yẹn gangan? Ẹ rí i pé tí ìbá ṣayé tó di ayé Facebook ní ìsìn, ká tó fẹ́yàwó ń jọ, wọ́n sọ àbíbá mi, wọ́n sọ pé ẹja lọ wo bóle ló ti wá, family rẹ̀ tí wọ́n ń ya wèrè ńlé wọn. Abẹ́ sí máa ṣe ìwádìí irú ẹ̀jẹ̀rẹ̀ ẹ̀jẹ̀rẹ̀ bàbá. Ṣùgbọ́n ní ìsìn, Facebook lọ́pọ̀lọpọ̀ wá wà báyìí. Ààrẹ ẹran kan gbé lọlé. Kí ló ṣẹlẹ̀? Àmọ́ breed yẹn ṣe pàtàkì. Ẹjẹ́ àwọ̀ lọ wo ìkọsẹ̀jáyé, sorry sir, ẹran yẹn, kí ló mú? Ìkejì, tí n bá gbé dé ibi tí mo fẹ́yàwó, tá a fẹ́yàwó, tá a bá mú dé, ó fine lóòótọ́, ṣùgbọ́n síbẹ̀ bá a láàmú, síbi tá a ti mú wá yẹn ó bá a láàmú? A gbọ́dọ̀ mọ̀ the sustainability of that animal. Ibi tá a ti mú wá tó yàtọ̀ sí ibi tá a mú wá sí. Bóyá afẹ́yàwó níbi tí ìdílé olówó tó bá kàn sí báyìí ni àwọn ẹmẹ̀wò mò ń jẹ wá mú un gbọ́. Àwa afẹ́yàwó amúlòkó àní ọlọmọ pọn mi ní láti fi síbi ò ní sùn. Ibi tá a fẹ́ kó ẹran wa sí, bó o ló ṣe tẹ́ lọ́rùn sí, ó ṣe pàtàkì. Ó dífá fún àwọn tó ń kó ẹran wá láti north lókè òkun, láti àríwá. Wọ́n wà kó dé, èmi náà ṣe rí rẹ ńgbà kó bíi 10 dé, láàrin ọdún kan ó ti kù méjì. Ntí ẹ ń jẹ kọ́là wá ń jẹ, oòrùn yẹn ò bá wọn lára mu, òjò yóò bá wọn lára mu, ntọ́fà ni. The sustainability is very important. Number four, three, mo rí kíní ọ̀hún gangan dáadáa. Yeah, economy vibe. Mo sọ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan pé tá a bá mú ẹran, kìí ṣe èmi àti Prince bá a ṣe yàtọ̀, kìí ṣe tó ń jẹ kọ́, ìbùdá tèmi ni. Ẹlòmíì wà tó yẹ pé bẹ́ẹ̀ bọ́ látàárọ̀ bí ó ṣe yin wọ́, bí ó ṣe rí náà ni kò ní yin wọ́. Ẹ mọ́ra rú ẹran bẹ́ẹ̀. Ẹ lọ wò pé tá ń bi ìkọ̀sẹ̀jáyé rẹ̀, record gbọ́dọ̀ wà. Kí ṣe kí mo kàn rí ẹran rẹ̀ fine fine for nothing. Ẹ já béèrè ta nìyá rẹ̀. Ó di wá fún n tá à ń pè ní record keeping. We must have record.
Before you can have an economics of production, ọ̀pọ̀lọpọ̀ aláàní record. Kí ni wọ́n máa pe torí reckoning la ní reckoning Yorùbá máa ń rí reckoning, and it's true. Ìmí wà tó kí wọ́n lè sọ ìtàn láì tiẹ̀ kọ́ nǹkan kan lẹ̀, ṣùgbọ́n ìgbà mi wà tó fẹ́ pé ya kọ́ lẹ̀ torí ọjọ́ iwájú. Lastly, yeah, conservation. Ṣe rí, tá a bá ń sin ẹran wa, ẹ má jẹ́ ó di wàhálà fẹ́ lòmíì. N tó fà pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa fi ní wàhálà nìyẹn. The way you are raising up your animals is a nuisance to others. Àní tọ́jú ẹ̀, àní bùkítà ìgbẹ́ ẹran àkàndá síbi tó kárí, yóò máa rùn fún un, ìtọ̀ rẹ̀ ó máa rùn. A gbọ́dọ̀ tọ́jú wọn. Next slide. Slide 10 péré ni, kò ní pọ̀. Now, nípa ń sọ breed, oríṣiríṣi breed la wà la ní, a ní ti ìbílẹ̀ wa, ṣùgbọ́n lónìí táwọn prince bá gbà ńlá yìí, tìbílẹ̀ wa mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ìbílẹ̀, torí ìbílẹ̀ ni pé a ní ṣe wàhálà, ìyá alágbájá ń tà, bàbá alágbájá ó ń sìn, lágbájá ó ń fi lọ́sìn, oríṣiríṣi ẹran yẹn là ń rí. Tá a bá sì wò pé àwọn bàbá bàbá wa náà ní tí ń sìn tá a fi di ń tá a di ẹlòmíì, òkò yẹn gan ní í ṣe. Kí ló wá dé tá a gbé lárugẹ? Ọ̀nà wo láwa fi gbé lárugẹ? Nítorí ẹ̀ la fi wá lónìí. Now, oríṣiríṣi breed ló wà bí mo ṣe ṣàlàyé, ṣùgbọ́n West African dwarf breed mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àwọn Kalahari tí mo sọ lẹ́ẹ̀kan wọ́n wà o, ṣùgbọ́n ẹni tó bá ní jọ̀bọ̀jọ̀bọ̀ lè lọ rà, torí owó tí ègbèdé láti òkè òkun ọ̀pọ̀ díẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá yẹ pé fẹ́ yàn láàyò, ó fẹ́ gbà bí iṣẹ́ tó yẹ pé àwọn sì kan ó lè tà 250,000, kọ́ wa rí mi lẹ́yìn ìsìn. Ṣùgbọ́n àwa tó yẹ pé a fẹ́ mọ bí a fẹ́ di millionaire ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀ ní gbogbo ilé wa, ẹ má jẹ́ aláàgùn jìnnà. Sheep and West African dwarf goat wa, ó yinwọ́, ó sì sanjọ́. Next slide. Now, eléyìí sọ bí agbo wa gbọ́dọ̀ ṣe rí. Mò ń sin mẹ́ta mẹ́rin àìbẹ̀rẹ̀, a mọ̀ kúrọ́ àìbẹ̀rẹ̀. Yàtọ̀ ọ̀rẹ́ mi kan ògúnrè àìbẹ̀rẹ̀. Until tí a bá sìn pé mo yàn láàyò, ó dẹ̀ bẹ̀rẹ̀ láti bí 20, 50 sókè pátápátá là fọ́jú, kùnàkùnà là ojú àfọ̀fọ̀ kí ní dálẹ̀ kí ká mọ lákòrò lójú kan kì í sáré. Ṣùgbọ́n tá a bá gbà gẹ́gẹ́ bí iṣẹ́ pé mòmí náà fẹ́ tẹ̀síwájú iṣẹ́ láti bí méjì mẹ́ta, mo fẹ́ graduate wọ bí 50, ó dẹ̀ rọrùn ńlá fẹ́ tọ̀ rí lórí. Ṣe rí, tá a bá ní ìbílẹ̀ wa yẹn àti ṣe kọ́kínní, ó rọrùn. Ẹ wo agbo yẹn, mo fẹ́ ká ẹ lò, ẹ wo agbo yẹn bó ṣe tọ̀. Kí lẹ rí? Ilé mbẹ́mbẹ́. Kí lẹ rí? Oríṣiríṣi àwọn ẹran náà wà ńbẹ̀. Kì í ṣe pé ayọ̀ ńbẹ̀ ẹ̀ kọ́ mọ lọ, kọ́ mọ lọ sí jẹ káàkiri, wá ti jẹun tán tá a fún lóyún lálù ẹrẹ́, mọ́ lọ mọ́ lọ ntòsí náà tó ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ̀ táńtọ́ lọ́run orúkọ ẹran mọ̀ ń dákọ̀ orú àwọn ẹran mi ni sórí à ń sọ ọ̀pọ̀lọpọ̀ lálù ẹrẹ́ táńtọ́ lọ́run igi la ẹ̀yìn afẹ́ tó bá ti tọ́jú ẹ̀ tán, tó fún ní ẹran fún lẹ́yìn láàárọ̀ ìfẹ́ àfẹ́wé mọ́rin jìnnà ọlọ má jẹ jìnnà gbogbo yọmọ yọmọ ọ̀nlọ nìyẹn. Ṣùgbọ́n ẹ wo bí tá a kọ sí, ṣé àwa náà ní ilé kékeré bó ti abọ́dé ilé akẹ́rù wa sí débi pé tẹ́ran yẹn bá tiẹ̀ ní ìgbà tó ń bí tó ń bí àti ṣe tọ́jú ẹ̀ kò ní ní wá lára. Kì í ṣe pé á sílẹ̀ pé tọ́jú ẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ ṣe wo ibi tá a kó sí yẹn, àyè gbà wọ́n láti jẹun tiwa ní pé àmọ́ mú oúnjẹ wá sọ́dọ̀ wọn, wọ́n á dẹ̀ ṣeré níwọ̀nba àwọn tí wọ́n sì. Next slide. Now, eléyìí ń sọ ìtọ́jú tá a fún tí ó dé fátinú náà, torí oúnjẹ tá a fún yóò ràn tinú yẹn náà lọ́wọ́. Màá sọ̀rọ̀ lórí ẹ̀ later. Eléyìí dá fún àwọn ẹran wa tí wàá bí wọn tán, ìmíì tí ò tètè mọmú tàbí tó ní wàhálà àti mọmú, ẹjẹ́ wá bíi kòróǹdodo fìdí bọ́tù kò ná wa ní nǹkan kan pé ntí ọba yin wọ́n lára wọn, kí la fi lè tọ́jú wọn, torí tó bá ti kú yọ kò ní bá jẹ́ nìyẹn, àdánù ńlá ni àní pàdánù tó díẹ̀ tá a gbọ́dọ̀ máa tọ́jú wọn ni. Mo mọ̀mọ́ ìyá ilé torí pé kí ni à ń kí là ń gbọ́jọ̀ ní kinní ẹran tí a di ń tàn fún fìdí bọ́tù ọyẹ bẹ́ẹ̀ torí pé owó tá a rí bẹ́ẹ̀. Next slide. Now, tá a bá sọ̀rọ̀ nípa àwọn ìbọnrin ìbílẹ̀, oríṣiríṣi ní wà, ṣùgbọ́n lónìí ẹran tán bí wa mọ̀ lágbúlé tá a lè rí lọ́wọ́ ní ìrọ̀wọ́ ọ̀rọ̀ mo fẹ́ sọ̀rọ̀ lórí. Next slide. Now, Kí ni àwọn iṣẹ́ tá a gbọ́dọ̀ ṣe tá a bá yan pé mo fẹ́ máa breed láàyò? Èmi ń tèmi o, mo fẹ́ kẹ́ran mi máa bí ni. Àkọ́kọ́, ẹ jẹ́ á wo ìkọsẹ̀jáyé ẹran yẹn. Ẹ má jẹ́ ẹran tá a fẹ́ kó máa bímọ, ẹ má jẹ́ àrà lọ́jà. Ẹ jẹ́ á lọ bá bàbá ẹ̀ ń sin ẹran. Ẹran tẹ́ ẹ̀ ń sìn yìí, èwo lẹ rò pé ó yin wọ́ dáadáa tí ò dá wọ́n lè lé mi? Kí ni lẹ́dẹ̀ẹ́dẹ́ à máa ń jẹun dáadáa, ní máa ń àwọ̀ ẹ̀ dáa, kò sí égbọn, kò sí wàhálà, ẹ̀mí lè wá. Ẹ wà ó rìn jìnnà, ẹ tún lọ wá akọ yẹn yóò máa wá gùn. Kété pé mo rí méjèèjì lójú kan, ẹ bẹ̀ ẹ fò òkè, ẹ rajà ní ọ̀gán wẹ́jàre. Kí ni àwọn nta ń pè ní ká máa wò mọ́ lára? Mo ti sọ kínní. Ẹ jẹ́ á wo history. You must have a record of one of the selection criteria is the record. Anywhere you want to possess your breeding animals, your breeder stock, you must be conversant with the history. The history of the animal is very important. We are going to look at the history, health history, economic history, genetic history, as well as management history. Gbogbo yẹn la kọ́kọ́ wò. Then wáyé pé abo ni, orí ọmú rẹ̀ mélòó ni? Ìmíì wà méjì, ìmíì mẹ́ta, ìmíì ẹyọ kan. Kò tí rí ẹyọ kan rí. Ẹ jẹ́ á wo mẹ́ta ní ká fi rà á. Ẹ má jẹ́ ara méjì ńgbà mẹ́ta ń bẹ̀ ń bẹ̀. Kí nìdí ẹ̀? Bí orí ọmú yẹn bá ṣe pọ̀ tó náà ló láǹfààní àti bímọ tó. Ó lè bí mẹ́ta torí ọmú yẹn bá jẹ́ mẹ́ta. Ó lè bí méjì torí ọmú bá jẹ́ méjì. Kò lè bí jẹyọ kan lọ torí ọmú bá jẹ́ ẹyọ kan. A lè wádìí ẹ̀ wò. Research go wádìí ẹ̀ wò. Ṣùgbọ́n sọ pé the number of teeth is a reflection of the fecundity ratio of any animal. So tá a bá fẹ́ ra abo ẹran, ẹ jẹ́ á wo orí ọmú yẹn. Ìkẹta ni pé ṣé ó ń sin èkúkú lára? Ṣé ó ń sin èkúkú? Ṣé ó ń sin àwọn nǹkan yẹn? Tó yẹ kó tẹ́ bá ti wò báyìí, ẹ rí i pé eléyìí ó ní wàhálà. Ìkẹrin, ẹ rí i pé bó o ní ara ẹ ṣe rí, bó o lára ẹ ṣe rí, ṣé ó ń sanra àbí ò sanra, ṣé oúnjẹ tó ń jẹ ó ń bù sára? Ẹlòmíì wà tó yẹ pé fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí ni, ìbá àjẹlé òjùbá náà lọ. Kìí ṣe pé tó ṣe àbí nǹkan bá ń ṣe ríran wọn nìyẹn. So in our selection process, gbogbo àwọn nǹkan yìí ó ṣe pàtàkì. Ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n eléyìí ló ṣe pàtàkì fún ẹni tó yẹ pé ó fẹ́ máa raise, ó fẹ́ máa breed ẹran, torí pé ọkọ àtìyàwó ṣe pàtàkì kó tó di pé wọ́n bí ẹran. Ìkejì, the crosses. Yes, I said it that we need to have a kind of crosses. Màá lọ wo èmi ní ìsìn bí mo fẹ́ràn ẹran yìí ó pupa, màá lọ wá ọmọ àmì obìnrin tó pupa, màá wá fẹ́ kí n lè bá bí ọmọ tó pupa. Bẹ́ẹ̀ ní ìsìn mo fẹ́ n tó funfun, ó dẹ̀ náà ṣẹlẹ̀ pé funfun náà fẹ́, funfun nẹ́nẹ́, wọ́n lówó ẹ̀ tó yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ẹ wà wá abo ẹran tó náà funfun láti cross wọn yẹn. Ìmí wà tó yẹ pé abo ẹran mi wà tó yẹ pé wọn è gbẹ̀bí fẹ́wúrẹ́, wọn è gbẹ̀bí fágùntàn. Irọ́ ni wọn a máa gbẹ̀bí rẹ o, ṣùgbọ́n ó depend lórí ẹran tá a mú, ẹran wo la mú tí a fi ní kò yọ wá lẹ́nu. A kàn gbàgbé pé lálẹ́ rẹ bímọ ni, mélòó ló bí? Ó mẹ́ta. Ọlọ́run ó wo láàrin ohun wá oṣù kan àbọ̀sẹ̀, ẹran rẹ ó ti mọ, ọmọ rẹ ó ti mọ tẹ̀lé, kò ní wàhálà àánú. Ṣùgbọ́n ẹran míì, owó la bí ni. Irú àwọn owó la bí, ẹ má rà á, ẹ ra àwọn ẹran. That's the selection process we are talking about. Then also artificial insemination. Eléyìí ẹ jẹ́ ń fò. Kí ni díẹ̀ tá a bá ó ń dàbí pé ẹnìkan wà tí àtọ̀ tó ń di ọmọ yẹn, a rí pé ó ní lọ́wọ́. Kí náà sì máa ń ṣe ni pé gbogbo ẹran tó wà láyìíká, bóyá ó ti rẹ̀ wọ́n, wọn ò yin wọ́n mọ́, á wà wá àtọ̀ tí ìjọba fòǹtẹ̀lù pé báwa fi cross gbogbo àwọn ẹran yẹn, ó bẹ̀ máa ṣe dáadáa. Nta fẹ́ lò yẹn gbọ́dọ̀ ṣe dáadáa ju nǹkan àárín lọ. So AI ni pé kí ni ọ̀nà tá a fi gbọ́dọ̀ mú àwọn àtọ̀ tó yàtọ̀ sí àárín wa, á mú wá látòkèrè láti gbé tiwa lárugẹ. Ṣùgbọ́n tó máa ń fà á ni pé tí tiwa yẹn ò bá ṣe dáadáa, ṣùgbọ́n tiwa ń ṣe dáadáa lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àwọn olùmí ìṣùpọ̀ pé àti pé ọmọ ẹran tó wá láti pé ó pé ó ẹran rẹ̀ wọ́n wá ń tẹ̀ sí wọn ní ara. Yé débi pé tí ẹ bá lówó 10, a jẹ́ pé ìjọpọ̀ náà wọ́n ṣe kí lọ́gbọ́n. Ẹgbẹ́ tó níbi tí Ọlọ́run fẹ́ fi dé tó bá jí àárọ̀.
Wọ́n bí lálẹ́.
Àjọ fún wa.
Ẹ dákun, tí n bá ní kí n máa tún gbogbo ẹ̀ lọ, mo fẹ́ kọ́ ìní jẹ́ lọ lónìí, mo fi ní kí n sáré. Next slide. Next slide, yá ọjọ́ lẹ̀. Lásìkò béèrè báwo ẹ̀kọ́ lẹ̀, kémi náà bá wọn gbàgbé, torí mo ní tí mo fẹ́ sáré kọ́ wa báyìí. Then kí ni kó tó lè pa kó lẹ̀, record wa ṣe pàtàkì. Ẹ jọ, record wa bó ṣe tó, ṣùgbọ́n ẹja máa kọ́ lẹ̀. Àkọọ́lẹ̀ yìí ni ó sọ pé n tà ń ṣe owó tiẹ̀. Àbáná kọ́lẹ̀ yóò rí wúrúwúrú ni. A mọ iye tá a ti ná, a mọ ohun tí ó ná wa, a sì mọ ohun tá à ń retí. Bẹ́ẹ̀ mo bí ẹran mi bí mẹ́rin nísìn, in the next 4 months, 5 or 6 months, mo ti mọ iye tí màá rí. Ẹ ti bí àṣà ọ̀rẹ́ mi kan, tẹ́ran rẹ̀ bá ti bí mẹ́rin báyìí, yẹn wá lọ ná bàálù, ẹ yẹn lọ ná gbá. Mo ti mọ̀ pé láàrin oṣù 4 owó ti dénú. Ó lè bí mẹ́rin, ó lè bí mẹ́rin. Kí ni àwọn ìpèníjà tí à ń rí? Àwọn ìpèníjà alákọ̀ọ́kọ́ ni mo sọ ni pé àkọ́kọ́, ọ̀dà owó; ìkejì, ọ̀dà ibi tá a fẹ́ tà sí; ìkẹta, nípa ètò àìsàn. Ẹ dákun, ẹ gbọ́ mi yé o. Ìbéèrè ó sì wà: kí ni àwọn nǹkan tó máa ń dí wa lọ́wọ́ tí ò jẹ́ kí a lè tẹ̀síwájú dáadáa? Owó làkọ́kọ́. Ìkejì, ibi tá a fẹ́ tà sí. Ẹlòmíì wọn ó dè mọ́lẹ̀ torí pé kò sí platform tó yẹ kó wà. Tó bá di session míì, wọ́n kọ́ wa kí ni àwọn platform, àwọn group tá a lè wà tó máa ràn wá lọ́wọ́ láti jẹ́ kí a lè máa rí ọjà wa tà bó ti tọ́ àti bó ti yẹ. Ẹlòmíì, ibi tó wà náà ló wà, kò network káàkiri, kò jáwọn mọ tán ń ṣe, wọ́n kàn máa ná ẹran rẹ̀ nínàkúnà. Also, in terms of diseases and pests, doctor wa wà níbi tí wọ́n ṣàlàyé lórí ẹ̀, àwọn ọ̀nà tá a fi lè tọ́jú àwọn ẹran wa tí ò ní fún wa ní wàhálà, àbí tí wàhálà yẹn ò ní tó nǹkan. Also, we talk about the resource constraint. Yes, àwọn oríṣiríṣi resource. Nínú resource yẹn ni kí ni àwọn tí ẹran wa nílò? Tó nílò jù àkọ́kọ́, olóúnjẹ. Nínú oúnjẹ yẹn, lákòókò wet season báyìí, ọ̀pọ̀lọpọ̀ àkì ní wàhálà, èpo ẹ̀gẹ́ wà. Kí ni àwọn nǹkan míì tá ń fún wọn? Láti kí lẹ máa ń fẹ́ wọn yín? Èrí, àǹtí, kí lẹ máa ń fún wọn? Èpo ẹ̀gẹ́, èpo ẹ̀gẹ́, èrí, kí lẹ tó ń fún wọn? Ntẹ kì í ṣe pé wọ́n ní mo ní ntẹ ń fún wọn, kí lẹ̀yin fún wọn? Irú ewé wo? Àṣẹ ń gba ewé gbọrọgbọrọ agbọ̀nmọ́ nìyé ẹbẹ́ àgbọ̀nmọ́ ẹ yẹ àkọ́kọ́ wọn, ewé gbọrọgbọrọ yẹsà. Ẹ irú grasses wo torí ẹ̀ láti wà níbí. Yes, sunflower, sàn jẹ sunflower ó korò díẹ̀. Ẹ June 12, bó ṣe korò tó bí ọparun. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ti mọ̀ pé daddy ewúro, ẹ ti mọ̀ pé daddy ń sin ẹran. Ọ̀ya, ewé pín bí mo ń lọnu, ewé ọgbọ́, ewé ọgbọ́ sojú bẹ́ẹ̀ ran ló fi jẹ afẹ́fẹ́ yẹyẹ. Ewé ọgbọ́, ewé yẹyẹ. Sẹ́rí gbogbo àwọn ewé tí ara ń dákọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé owó ni o, owó ni. Ẹ jẹ́ àgbè fẹ́ràn wa, ẹ má jẹ́ àmọ́ tẹ̀bà fún wọn sáásáásá, èpo ẹ̀gẹ́. Ẹ jẹ́ àmọ́ fi pure water ṣàwámà nǹkan kan ká mọ́ fún wọn, àbùlà nǹkan kan. Ṣé ìtàn bá jẹ varieties of feed, ara wọn á bù sára. Èmi náà tán bá fún mi lámọ̀là láàárọ̀, àmàlà lọ́sàn, àmàlà bí mo ṣe fẹ́ràn àmàlà, bí mo bá dijọ́ kẹta yóò sú mi.
Bẹ́ẹ̀ náà ni ẹ̀gẹ́ tẹ̀ ń fún wọn, tẹ̀ tí ẹ̀ fi nǹkan míì mú, torí pé èròjà tó wà lára wọn ó ṣe pàtàkì. Kò dẹ̀ síbẹ̀ ṣe lè tọ́jú ẹran tó tẹ̀ bá tí fún ní ewé, ẹ̀ràn lọ́wọ́ o. Ẹ̀ ń fún ní èpo ẹ̀gẹ́, ẹ̀ ń fún ní kíní, ẹ̀ràn lọ́wọ́. Àwọn ejò oníkan wà tó yẹ pé ó ń bá ìṣẹ̀dá wọn ṣiṣẹ́, bọ́lọ̀ ń ṣe dá wọn nu. Bọ́lọ̀ ń ṣe dé mi náà, àmàlà mo láìkì jù àtàbùlà kọ́kàn fi Titus lẹ́yọ̀kan sí inú ó ti tọ́jú mi tán nù. Ẹ̀ mo á gbé fried rice sílẹ̀, ṣàwámà lẹ̀, ọ̀ràn lọ́wọ́, torí ejò inú mi ò ní kò ní mọ̀ ṣe tẹ́ǹkì sí ọ, kò ní mọ̀ ní kọ̀ọ̀rọ̀ apá. Nígbà bá jàmọ̀ làtàn, nígbà bá dé jàmọ̀ tàmà àgùn kan mọ̀ bóde, ó túmọ̀ sí pé ẹran oúnjẹ tí mo jẹ ó ṣiṣẹ́ lára mi ni. So tá a bá ń fún wọn ní ewé, oríṣiríṣi àwọn ewé yẹn, ó máa ràn wọ́n lọ́wọ́. Ẹja network dáadáa kárí àwọn ewé tán. Ibi tí mo fẹ́ tún sọ̀rọ̀ lórí kí n tó kò lórí fídì ni pé wọ́n ń pe kinní kan ní èpo ẹ̀gẹ́, high quality cassava peel. Ta ló mọ̀ túmọ̀ ẹ̀ láàrin wa? Ọ̀nà òkè. High quality cassava peel. Ah, omi ń bẹ lámú o. Ta ẹ̀ńkẹ́ ẹ̀yin kọ́ láàrin high quality cassava peel. Kí ni bàbàrà tó wà lára èpo ẹ̀gẹ́? Kásà fún ọ náà ni. Ó jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ. Next slide, màá sọ̀rọ̀ nípa next slide, sir. Then what are the recommendations? Recommendation mi ni pé ẹni tí ó bá sin ẹran tí ó lówó ń bẹ̀, ó gbọ́dọ̀ yàn láàyò. Kò gbọ́dọ̀ máa gbá Champions League, kó máa gbá Premier League, kó máa gbá Italy, kò ní pẹ́ kú. Ṣùgbọ́n kó yàn kan láàyò pé eléyìí mo yàn láàyò. We also have a breeding program pé mo fẹ́ káwọn ẹran mi kó máa bí lásán ni. Area of specialization ti mi. Another area of specialization mo fẹ́ sáré mẹ́nu bà ó ní fattening program. Fattening ni pé mo ra ẹran, mo wá fẹ́ tà nígbà léyà ni yóò fi dá tá a fi lè àkàjù ẹ̀ pé mo ra ẹran o, ẹran mi tí mo wá rà yìí o, nígbà léyà màá tà á láàrin oṣù 4, oṣù 5. Kí ni àwọn ìtọ́jú tí màá fún ẹran yẹn kó tó di pé ó bọ́ ajé? Ẹ sì mọ báwọn yẹn ṣe máa ń ná ẹran nígbà léyà, oríṣiríṣi ẹran ó pọ̀. Tí ẹran tí ò bá jọjú, wọn ò ní rà dáadáa. Kí wàá ní ìtọ́jú tá a fún wọn? Briefly on fattening program, you must select very well. Number two, you must make sure that you have a breeder that is reputable. Breed yẹn gbọ́dọ̀ ṣe pàtàkì. Breed mẹ́ta ló wà bí mo ṣe sọ, ṣùgbọ́n ti ìbílẹ̀ tiwa yẹn, ẹ jẹ́ á tọ́jú ẹ̀ kó yan, kó yàn, kó yanjú. Then láàrin oṣù 4 yẹn àbóṣù 5 yẹn, oúnjẹ wo la fún? Kì í kàn ṣe pé à ń fún lẹ́bà bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ewé ó ṣe pàtàkì. Nínú àwọn ewé tó yẹ ká máa fún wọn ní ewé ọjọ́, ewé ọgbọ́n tí mo sọ yẹn ó ṣe pàtàkì. Ficus a lè máa gé ẹ agùnmọ́nìyè. Ẹ jẹ́ á gbìn àyíká fáàmù wa. Ẹni tí ò bá ti gbin igi ká ibi tó ti ń sin ẹran, yóò mọ nánà dànù lórí oúnjẹ ni. Àkókò tó jò wá yìí gan ni kẹ́ ẹ jẹ́ á gbin ewé yẹn káàkiri. Ẹ jẹ́ á gbìn ká fi ṣe fẹ́ǹsì ibi tá a ti ń tọ́jú ẹran wa. Àkókò yìí gan yóò ti gbọ̀rọ̀gẹ̀jigẹ̀ dáadáa. Ẹ jẹ́ á gbin variety oríṣiríṣi àwọn ewé kẹ́ ẹ dákọ̀ yìí, ewé ọjọ́, ewé ewúro, oríṣiríṣi, ẹ jẹ́ á gbìn. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ wa, a kì í kíyè sára pé a gbìn, a kàn lọ́ máa gbé káàkiri ni, ṣùgbọ́n yóò rẹ̀ wá torí pé a kàn máa lọ man hour la fún waste yẹn. Ìkejì tó dàbẹ̀ lórí oúnjẹ òun ni high quality cassava peel tí mo sọ lẹ́ẹ̀kan. During the fattening program, ó ṣe pàtàkì fún wa láti ní èpo ẹ̀gẹ́. Èpo ẹ̀gẹ́ yẹn kì í wá sí pé a wà fílẹ̀ yóò wá gbẹ. Ìkan wà tó yẹ pé bá a ṣe ń rin gàrí ni, à ń rin bá a ṣe ń rin gàrí. Slide kan wà tí mo fẹ́ sáré. Just go to the Akure, move away from this slide, move away from this particular. Ìkan wà tó bẹ̀ tó kọ Àkúrẹ́ HQCP sí. Eh? Yes, it's another slide. Àkúrẹ́. It's inside the folder. Okay, let's come out. Yes, okay. Tán bá copy ẹ̀ mẹ́rin Mi máa kú, how many minutes left fún mi? Ta torí ẹ bá ní wọ́n ní torí mo fẹ́ sáré sọ̀rọ̀ lórí oúnjẹ yẹn, kí n wá tún sọ̀rọ̀ lórí feasibility plan, pé bó o la ṣe lè bẹ̀rẹ̀. Ẹni tí ò tí bẹ̀rẹ̀, bó o ló ṣe fẹ́ bẹ̀rẹ̀? And téèyàn bá dẹ̀ plan, kò ní ṣàṣeyọrí. He that fails to plan is planning to fail. Ká má bàa fail. Ẹ má bínú, ibi afẹ́ yà ló pọ̀, torí tẹ bá sí mílẹ̀ kí n máa sọ, máa sọ, but tó ní ti high quality cassava peel yẹn, torí pa wá fún ètò ẹ̀kọ́ ìlónìí, mo fẹ́ fi yànnà náà bí ẹ gbígbà pé yẹn rin ẹ̀gẹ́ náà ni. Ṣùgbọ́n ẹ̀gẹ́, á rí i pé nínú ẹ̀gẹ́, èpo ẹ̀gẹ́ ń tà ń bẹ, ó wúlò fáwọn ẹran lọ́pọ̀lọpọ̀. Kí wá ṣe ọ̀nà tẹ́ ń gbà á lò yẹn la fẹ́ kẹ́ ẹ máa lò, torí ọ̀nà tẹ́ ń gbà á lò yẹn, ó ń kó n tá ń pè ní growth inhibitors. Ẹ rí i pé olú díẹ̀díẹ̀ bí máa wà nínú èpo ẹ̀gẹ́ tẹ́ ń rà, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Tẹ́ bá ní purọ́, ká má purọ́, ká má jà. Èmi náà máa rà lẹ́sẹ̀ títí o. Ẹ rí i pé tẹ́ bá gbé èpo ẹ̀gẹ́ yẹn délé, ó máa ń kù, especially during the dry season, ó máa kù dáadáa. Tẹ́ bá wo èpo ẹ̀gẹ́ yẹn náà, ẹ rí i pé funfun funfun bí ẹ̀ bí olú díẹ̀díẹ̀, àwọn alẹ́ asaba nǹkan jẹ́ nù. Kò sí bí wọ́n ṣe jẹ́ tó wọn ò ní yinwọ́. Aflatoxin díẹ̀díẹ̀ ní ti ń gbé sára, ó sì ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ̀ kó má wà rí bẹ́ẹ̀ nírú ètò ẹ̀kọ́ ìfiwáyé. Mo ti lọ bí ìdánilẹ́kọ̀ọ́, wọn ní kí n má máa lo èpo ẹ̀gẹ́ bẹ́ẹ̀ ṣe ń lò yẹn. Ọ̀nà wọ́n la fi gbọ́dọ̀ lò? A gbọ́dọ̀ rí pé èpo ẹ̀gẹ́ wa, ká bẹ́ lóòjọ́. Tá a bá ti bẹ́ lóòjọ́, ẹ̀jẹ̀ á rin. Tá a bá ti rín, ẹ̀jẹ̀ á fún omi ẹ̀ kúrò. Tá a bá ti fún omi ẹ̀ kúrò, ẹ̀jẹ̀ á díbà rẹ̀ láàrin ijọ́ 2, ijọ́ 3, kí omi yẹn lè, omi yẹn sì rèé, omi cyanide ni, kò wúlò fáwọn ẹran wa. Ẹran míì máa ń jẹ, bí mo ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan, bí bàbá wa wọ́n ní lẹ́yìn bá lọ fẹ́ yàwó, bóyá ní ọ̀dọ̀ tí wọ́n ń jẹ̀gẹ̀ níta lọ fẹ́ ní Facebook, wọn ì jẹ̀gẹ̀ ńlé wọn. Tá a bá fún lẹ́gẹ̀, yóò kú o, yóò kú. Ìdí ẹ̀ náà fi wọ́n wò pé bí tá a ti mú wa, ó ṣe pàtàkì. Then kárí pé èpo ẹ̀gẹ́ yẹn, ńgbà tá a bá ti rin tán, tá a sá fẹ́ẹ́rẹ́fẹ́ díẹ̀, tó bá ti gbẹ níwọ̀nba, ó ṣe é lò fún àwọn ẹran wa. Èpo ẹ̀gẹ́ yẹn sì rèé, a rí i pé ó tún máa ń fún wọn ní okun àti agbára. Ṣùgbọ́n èpo ẹ̀gẹ́ tá à ń rà tó yẹ pé aflatoxin ti yé sí i, wọ́n bá jẹ́, wọn ò ní yinwọ́. Àwọn máa blame ẹran pé ẹran yẹn ò yinwọ́. Oúnjẹ wo la fún? Èpo ẹ̀gẹ́ òde òní. Yes sir. Ẹ bá máa slide lọ sàlẹ̀, mo kàn fẹ́ ká mọ processes yẹn àìtí lórí technology. Slow down, then slow down, slow down. Processes yẹn mo fẹ́ kọ́. Yes, èpo ẹ̀gẹ́ nìyẹn tó ṣe di nǹkan tà. Slow down, mi fẹ́ pẹ́ lórí eléyìí. Yes, these are the processes, the complete process. Àkọ́kọ́, wọn á bẹ́ òòjọ́ ni o. Tó bá ti dijọ́ kejì, kò ní dáa mọ́, yóò máa yọ̀. Tó bá dẹ̀ ti ń yọ̀, epo tá a fẹ́ fi lọ yóò consume epo. A lọ ní ọ̀nà mẹ́ta, ọ̀nà mẹ́rin, ọ̀nà bọ̀kákó òòjọ́ ni pápápá. Next slide, next slide. Mi tán ti ń kórè wọ́n, kí náà ń ṣe? Wọ́n ń yọ irin nǹkan kan kó oríṣiríṣi. Wọ́n ń jẹrin tán bá kó dé láti tá a ti lọ rà. Irin máa wà ń bẹ̀, èédú wà ń bẹ̀, oríṣiríṣi ìgbẹ́ nǹkan kan wà ń bẹ̀. Next slide, next slide. Picture nǹkan fi ń rìn rè. Tí wọ́n bá rìn tán, ní tí ó jáde wá ní. Next slide. Tẹ̀rí wọ́n dí bẹ́ẹ̀ rẹ̀, wọ́n dí bẹ́ẹ̀, omi yẹn jáde. Omi yẹn ṣe omi rè o, omi yẹn ṣe omi rè. Next slide. Picture wọn fẹ́ ká wo ó yé wa. Then eléyìí, wọ́n wá yọ ntó fine from ntí ò fine. Ṣùgbọ́n mo recommend fún àwọn ẹgbẹ́ wa, àjẹpọ̀ ní fẹ́wúrẹ́, torí nínú èpo ẹ̀gẹ́, a tún lè yọ ìmíì tó máa fún àwọn poultry. The poultry can also utilize it. Next slide, next slide. Wọ́n wá wọ́n ń sá fẹ́rẹ́fẹ́, wọ́n rà ń sá fẹ́rẹ́fẹ́ atẹ́gùn. Ẹ rí i pé ní ìsìn wọ́n sá ni, wọ́n wá nylon kan nígbà òrùn, nígbà òrùn ni o, kì í ṣe ń gbòòjò. Ẹ fẹ́rẹ́fẹ́ ó wà ń bẹ̀. Yes, next slide.
Next slide. Yes, it's more lọ ni. The feeding of animals ó ṣe pàtàkì. The source of carbohydrate, the source of protein are very, very important. Tá a bá fún ẹran wa lóúnjẹ, yọ ṣàìsàn o. Àwọn sọ nípa àìsàn. Oúnjẹ ni ọ̀rẹ́ àwọ̀. A gbọ́dọ̀ fún wọn lóúnjẹ. Mo ti sọ nípa àwọn oúnjẹ carbohydrate. Mo sọ nípa ewé. Mo dẹ̀ ń sọ nípa àwọn bíi GNC nǹkan. Kì í ṣe èèwọ̀ ká fún àwọn ẹran wa ní good feed. Soya bean yẹn, kára wọn bá lórí iná, ká dẹ̀ lọ fáwọn ẹran, kì í ṣe èèwọ̀, especially nígbà tán bá ṣẹ̀ bí wọn, tí wọn ò tí ì mọ, tí wọn ò tí ì já lẹ́nu ọmú. Ìdí ẹ̀ tí a fi fún wọn lóúnjẹ dáadáa ni pé láti jẹ́ kí wọ́n ní èròjà rẹ̀ láti bẹ̀rẹ̀. Ní tó bá tètè dàgbà nínú wọn, ẹ rí i pé ìsọwọ́dán rẹ̀ ó máa dán yàtọ̀. Ẹ ṣeun. Next slide. Yeah, this has to do with the composition tó wà nínú èpo ẹ̀gẹ́, bí èpo ẹ̀gẹ́ yẹn náà ṣe wúlò tó. Next slide. I hope I'm not disturbing you. Okay. Yeah. Eléyìí has to do with how to control ibi tá à ń kó ẹran wa sí, bó la ṣe ń ṣèmọ́tótó rẹ̀, ó ṣe pàtàkì. Ìgbẹ́ tó ń jáde ńbẹ̀, bó la ṣe ń tọ́jú ẹ̀ sí. Ìtọ̀ tí ń jáde ńbẹ̀, bó la ṣe ń tọ́jú. Sáà tí ẹ̀ ń fọ ilé ẹran wa, sáà tí ẹ̀ ń tọ́jú ẹ̀, kí ni àwọn ìtọ́jú tá à ń fún, ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. And that's why your environment is a reflection of your production. Environment kí ni ẹ ti ń jáde, tá a bá rẹran pé ó ní ó wà disease, ṣé àtún padà ọjọ́ kejì, ànífẹ́ padà wá. Tá a bá rẹran tó ní èkúkú lára, ànífẹ́ padà wá. So the kind of environment tá a fún wọn ó ṣe pàtàkì. Ẹ ṣe. Lastly, tó dé pé mo jókòó tó dé, mo fẹ́ sọ̀rọ̀ nípa how to make money from sheep and goat business. Kí ni àwọn ìgbésẹ̀? Please go to the feasibility study. Lẹ́yìn eléyìí máa jókòó, ẹ wà béèrè ìbéèrè. Eléyìí gangan ni wọ́n ń pè ní feasibility study. N ì sábà sọ fún àwọn èèyàn, but mo fẹ́ kán fowó kọ́ ni pé tá a bá fẹ́ ṣe okòwò kan, you must develop a plan. A gbọ́dọ̀ ṣètò pé kí ni mo fẹ́ ṣe yìí gan, níbo ni mo ti bẹ̀rẹ̀, níbo ni mo bá dé, níbo gangan ni mò ń lọ. But tá a bá sì bẹ̀rẹ̀ àìdé, tá a bá sì bẹ̀rẹ̀, just so kí wá ní ìbẹ̀rẹ̀ àkọ́kọ́? Àkọ́kọ́, have passion. Tá a bá ní passion, tọ́kàn wo ò bá gbé, ẹ má bọ́ di ẹran. Ẹlòmíì nígbà mo kéré, mo máa ń nẹran. Àgbà mo kéré, mo máa ń nẹran. Mo ṣe láìka ẹran tó náà, mo máa ń nà, torí pé téèyàn bá fẹ́ rí ẹran bó ṣe rí, ọmọ kékeré ni a máa ń ṣe é lọ́pọ̀lọpọ̀. So you must have passion. Tá a bá ní, mo lè pè ní Yorùbá o, ìfẹ́ sísìn nǹkan, kì í kàn ṣe sísìn nǹkan láti sin ẹran. Ẹran wà peculiar. Tá a ní ìfẹ́ láti máa sin ẹran, ẹ má jà jà sí n tá a bá fẹ́, ẹ má jà ṣe business ẹ̀. But tá a bá nífẹ̀ẹ́ ẹran, á tọ́jú ẹran. Let's go into it. Next slide. Next slide. Next slide. Next slide. Àti tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Innovation. Innovation. A fẹ́ ṣe arithmetic díẹ̀díẹ̀, mo fi ní ká go into it. Èló la fi bẹ̀rẹ̀? Èló la fi máa tọ́? Èló la máa rí ń bẹ̀? This is an hypothetical value. Ẹ mọ̀ pé million million and ẹja bẹ̀rẹ̀ pẹ̀lú million. Mo ti rẹ́ ẹni tó ó ní 200 sheep and goat. Wọ́n ní kọ́ Ẹgbẹ́dá ló wà. Kò síjú ẹ débẹ̀ tí ò tẹ̀ rẹ̀ rán. Kò síjú ẹ débẹ̀ tẹ̀ rẹ̀ rán. Kò dẹ̀ lé 1 acre péré ló ní, 200, 1 acre péré. Èmi náà, I have about 40. Díẹ̀ díẹ̀ là ń ṣe tó fi di bẹ́ẹ̀ yẹn. Kò sí pé bóyá owó fẹ́ sáwọ́, owó school fee, lọ ta méjì mẹ́yẹn, lọ sanwó school, lọ ta mẹ́ta mẹ́yẹn, lọ sanwó ẹ̀. Àmúfẹ́ ra ìsí. Tẹ́ ẹ bá ní sheep and goat production, ọkàn yóò balẹ̀. Wọ́n á fẹ́ kú gan ẹ gbà eléyìí, ìyá alágbájá bá ń pa bá ń kò fẹ́ jẹ tinú ẹ lẹ́nìí and ẹ fún yẹn, ẹ fún ní apá, ẹ fún lẹ́sẹ̀. It makes you. So Ìlà fẹ́ fi bẹ̀rẹ̀ pé ọ̀nà wo la fẹ́ bẹ̀rẹ̀? Àkọ́kọ́, you must have a place of your own. Bí tá a ti gbọ́dọ̀ ṣe, kò gbọ́dọ̀ jẹ́ pé tí wọ́n kẹ́ a kàn rent ibẹ̀. Torí gbogbo investment tá a bá ní, wọ́n bá ní ká máa lọ, á fi lẹ̀ ń bẹ̀ ni. Number two, number one is passion. Number two, have a place of your own. Wọ́n tí kan lè yín, bó jẹ́ plot kan lè fi kẹ́ ẹ mọ̀ pé títí yín lélẹ̀, gbogbo nǹtẹ́ ẹ̀kọ́ sórí ẹ̀, ẹ mọ̀ pé ilẹ̀ ní. Then make sure you have an environment bíi shed kékeré kan tí wọ́n á ti máa sùn irú tá a kọ́ yẹn. Ẹ má sì jẹ́ kí ó máa jáde lọ, ó máa rìn káàkiri. Ìjọba ò fẹ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìsìn, wọn ní ẹran tó bá ti jáde, wọ́n máa mú lọ secretariat ni, wọ́n sì máa gba fine. Ẹ̀ ń ba ọ̀pọ̀lọpọ̀ ẹran náà jẹ́. A lè sìn ní ọ̀nà tí ó máa rọ àwa náà lẹ́rùn. Ìkẹta ni pé breed yẹn gangan, ẹ jẹ́ á make sure ká select it. Then ká pé fattening program ni, mo fẹ́ ra ẹran àwọn sìn 10. Èló làwọn sì kọ̀ọ̀kan? 40,000. 40 times 10, èló ni? 400. Ẹ ṣe yẹn lé ní. Ẹ jẹ́ á wá 400 láti ra ẹran yẹn. Ẹ má rà lójú kan o, ẹ má sì rà lọ́jà. Ẹ network ara yín, mo ra méjì níbí, mo ra méjì níbí, mo ra mẹ́ta níbí, tó jẹ́ 10, ẹ wá kólé. Then kó tó pé akólé, ẹ jẹ́ á ti gbin igi tá a sọ yẹn. Igi yẹn ni a máa ń gé lóòrèkóòrè. A lè máa lọ ara èpo ẹ̀gẹ́, a lè máa rẹ̀ ẹ̀gẹ́ gan fún rẹ̀. Nínú ọgbà wa gan, kò léèwọ̀ fún wa láti gbin ẹ̀gẹ́. Ewé ẹ̀gẹ́ àtẹ̀gẹ́, wọ́n ń jẹ gbogbo ẹ̀. Mo ti rí ẹni tó dá oko 20 acres, ó ní fún màálùú ló wà fún 20 acres, màálùú ló wà fún, torí pé ó rò pé wàhálà tó wọ́n máa ṣe láti lọ. Next slide. I have just 10 slides, 10, yeah. The choice of breed. Mo sọ lẹ́ẹ̀kan pé breed tá a fẹ́ mú, a gbọ́dọ̀ yàn láàyò. Next slide. Sorry, I'm disturbing you. Okay. The technique yẹn là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Ẹ jẹ́ á kọ́lé fún wọn. Ká má sọ pé àfi lọ́lọ́run lọ, mo fọlọ́run sọ́lé. Mo ẹran ò nílò wàhálà tó tó bá ń rọ ni o. Lákòókò yìí ó ti nílò rẹ̀. Bí tá a ti ń sìn ṣe pàtàkì. Your environment tá à ń gbé, tá a ti ń sin ẹran, yóò dọ̀tí tá a bá tọ́jú ẹ̀. Next slide. A tún sọ̀rọ̀ nípa kí ni value addition. Eléyìí tún dífá fún àwọn nǹkan tá a lè máa fi ṣòwò nínú péyàn ń sin ẹran, ìgbẹ́ wọn, ìtọ̀ wọn, owó ni. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ìtọ̀ tí ń waste wọn àti ìgbẹ́ wọn, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé owó ni? Owó ni. Wọ́n fi ìgbẹ́ àti ìtọ̀ yẹn, wọ́n fi ṣe fertilizer. Èsì wa kí mo á ní gálọ́ọ̀nù kan, ẹ wà máa yọ lẹ́nu pé à mo mọ̀ ní gálọ́ọ̀nù kan. Irọ́ o. Èèyàn níbi 10,000 litres wọ́n á rà. Ó náà fi ń ṣe organic manure, ó náà fi ń ṣe organic fertilizer. Àwọn tó bá ní kán form around to cooperative, kán bẹ̀rẹ̀ sí máa tà. Next slide. Also have technology. Ah, technology yẹn gan ló ṣe pàtàkì. App kan wà kán fi formulate feed. Bẹ́ẹ̀rẹ̀ bá ṣe ń dàgbà tó, ẹ kàn tẹ 1 2 3 4, á gbé app tẹ fi bóyá àwọn tá a wá ń bì wọ́n sọ̀rọ̀ lórí app yẹn. App tá a fi ń monitor ẹran wà, weight wọn, bó o ní ṣe, bó o lọ́n ṣe ń ṣe sí, bíi belt báyìí tá a bá ti fi mú ẹran báyìí, ó máa sọ weight wọn. Then wíwò lọ́ọ̀kan gan, tẹ́jẹ́ bá sọ lódò, àmọ́ ètò tó ẹran gan bá gbé wò, àmọ́ ètò tó kìíní ìgbéwọ, kìíní ìfawọ́. So àwọn app kan wà tó máa sọ oúnjẹ tí kọ̀ọ̀kan wọn nílò bọ́n ṣe ń dàgbà sí. Kì í ṣe epo ẹ̀gẹ́ tó fi bẹ̀rẹ̀ náà lẹ́ẹ̀fi parí ẹ̀. No, ọpọ́n ti sún kọjá apá àǹfọ̀lẹ́ epo ẹ̀gẹ́ ṣá. Kí àwọn nǹkan míì tá fún á fi jẹ́ pé ó bá. Next slide. Now, rí kìíní o. Okay, sustainable practice, fine. Bí mo ṣe lẹ́ẹ̀kan, bí tá à ń ti ń sin ẹran, kò gbọ́dọ̀ jẹ́ bí téèyàn máa wọlé tí wọ́n máa sọ sọnù báyìí. Ìmọ́tótó ara, ìmọ́tótó ewúrẹ́, ìmọ́tótó ara ó ṣe pàtàkì. Ẹ já make sure pà ń tọ́jú wọn. Ibi tó ń sùn sí, ibi tá a ti ń wọ́n ti ń jẹun, ká máa pọ̀ lóòrèkóòrè. Kò gbà wá ní ìṣẹ́jú láti irú pen house tá a rí lẹ́ẹ̀kan yẹn.
Láàrin 20 minutes, ẹni yẹn ti tọ́jú ẹ̀ tán, kó gba kókó ìtọ̀ rẹ̀ náà, kó fomi ṣàn. Ibi tá a ti ń sọ yìí, omi gbọ́dọ̀ wà ńbẹ̀. Next slide. Kò ń ṣe eléyìí ni, continue. Okay. Yes, training. Irú àwọn ẹ̀kọ́ yìí a ní lóòrèkóòrè. Ilé ìkọ́ gan mo fẹ́. Next slide. The one that has to do with calculation, government support, lastly, conclusion. Yes, eléyìí tán ní ó kù ìṣẹ́jú kan yìí, òun ló sọ ibi tá a ti bẹ̀rẹ̀, the cost implication. Èló ni ó ná wa láti bẹ̀rẹ̀ tá a bá fẹ́ sin ẹran? Èló ló máa ná wa tá a bá máa rí ń bẹ̀? Kí ni èrè tá a rí over a period of time? Ọlọ́run á ràn wá lọ́wọ́. Jẹ́ tí ìbéèrè bá wà, mo mọ̀ pé ìbéèrè ó wà, á láǹfààní àti gbà béèrè wa kó dé pa tẹ̀síwájú. Ẹ ṣé o.
Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo àwa àgbẹ̀ tá a wà ní ìjókòó. Èmi pẹ̀lú olóríire ní o, mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà pẹ̀lú. A ti ń sẹ́yìn bọ̀, ọjọ́ ti pẹ́. Ẹ rí ibi tí wọ́n gbé wa gbà láàárọ̀ yìí. Wọ́n sọ fún wa kí ló yẹ ká fún wọn, níbo la máa fi wọ́n sí. Kì í ṣe omi tẹ́ ẹ fi fọn abọ́ lẹ máa lọ gbé fẹ́ràn mu, lẹ máa ní ṣègbè ewúrẹ́ ni, kò tọ̀nà. Oúnjẹ wo lẹ fẹ́ fún tó máa tètè yíwọ́? Wọ́n ti sọ fún wa ọ̀nà tá a gbà, wọ́n ti sọ. Bí ẹgbẹ́ yìí ṣe rí LASOFAN alájọṣepọ̀ pẹ̀lú IITA, oṣooṣù là ń ra ọjà táwọn wí yìí ń bẹ̀. Àwọn tó dẹ̀ mọ́wọ́ ẹ̀, wọ́n wá ń gbà. Ṣé ń gbọ́? Tẹ́ ẹ bá fi ṣe ẹran, ẹ̀yin lẹ́ dúpẹ́ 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 dúpẹ́. Láì dènà pẹ́nu, a máa fẹ́ gba ìbéèrè bíi mẹ́rin sí márùn-ún ní ṣókí. Ẹ jọ̀ọ́, Mr. Délé láti Jams FM làwọn ti wá. Ọ̀rẹ́ mi onírùngbọ̀n láti Pensioners FM làwọn ti wá. Can you stand up? Let people see you too. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Nítorí Délé dà, Délé dà. Nítorí kì í ṣe pé a kàn kóra wa síbí lásán, ó ní ìwọ̀n díẹ̀. Ẹ jọ̀ọ́, bá mi mú fún wọn kárí. Ẹni tó bá fẹ́ béèrè ìbéèrè, but ẹni mẹ́rin sí márùn-ún.
Akújókòó, orúkọ mi ni Imam Alájẹ. Ìbéèrè mi ni pé nígbà tí wọ́n sọ̀rọ̀ ẹran tí a lè máa bóyá tí kò mú yàn dáadáa tàbí bóyá nǹkan kan ṣe yẹ tí wọ́n wá sọ pé a lè wá ìkẹ́rà gólis bọ́tù tí a fi sílẹ̀ náà, wọ́n á sọ kí ni a fi sínú bọ́tù yẹn àti bí ó ṣe máa lò ó tí ò tún fi ní bọ́ sígbẹ́, tí ò yín wọ́, tí ò tún fi ní máa yàgbẹ́.
Ẹ ṣé sà o, kì í sà o. Ẹ sọ lẹ́ẹ̀kan, wọ́n sọ lẹ́ẹ̀kan, Oyèwọlé Isaac sà. Yes sir. Wọ́n sọ lẹ́ẹ̀kan, wọ́n ní bàbá náà tó ń bọ́ tẹ̀sẹ̀ wípé wọ́n máa mú kínní ọkùnrin orúkọ àtọ́ rẹ̀ orúkọ, ok. Wọ́n ní wọ́n ó fi sí, ṣé wọ́n ó la bí wọ́n ṣe fẹ́ fi sí ọ̀dọ̀ obìnrin yẹn tí ó fi di.
Èèyàn méjìlá ní sí báyìí.
Orúkọ mi ni Alhaji Amunigun Waheed. Alhaji Amunigun Waheed, Vice President Gasufa. Wọ́n sọ̀rọ̀ nípa oúnjẹ ẹ̀gẹ́ ẹran pé wọ́n dẹ̀ ń process ẹ̀. Báwo la ṣe máa máa ríra? Báwo ni ó sì tẹ̀lé máa tọ̀ wá lọ́wọ́ lásìkò tí ẹ̀gẹ́ rínrin?
Orúkọ mi ni Ibrahim Abiodun. Wọ́n sọ̀rọ̀ nípa pé àwọn breed ẹran tí èèyàn lè rà. Tó bá jẹ́ pé ẹni tó ti mọ̀ nípa níwọ̀nba ẹran, wọ́n ní ká má lọ sí ọjà láti lọ rà.
Ẹni tó bá dà mọ̀ bóyá ó la irú breed tó lè rà, ẹ tó lè rà lọ́jà, pé tí ò pọn dandan pé kó sọ pé kóun dé ibì kan kóun tó rà. Tó bá rà lọ́jà pa, ó ti délé mọ́ wọn bá pé báyìí lè ṣe rí, tó lè rà lọ́jà kó dẹ̀ lọ fi cross ẹran míì, kó dẹ̀ lè fún ní good result.
Orúkọ mi ni Adékúnlé Adélọ́wọ̀. Ìbéèrè tèmi náà wà lórí oúnjẹ jíjẹ. Àwọn ti béèrè ti cassava, high quality cassava yẹn. Then the second one ni àwọn ewé. Now, nínú àwọn ewé tí ẹ sọ pé ó dára fún ewúrẹ́, ewé ìyeyè. Now, àwọn kan máa ń sọ pé tí ẹran bá lóyún, tó bá fún léwé ìyeyè, ó máa tètè bí ó máa tó bí ìmọ̀ bó ṣe bóyá òótọ́ ni tàbí rọ́, pé ẹran tó bá ní oyún, kò yẹ ká máa fún wọn ní ewé ìyeyè jẹ.
Márùn-ún ló kù láyè.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Aliu Nasiru. Mo rò pé ibi tí a wá lè ní ìdánilẹ́kọ̀ọ́ la pè. Ní gbogbo ìgbà tí a bá lọ fún kan báyìí ní wọn tó wà nílé ilé ẹ̀kọ́, wọ́n máa ń fún wọn ní something like a handout. Torí pé kò sí bí a ṣe fẹ́ gbogbo ohun tí ẹ kọ́ wa lé ní pé a lè assimilate gbogbo ẹ̀. Mo fẹ́ gba dókítà wa nímọ̀ràn pé ṣó ṣeé ṣe fún wọn láti gbé kinní sórí platform wa tí a download ẹ̀ later. Ṣé a gbé sórí platform tí a lè download ẹ̀ láti go over it?
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀. Ó ti wà ló gbogbo slide tí mo show yẹn, nọ́mbà mi, àdírẹ́sì mi, email, gbogbo ẹ̀ ti wà ńbẹ̀. So wọ́n á send ẹ̀ sí. Àní tẹ́rí slide yìí, wọ́n á send ẹ̀ sí. Wọ́n á send ẹ̀ sí. Ṣé bẹ́ẹ̀ ti kọ kínní? Ẹ ti kọ, èmi gan send ẹ̀ sí WhatsApp. Torí a máa ṣe platform fún wa. So that a ṣe platform gbogbo ẹ̀ tá a wá yìí, àlà benefit nìyẹn. Wọ́n á sọ̀rọ̀ nípa yẹn. Nínú gbogbo ohun tí mo kọ́ yìí, mo ti fi sínú slide, wọ́n á send ẹ̀ sí gbogbo àtàrà láǹfààní àti kọ́. Ẹ̀yìn báwọn béèrè bẹ́yẹn. Ẹ jẹ́ ìwé ewé ìyeyè fine. Spondia mombim, ó jẹ́ ewé kan tí ó máa ń ran ẹran lọ́wọ́. Bí ewúro náà ṣe wúlò, bẹ́ẹ̀ náà ló ní danger tiẹ̀. Ṣùgbọ́n tá a bá pín ẹran lẹ̀, ó mọ ìwọ̀nba tí ó jẹ tí ò ní yọ lẹ́nu. Ó mọ ìwọ̀nba tó máa jẹ tí ò ní yọ lẹ́nu. So gbogbo àwọn kan tá à ń sọ yìí, ọ̀ǹtí tá a bá wá fẹ́ lò ó, tá a fẹ́ fi jẹ́ kí wọ́n bí ewé abíwẹ́rẹ́ náà máa ń pè á lè ṣe. Àwọn dókítà wa wọ́n tún mọ, torí mi practice organic farming. Ewédú ìyeyè la máa ń lò tí ẹran bá pẹ́ kó tó bímọ. Ó ní àwọn kan tá a lò fún ìbílẹ̀ ni o, kò ṣe pa àpọ̀fọ̀ sí o, organic. So ìkẹta, buying of foundational feed. Sẹ́rísà, torí pé ẹ mọ̀ ń pa ẹran, tẹ́ bá dọ́jà, ẹ lè rí ẹran tó fine. Ṣùgbọ́n gbogbo ohun tí mo sọ yìí, tẹ́ ẹ wo orí ọmú ẹ̀, tẹ́ ẹ wo ara ẹ̀, tẹ́ ẹ wo nǹkan kan yẹn, ó ṣe pàtàkì. You can be okay. Ṣùgbọ́n mi wà tẹ́ ẹ lè rí, òun ló ń pè ní genetic features. You can see the physical features tara, ṣùgbọ́n tinú ń kọ́. Classmate mi kan wà, ó mà fine, fine girl ni. Sẹ́yìnjọ́ tó marry tó bímọ báyìí, wọ́lọ́wọ́lọ́ lọmọ inú ẹ̀ rí. Beautiful girl. Mo á rí pé ìyá ẹ̀ Indian dẹ̀ ni. Mo á rí pé ẹ̀gbọ́n rẹ̀ ò fine o, òun nìkan ló fine. Káwá torí ẹwà fẹ́ wọ́lọ́wọ́lọ́ ọmọ yẹn máa rí. Kí ló mò ń sọ? Ó lè fine dáadáa. Ìgbà tó bá bẹ̀rẹ̀ sí bí ọmọ ni tinú yẹn yóò jáde. And as a breeder, I'm more particular about the breed. Ọmọ tí ó bí, kí ni ó bí lẹ́yìn yẹn? Kéèké kó kàn fine bí foundation la kàn rí, kí ni ó máa bí yẹn ṣe pàtàkì. That's why ẹ gbọ́dọ̀ lọ bá ẹni tí ó mọ̀ ń pẹ̀ dáadáa pé bàbá, ẹran ìdá ló ta ní ìyá ọmọ yìí ònu, bàbá tó bí eléyìí ònu, ìyá bàbá rẹ̀ ònu. So with that, you are more or less convinced pé ah, ẹran yìí ò ní wàhálà.
Ọ̀tá bá lọ rí lọ́jà, a lè wà because of experience tẹ́ ní physically, ẹ lè mú nǹkan dà. Ṣùgbọ́n tá a bá délé, tó bá bẹ̀rẹ̀ sí bímọ ńkọ́, ọjọ́ òkùnkùn ni. The la AI, ta ló béèrè AI ni? Kí lẹ béèrè gangan lórí AI? Bí ta bá ní abẹ́ AI, a tún bẹ̀rẹ̀ kíláàsì míì ni. Ah, ah, ṣe sà, ẹ jẹ́ nǹkan summarize it. Okay. Okay. Kíní kan wà bíi syringe báyìí ni wọ́n á tì bọ ilé ọmọ rẹ̀ nídìí rẹ̀, èso oúnjẹ wọ́n ti bọ̀ náà dé ibẹ̀ ni wọ́n á fi sí. Kó tó di kí wọ́n ti kíní yẹn bọ̀, wọ́n ti kọ́kọ́ fún ní oògùn pé ṣó wà on heat, ṣé estrus cycle yẹn wà okay. Ìgbà tí ẹyin bẹ́ẹ̀ ṣe ń fa ọjù bá ń lọ, ẹyin tí ń bẹ nínú ẹ̀yìn yẹn gbọ́dọ̀ wà ń bẹ̀. Tí wọ́n bá fún ní àtọ̀ yẹn nígbà tí ò tí ì sẹ́yìn ń bẹ̀, ọ̀fẹ́ ni o, ó waste. Ṣùgbọ́n ẹ fi gbẹ́lẹ̀ bá gbé pò ó, ẹ mọ̀ ṣe, kò ṣeé ṣe fúnra yín, kò ṣeé ṣe fúnra yín. Àwọn tí wọ́n bá yín ṣe, wọ́n ti wà. HQCP, fine. Tẹ́rí HQCP, ó ní mo pè ní value addition. Àwa yìí náà lè ṣe é. Àwọn tá a wà yìí bí a ní ẹ̀rọ, gbogbo ẹ̀rọ yìí nà, àwọn náà lè ṣe dádì ọ kí a tọ àwọn tí mi dẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ á ṣe láàrin wa, ká máa rà láàrin wa. Ẹni tó bá ní flair láti go into cassava production, ó ṣe, tó bá ṣe dáadáa, a máa patronize ẹ̀. Ìkejì ni pé àwọn kan ti wà tí wọ́n ti gba irú ìdánilẹ́kọ̀ọ́ bíi tèmi yìí tí wọ́n ń ṣe. Ẹ̀rí mi lẹ́yìn, ẹ̀rí Prince, ẹ̀rí Prince lẹ́yìn sá. Ẹ ṣe. The last one, milk. Ẹ dáàdi, ẹ bá wo fídíò yẹn dáadáa, ìyá mi wà, ìyá mi burú, kò ní fẹ́ fọmọ rẹ̀ lọ́wọ́. Yes, àìmọye ìyá wọ́n bá ti bílẹ̀ báyìí, wọ́n bá Facebook lọ́nà ìṣèyẹn sẹ́rẹ̀kọ. So it's a bad mother. So irú yẹn nìsín, wọ́n ó múlẹ̀ láti fún ọyàn yẹn sínú inú ibì kan, wọ́n tó wá gbé sọmọ lẹ́nu. That's one. Ìkejì, wọ́n lè tí ọyàn yìí ò bá sẹ̀, bóyá disease ló mú àbí nǹkan kan ló mú ọyàn yìí ò sẹ̀, àwa lè wá soya milk àbí nan àbáwọn ẹ̀ka bẹ́ẹ̀, ká kó wọn bá ká fún bí a ṣe sọ yẹn. Then àwọn oríṣiríṣi ọ̀nà la fi lè ran ìyá yẹn lọ́wọ́ wáyé pé ọyàn ò sẹ̀, ká wá mú a ṣe tì mú tí a fi kún ọyàn yẹn tí a fi sẹ̀. Tó bá dẹ̀ tí wàá sẹ̀, á fún bọ̀. Ká pé ìyá yẹn kú, a lè wá ìyá mi ká gba ọyàn yẹn, a dẹ̀ lè fún, tàbí ká lọ ra bíi milk, kábẹ̀ nǹkan kan. Mi ì fẹ́ polongo wọn o. Oríṣiríṣi ẹ̀kọ́ sóyà la fi lè lò, ká lè lò fún wọn, soya milk, ẹ̀kọ́ soya seed gan ká fún wọn. Then èpo ẹja gbígbẹ. Àwọn bàbá, àwọn ìyá wa gan, wọ́n wà níbí. Tí ọmọ bá fẹ́ gbọyàn lẹ́nu ọmọ, kí ló máa ń fún? Wọ́n á fún láwọn oríṣi ẹ̀kọ́ yẹn, wọ́n á fi titus kankan, wọ́n kò mọ kí ni gbogbo ẹ̀ náà ni ó wúlò fún àwọn ẹran wa. Ó ṣáà ti ṣe dáadáa. Ẹ ṣé o.
Àtẹwọ́ yẹn ò nílẹ̀ o. Nàá ní ìsìn àfẹ́ asáré ṣe kinní kan kékeré, nítorí ọ̀jọ̀gbọ́n tó tún fẹ́ gba kinní tó fi ń sọ̀rọ̀ yìí, ó kọjá bẹ́ẹ̀. Àwọn ni wọ́n máa kọ́ wa bí a bá ti rí ẹran nídùúró báyìí. Ah, ara ẹran yóò yá o, fẹ́ńsìkì láàfún o, paracetamol ni ó máa gbà wọ́ ẹ̀, á fún ní oògùn ẹ̀jẹ̀ o, kùrukùru ara ẹ̀ á fi kírímù pa o. Àwọn ni ó ṣe ètò yẹn fún wa. Ó yẹ kí àwọn onígbọ̀wọ́ wa Jubaili kan sọ̀rọ̀, but Àsáré gba àwọn láàyè nítorí lẹ́nìí mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní èmi ti pẹ̀lú àwọn tó ṣoríire o, torí pé ni wọ́n máa gbé yín débi kan, wọ́n máa gbé yín débẹ̀. Ìwọ tó lówó tó láyè, ìwọ tó láyè tó lówó tó sí ibi tó ti sin ẹran, àti ìwọ tó ní mọ̀ ń pa ẹ̀. Àbí mo retire ni, mo gbé mílíọ̀nù wá, níbo ni mo ń gbé lọ? Má gbé lọ sí bẹ́ẹ̀ sí o, ibi tó gbé lọ wọ́n á sọ fún ẹ lẹ́nu. So ọ̀gá Délé, ẹ wá bá mi introduce Dr. Ọládélé láti University of Ife IART, àwọn olórin ọ̀pọ̀ sùnkàn.
Akínyìn kú kàlẹ́sà. Ẹni tí wàá tún máa bá wa ṣe ìdánilẹ́kọ̀ọ́ ní àárọ̀ tó pọ̀ tó sún kàn, kí gbogbo wa ká jókòó dáadáa. Ní tí a bá fẹ́ kọ nǹkan sí, ẹ jẹ́ ká mú dání, nítorí pé a máa rí ẹ̀kọ́ eléyìí tí ó gbọgbọ́n, a máa rí kọ́ ní ìní, tó jẹ́ pé gbogbo nǹkan tá a fẹ́ ṣe ń bíbà yìí, nǹkan tó jẹ́ pé a lè lọ máa ṣe fún ara wa òní ó kò ní pé tíọ́rì nìkan. Ẹ jẹ́ ká farabalẹ̀. Mo fẹ́ pé Dr. Ọládélé láti wá dá wa ní ẹ̀kọ́. Ẹ jẹ́ bá wa fún wọn látẹ̀wọ́, ẹ bá wa fún wọn látẹ̀wọ́, ẹ bá wa fún wọn látẹ̀wọ́, ẹ bá wa fún wọn látẹ̀wọ́. You are welcome, sir. Yeah, thank you, sir.
Yeah. Good morning, ladies and gentlemen. Mo kí gbogbo àwọn àgbẹ̀ wa ní orí oko. Mo dẹ̀ wá ń ṣe ní àdúrà pé àṣejèrè ni a máa ṣe. Mo wá láti IAR&T Moor Plantation ní ìlú Ìbàdàn, Àpáta Gàngàngà ní ìlú Ìbàdàn. Tòmí ń ṣàlejò àwọn àgbẹ̀ wa. So gbogbo àwọn farmers wọn máa ń pè mí káàkiri, a dẹ̀ máa ń pè wọ́n sí IR&T náà. Ṣé lórí sheep ni, goat ni, ẹlẹ́dẹ̀ ni, adìyẹ ni, gbogbo animals pátápátá. Gbogbo ẹ̀ náà là ń máa ń ṣe research lé lórí, tá a dẹ̀ ń cover the whole of the South West, Ọ̀yọ́, Ògùn, Oǹdó, káàkiri bá a ṣe máa ń lọ kiri ni. So mo kí gbogbo wa pé àṣejèrè ni a máa ṣe. So orúkọ mi má ṣe sọ̀rọ̀ ní Dr. Ọládélé Bukola Mutiu Ọlákúnlé, tí mo jẹ́ veterinary doctor fún IR&T Moor Plantation ní ìlú Ìbàdàn. Àbí a ṣe máa ń sọ, a máa ń kọrin pé ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó oúnjẹ, ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Tí n bá béèrè nísìsiyìí pé àwọn oní òwẹ̀ kan tó wá síbi láàárọ̀, gbogbo wa láti wẹ̀. Nígbà tá a tún wẹ̀ tán, a tún fi cream, a tún fi para. Ṣé nígbà tá a kúrò ní ṣàwẹ̀ àwọn ẹran wa? Àwẹ̀ wọn. Ó dẹ̀ ká wẹ̀ àwọn náà ká tó kúrò nílé. Bá a ṣe wẹ̀, ká wẹ̀ àwọn náà, ká fi cream, ká fi pa ẹwà àwọn òyìnbó, wọn á wẹ̀ wọn, wọn á fi cream pa wọn lára. Bẹ́ẹ̀ ni kò ní sí kòkòrò kankan lára wọn, wọn ò ní ṣàìsàn. Ilẹ̀ wọn ó yẹ ká fọ̀, ó ṣe ká ṣe máa ṣe ní láàárọ̀. Màá fi gbogbo àwọn pictures yẹn, màá fi hàn yín tí tá à ń ṣe ní Ireland, then tí mo lọ sáwọn farms káàkiri tí mo lọ cover. Okay. So ẹ ṣe gan, majority of farmers náà ló ní nọ́mbà mi ní ló ní lọ́wọ́. So ẹ jẹ́ kí ká máa wò lẹ́yọ̀kọ̀ọ̀kan, ẹ jẹ́ kó máa lọ. Yeah. Ẹ wo bíbẹ̀ yẹn ṣe wà ní farm house, ó ṣe pàtàkì fún oko wa. A gbọ́dọ̀ ní, we have to have a farm house. The farm house must include the farm office. Pé táwọn yẹn bá ti ẹ̀ dé, ọ́fíìsì kan wá wá ní. Kì í ṣe pé wọ́n kàn máa wọnú oko lọ straight. It's not the best. Because ẹ̀ mọ ibi tó ti ń bọ̀, kó má lọ kó àìsàn wọnú oko. So should visit the office first. The office tẹ́tẹ́ ẹ̀kọ́ yẹn, store ó wà ń bẹ̀ tí pẹ́ nǹkan oúnjẹ ẹran sí. Ó wà ń bẹ̀. Ọ́fíìsì tẹ́kọ́ yẹn, ilé ó wà ń bẹ̀ fún àwọn ta ni àtẹ̀yìn o àti àwọn tó ń bá yín ṣiṣẹ́ o. Ibẹ̀ ní ó ti máa change aṣọ, ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn. So ó ṣe pàtàkì. Kì í ṣe pé ké kankan wá àwọn ọmọ tó ń bá ṣiṣẹ́ ní oko tó pé inú fáàmù náà wọ́n tó wá tó máa sùn, ibi tẹ́ran ń sùn làwọn náà wá máa sùn, kò dáa tó. So ọ́fíìsì gbọ́dọ̀ wà tó pé wọ́n á ti change aṣọ wọn, pé ibẹ̀ náà wọ́n á ti jẹun, wọ́n á wọnú ọ́fíìsì, wọn á lọ jẹun, ibi tí wọ́n á ti sùn ọ̀tọ̀. Ẹ̀yin gan fúnra yín gan tẹ́ jẹ́ the owner of the farm, ẹni kan tó pé yàrá tó pé ẹ̀ ń sùn, dókítà yìí náà bá ti dóko yẹn, bóyá ìdó ni oko wa o, ẹ ní ọ́fíìsì pé ẹ sùn mẹ́, ẹ lè fẹ́ lò bí ọjọ́ 2, ọjọ́ 3, kẹ́tẹ̀ fi wo performance àwọn ẹran yẹn sí.
Ìgbà mi wà ní poultry farm, ẹ bá wọn àwọn tá a gbà sí poultry farm sì máa ń yí ẹyin ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn. Ah, kí ló dé wọ́n fún yín report? How many crate lẹ́ni lónìí? Ẹ̀yin wà ní gbòòrò Ìbàdàn. Ah, 12 crate. Ah, ó dé kó jẹ́ bí 30 crate. Kí ló dé, kí ló ń ṣẹlẹ̀ sáwọn? Òkè, ẹ jẹ́ ká lo antibiotics, ká lo adiwọ́ mọ́ àṣẹ gbogbo ẹ̀. Ah, kí ló dé kò improve ni? Ok, mo fẹ́ sùn bẹ̀. Let me sleep for 3 days. Àṣẹ yẹn 12 crate tán rí, ẹ̀kan rí bí 30 crate ni. Ah, ọlọ́wọ́ nú, ọlọ́wọ́ nú, ọlọ́wọ́ wọ́n ti ń jí ẹyin ni. So èyí náà gbọ́dọ̀ wà pẹ̀lú ẹran yín, kì í ṣe kí ẹ̀kan máa ṣe remote control. Hello, báwo làwọn ẹran yẹn ṣe? Ìwọ náà lọ síbẹ̀ kó lọ wo tó ń ṣẹlẹ̀. So farm house is very important. Tó bá dẹ̀ lọ síbẹ̀, àti wàá rí ibi tí wàá sùn. Kì í ṣe pé kó lọ́ mọ́ sùn hotel, kó wá fi àwọn ẹran sílẹ̀. You sleep with the animals there. Ẹ wọ àwọn màálù ní àìrántí ni ẹ bá ṣe ra ń jẹun, tọkàn wọn balẹ̀, all those things. So tá a bá fẹ́ dá oko wa, ó ṣe pàtàkì. We just have to have kí ni o, ibi tí wọ́n ti ń jẹun, ó ṣe pàtàkì. Ọ̀nà à ń pè ní paddock, paddoc, paddock, ibi tí wọ́n ti máa jẹun. Ó ní tá a bá ti kọ́kọ́ fẹ́ dá oko, ẹ kọ́ lọ best part náà. Ah, mo fẹ́ máa sin màálù, mo fẹ́ máa sin ewúrẹ́, mo fẹ́ máa sin àgùntàn. At least láti ẹ̀ níbi one plot of land. Plot of land yẹn, during the rainy season, bí àwọn dókítà wa ṣe fi kọ́ wa tẹ́lẹ̀, ẹ ti gbin oríṣiríṣi nǹkan síbẹ̀. Ewúro ní o, efinrin ní o, mọ̀ríngà ní o, gbogbo ẹ ti gbìn síbẹ̀. Grass ó ti wà ń bẹ̀, all this guinea grass, giant grass, ẹ ti gbìn nínú òjò báyìí, ẹ ti kọ́kọ́ gbìn síbẹ̀ lọ ní one plot, one or 1 acre of land, depending on the stock, number of stock tẹ́ bá fẹ́ sìn. So ibi tí wọ́n á dẹ̀ wá máa sùn á wà ń bẹ̀ lọ́tọ̀ tó pé màá sì fi hàn yín bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ sí. Okay, next one. Okay, ẹ wo àwọn màálù yẹn bá ṣe ń jẹun ní ibi paddock yẹn, oríṣiríṣi grasses gbogbo ẹ̀ náà ń jẹ. All those things, you allow them. Kì í ṣe pé ká máa lọ síta kó lọ máa jẹun. It's a confined environment. Ṣẹ̀rí màálù yẹn bó ṣe ra ń jẹun ní àràǹtì ni. Ẹ wo àwọn grasses lóríṣiríṣi nínú paddock yẹn tá a ti ṣe fún wọn pé ká máa jẹun. Oríṣiríṣi ewé ló wà ń bẹ̀. So àwọn náà mọ ewé tó yẹ kán jẹ, èyí tó yẹ kán jẹ, wọ́n mọ̀. So ibi lairage ni a bá fẹ́ treat wọn, ibi tí wọ́n ra gbà wọlé, wọ́n á gba bẹ̀ yẹn, wọ́n á pè ní cattle chute, cattle chute. So á dà wọ́n wọlé síbẹ̀, ó wà ní ẹ̀rántì. Ẹ̀yin náà máa wá síbẹ̀ yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ wá sí ẹ̀rántì, ẹ wá mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìjọba federal government ló ní you are free to come there, ask so many questions. So ask dayin àwa náà lẹ́ẹ̀bà ń bẹ̀ pọ̀ ń bẹ̀ lóríṣiríṣi, torí yín náà wọ́n fi ń fún wa salary ní IRT. Just come, nobody will shoot you. Ẹ béèrè question lóríṣiríṣi, àwọn àdẹ̀ wọn á ṣàlàyé fún yín. Àti ṣe training program gbẹ̀ náà wà ń bẹ̀ lóríṣiríṣi. So this cattle shed that man treat, this is cattle shed, shed wa ni. Àwọn ẹran bá jẹun tán, ibi tí wọ́n á bọ́ sí, tí wọ́n á ti máa ṣeré, tí wọ́n á sùn, ṣe gbogbo ẹ̀. Ibẹ̀ náà láti fún, tí wọ́n á ti mumi wà ń bẹ̀. Ibẹ̀ náà á ti fún wọn ní bóyá grass mash lẹ́fẹ́ fún wọn ní o, salt lick ní o, gbogbo ẹ̀ ó wà mẹ́tò tí wọ́n á sùn nìyẹn. Kì í ṣe pé ká tì wọ́n mọ́ ní òjò, lójú ó pa wọ́n, pa wọ́n, pa wọ́n, pa wọ́n. You have cattle shed, very important. Next. Ẹ wo àwọn màálù yẹn, those are the white Fulanis, they are eating. Yes, iron yẹn. This particular is very important. Ẹ wo àwọn oògùn tó tò síbi. So it's very important. A máa ń sọ fún àwọn farmers wa, at least náà tiẹ̀ ní bó ṣe orú oògùn bó ṣe wà yìí. Yes sir, yes sir, yes sir. So you Ivano is from Dubai. Yes, it's good. So the first one on my left, on the oyster spray. Tẹ́lẹ̀ bá ti ní injury, ẹ tètè ya spray ẹ̀. Torí tí eṣinṣin tó bá ti báyìí, á fún ní tetanus, oríṣiríṣi infection, ojú egbò tó bá ti kó síbẹ̀ báyìí, egbò yẹn tó jiná, it will take a very longer time kó tó jiná. So spray, oyster spray ní number one yẹn on my right, followed by multivitamin. Multivitamin gbogbo ẹ̀ náà wà níbi tó ń tò síbi. Multivitamin followed by dexamethasone, followed by pour on. Pour on ó la máa ń fi sí ara ẹran láti orí báyìí débi o, kò ní jẹ́ kí egbọn ni èkúkú ni ó dọ́dọ̀ wọn rárá àtọ̀. A kàn fi syringe àwọn fún afa báyìí ni, ó wà oily wàrà tọ́ báyìí láti a máa ń fi sí wọn lára at least bí ẹ̀ẹ̀kan ní oṣù. Ẹ gbọ́dọ̀ ṣe, ó ṣe pàtàkì. In fact, eṣinṣin gan tó bá ti gbóòórùn, tó bá ti débẹ̀, agbóòórùn tó òórùn ẹ̀ ò dáa. So ẹ má fi sí gbogbo ara ẹran pé ẹ mo fi sí kíní ẹ, wọ́n máa là.
Ó ṣẹlẹ̀ ńgbà mo lọ bá wọn tọ́jú ajá ní òun tiẹ̀ ṣe mistake ní tiẹ̀, òun kàn fa pọ́ọ̀n, ó lè gbọ́n kún etí ajá, ó wá fà bẹ́ẹ̀, wá lọ rọ́ sí létí. Nǹkan tó wà ní létí yóò dẹnu, ó sì pàjẹ́ ẹnu ajá tó rà bí about almost like 60,000, àwọn imported dogs yẹn ni. Wọ́n sọ pé, "Ẹ lọ dókítà, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ ajá yẹn mi mọ nǹkan tó ṣe é." Kí mo ní kí lè ṣe, mo ní ó lóun fa kí ni pọ́ọ̀n wá rọ́ sí létí gbà tí gbọ́n wà ní etí ẹ̀. Etí gbàmọ́ tẹ́bẹ̀ ajá ti gan sílẹ̀ lẹ̀. So a máa ń láì ní láti bí orí báyìí, láì débi ó tán, á wọnú, á débi gbogbo rẹ̀ pátápátá, gbégbé ló máa pa. Èyí tó tẹ̀lé bíkò ó ní kónkóló tó wà mẹ́rin. Then we have the pen strep, we have oríṣiríṣi Ivomec ní Ivanol, gbogbo ẹ̀ náà ni wọ́n ń tà mí. A máa sọ fún àwọn fákàtì ẹ̀ níyẹn sílẹ̀ in case wọ́n sọ fún àwọn pharmacy ní àwọn oògùn ẹ̀rà ẹ jẹ́ kó wà ní stock lọ́dọ̀ yín kẹ̀tẹ̀ ẹ̀rà kó pamọ́ in case wáyé pé ẹ wá tà ní problem, ká ní ó bá bọ́ sí ọjọ́ Sunday àbí ọjọ́ kìíní kan ní àwọn oògùn lẹ nílẹ̀ náà, ẹ jẹ́ kí àwọn oògùn tẹ̀tìrà tó wà nílẹ̀ pé a lè sáré lò kákan fi rescue situation náà. Ọdún sí mi ní kẹ́ ẹ̀ lò fúnra yín bẹ̀, ó ṣá wà nílẹ̀ tó dàtà bá ti débẹ̀, á lè lò. At least ó kéré jù, ẹ̀ẹ̀kan lóṣù a gbọ́dọ̀ máa deworm àwọn ẹran wa. Every 2 to 3 months ká máa deworm wọn, ó ṣe pàtàkì. Ìyá olóyún pẹ̀lú ká deworm, ó yẹ ká deworm kan tó lóyún, because ìgbà míì tán bá lóyún, worm àrùn gan ó máa ń wọ́ oyún dànù, hookworm ó máa ń wọ́ oyún dànù. Tó ká tó gbé ẹran gùn, a gbọ́dọ̀ fún ká kọ́ deworm wọn, ká ṣe gbogbo treatment wáyé ká fún. Ó ní kúkú lára ní gbogbo ẹni ẹ̀kọ́ gbogbo ẹ̀ kó wà òkè before kẹ́ tó lọ gbé. Tó bá ti gùn tán, ẹ̀ lè fún lábẹ́rẹ́ mọ́, a yóò máa bọ̀ tì ní ẹ̀kẹ́ rẹ̀ pé ó da oyún nù tó àyè lóògùn ẹni ha ẹ̀rí pé àwọn èèyàn gan bá lọ hospital kó tó lóògùn ẹ lóyún, akọlọ bá doctor náà, wọ́n á wo stage of pregnancy before kó tó máa lo oògùn. Lọ́kùnrin ló máa lọ àfẹ́tọ̀ ọmọ náà, ló máa àfẹ́tọ̀ ọmọ ńgbà mi tẹ pé oríṣiríṣi máa ń ṣẹlẹ̀ pé ọmọ abnormal tí ó ṣẹlẹ̀, oògùn tó lọ lò yẹn ni dúnrín inú oyún. Àwọn tó lóyún nísìn tán gbé oxytet, oxytetracycline, olóyún nísìn wọn ẹ sábà lo tetracycline. Tó bá bímọ báyìí, eyín á black ni, and ẹ báwo lè yẹn ṣe dúdú báyìí náà, ṣùgbọ́n ẹ̀ mọ́ra because of tetracycline tó ń lò, oxytet wọn ẹ lò during pregnancy, eyín á tó bá bí ọmọ, eyín ò ní white, á dúdú ni, á dúdú. So ó ṣe pàtàkì ká make sure pé ká consult doctor. Feed mill is very important. Feed mill ni ó dáa ká ní feed mill tiwa because of àwọn àìsàn tó ń ṣẹlẹ̀ lóríṣiríṣi, so many diseases. Tẹ́ bá lọ sí commercial feed mill níta, commercial feed mill, àwọn àgbẹ̀ máa ń kún bẹ́ẹ̀, ẹ pàdé pápákọ̀ wá, especially poultry farmers. Àìmọye outbreak tó ṣẹlẹ̀ ní oko wọn tó pé disease lóríṣiríṣi, àpò yẹn náà kó wá síbẹ̀. Wọ́n tí ò sí nǹkan kan ní ọ̀dọ̀ ẹ̀ rárá tó oko ẹ̀ mọ́, wọn náà tó wá kó àpò wá síbẹ̀. Ẹ bá mi sóúnjẹ ilẹ̀ o, mo ń lọ o. Ẹ kàn rí pé pàtó dé inú àpò mi náà tó kó sí àti ẹ̀ mọ́ àti àpò kan lábá yín kó sí. Ẹ wàá kó disease yẹn, ó wàá kó lọ sí farm. Ó dáa tó pé àwa tó bá ń sin big, we are big farmers. Ara ní feed mill tọ̀dọ̀ wa kékeré, a máa ṣe yẹn kára ní táwọn a máa fi mill àwọn oúnjẹ àwọn ẹran wa lóríṣiríṣi tó pé wọn fi ní àìsàn. So sheep and goat shed, eléyìí ṣe padà, ó ṣe pàtàkì. Pallet, wọn là ń pè ní pallet, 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 ó ṣe pàtàkì fáwọn ẹran láti máa sùn lé lórí. Mi ti bọ́ sáwọn diseases o, ọkàn wo mo fi buttress sí àwọn bàbá wa tó fún wa ní lecture yìí lórí bí a ṣe lè ṣe normal kí ìtàn sùn sí. Ẹ wo ní òjò báyìí nísìnyí, ẹ wọ́n máa sùn lẹ́lẹ̀. Wọ́n bá ti fàyà kan lẹ̀ báyìí, wọ́n bá di ọjọ́ kejì, ẹwà ara náà ká sùn orí tiles. Tàbá jí láàárọ̀ báyìí, yóò máa sin because of òtútù. Ẹ̀ tó máa sùn orí pallet, àwọn ẹ̀rí pé àwọn náà, àwọn ẹran wọn ẹ̀ sùn lẹ́lẹ̀ lásán, wọ́n ṣàmọ́ bọ́ sórí pèpéle káàkiri, all those things like that. Tó bá lè sun orí bí yìí, in fact, mo ju bí wà tó ń sun orí bẹ́ẹ̀dì ni. Tó máa jàgbẹ́ náà, ìgbẹ́ yẹn á bọ́ sílẹ̀ lẹ̀ kórókórókóró, á bọ́ sílẹ̀ lẹ̀. Sàwọn náà lè gbé kíní ẹ̀ sókè láàárọ̀, á kàn gba, a máa gba láàárọ̀, ṣe gbogbo ẹ̀. Tó bá lè tó kíní, a máa sá kíní kásá síta, kátẹ́gùn fẹ́ sí níta ó sí káàpẹ́ pallet. Ẹ̀wọ̀n kan adẹ̀lẹ́ lọ straw, àwọn ewé tó ti pẹ́, all those things like that, grass. Àwọn ọmọ ẹ̀kọ́ ṣe sùn ní wọ́n dùn, yes, wọ́n sùn lórí bẹ́ẹ̀dì. Wọ́n yẹ ká máa sùn lẹ́lẹ̀. Àwọn èèyàn mọ̀ ṣe ń sin ẹran ńgbà mí, máa dé tó máa pè mí ńgbà mí bá nínú ẹ̀wù bí tẹ́ran ń sùn pọ̀ṣọpọ̀ṣọ. Ẹnìkan tó sọ fún mi láàánú, ẹran Àná ló ní jomijomi lẹ́sẹ̀ ṣe wẹ́rẹ́ láti mo lọ wò bẹ́ẹ̀, ah ah, ibi tó ń tẹ̀sẹ̀ bọ̀ ṣe pọ̀ṣọ̀pọ̀ṣọ̀. Ẹ̀yin náà ewu mi ó dà, ẹ̀yin náà ẹ lè tẹ̀sẹ̀ bọ̀ bíi nísìnyí, kò ní tẹ̀sẹ̀ bọ̀ bẹ́ẹ̀. Ẹran dẹ̀ ń sunlẹ̀, wàá fi ẹran síbẹ̀ overnight. Ẹ̀yin náà ewu nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ ṣàwọn máa lògùn lògùn lògùn, kì í ṣe gbogbo ẹ̀ náà lògùn. When your environment is very okay, you use less of drug. You call doctor. Ìgbà mẹ́rin ní pé doctor gan pàápàá. Ẹ bá ti ṣe normal thing tó wáyé kẹ́ ẹ ṣe, ẹ mọ́ ṣe sùn. Ẹ wá òní kan wá sùn lẹ́lẹ̀ lásán. Ẹ báyìí ní ẹ okay, they are happy. Ìyá wọn ti lọ jẹun ta. So àwọn ọmọ tẹ̀ wá mẹ́ pé wọ́n á breastfeed. Weighing scale is very important ká ní farm kan pé àgbo oúnjẹ wa ṣe pẹ̀lú àtẹ̀fẹ́ wé àwọn ẹran wa. So weighing scale, that's the weighing balance. Iran tí mo ti já wo àwọn eléyìí ní ọ̀dọ̀ wa. So ẹ wo bí táwọn ẹran yẹn ń sùn, ẹ tún rí ẹ rí kó wà òkè báyìí. Ẹ kó wà òkè, gbogbo inú wọn dùn. They are away from the soil. Wọn ò fara kan lẹ́lẹ̀ rárá tọ́ the pallet. Ẹ wò ó yá, next one. Ẹ̀rí bí táwọn sùn, ẹ̀rí tó ṣe ká ṣe ní ilé ẹran ìpẹ̀tẹ́sì wọn á gùn lọ. Ẹ̀rí nǹkan panko wọn á dùn. Ṣé ní ẹ tapolé wọn àbẹ̀wò ẹ̀yìn ẹ̀ wọ apá ẹ̀yìn, wọ́n ti rí pé ibi tátẹ́gùn ti ń fẹ́ wá nìyẹn, wọ́n fi tarpaulin sí tó atẹ́gùn òjò. Tẹ́ bá fẹ́ kọ́ ilé ẹran, ẹ wò direction of ẹni jẹ́ kí lẹ́ǹtẹ̀ kó fèsì ẹni jẹ́ kó fèsì tó yọ. If not, tóun yẹn bá yọ tó bá pọ̀, kó máa ń rọ́ sí, especially àwọn poultry, wọ́n á hide ara wọn, wọ́n á lọ stampede. Ibi tó yẹ pé short area, ẹ wo bí ọ̀dọ̀ wa ṣe gùn nísìnyí, ẹ wo yàrá ẹ̀ bó ṣe gùn. Ẹ gbọ́dọ̀ jẹ́ area bí kò fèsì inú òrùn, because wọ́n á sá fún àwọn ẹran náà máa ń sá fún òrùn, àwọn especially àwọn adìyẹ. So àwọn tó jẹ́ bread òní ò fèsì òrùn. Ẹ tó wá wo direction bí tí òjò bá ti máa ń ti ń fẹ́ wájú, ẹ yà fi tarpaulin ẹ fi síbẹ̀ yẹn. Ẹ kà sókè òbẹ̀ tó wá rí pé òjò fẹ́ rọ̀, ẹ lọ sùn lálẹ́, ẹ dà. Àwa náà tó bá fẹ́ sùn lálẹ́, á ti window. Báwọn náà ṣe pé bá expose wọn ṣe bí èèyàn náà làwọn náà. Ẹ wo ilé ẹran yẹn bọ́n ṣe kọ́ island mo fi hàn yín. Next one. So ẹ wo ilé ẹran, so those are the two inú. Yes. Ẹ wo ẹ bí wọ́n ṣe tó ti ń jẹun, shed wọn ló wà lẹ́yìn. So àwọn areas tó ti ń jẹun ó wà lọ́tọ̀. See them, they are looking okay. Yes, thank you very much. The environment is so neat. Bí èèyàn ṣe máa ń sin ẹran. Don't let me speak English. Jẹ́ kí àwọn pictures tó ṣe wà kó ṣe pàtàkì. Let me show the farm. Yes. No, ẹ bá mi gbé sókè padà. Disposing factors pé àwọn kan ló lè cause àwọn disease oríṣiríṣi tó máa ń dispose sí disease. Floor plan yẹn ó wà very very important. Tá a bá fẹ́ kọ́lé ẹran, a gbọ́dọ̀ jẹ́ kó wà sloping a little bit. Kó wà sloping. Kó má smooth. Irú bí nìkún àlè kẹran síbi báyìí nísìnyí. A máa yọ̀ ṣubú, especially tó bá tẹ̀ fẹ́ mate ara wọn, ẹ kó akọ àti abo papọ̀. Wọ́n fẹ́ mate ní lórí tiles, ayọ̀ ṣubú. Tó bá ti lọ ní injury níbi ẹsẹ̀, ó parí, kò ní tó ti ń ṣe kíní, kò ní lè gun àpò tá a fẹ́ kó gùn. So gbọ́dọ̀ rough ilé wọn, a gbọ́dọ̀ ká wọ ilé wọn, wíwọ́ ni ilé wọn. Tábà tó wá, tábà sọ pé awọ kó tó wà sloppy so that tómi bá dà sílẹ̀, wọ́n tọ̀ sílẹ̀, a máa ṣàn lọ síta. Ọ̀tẹ̀ bá fọ ilé ẹran yẹn náà, ó máa fọ lọ sínú gọ́tà. Illumination is very important. Iná níbi ilé ẹran, a tàná síbẹ̀ fún wọn. Gbàmí tó pé environment adutójú oṣù sí gbogbo ẹ̀ mọ́ra wọn, bóyá wọn wà nínú ilé ní kí ṣe ní òkùnkùn náà wà, because oúnjẹ gbóúnjẹ síbẹ̀ síbẹ̀ àwọn arìnà láti jẹun. Ìṣe gbogbo ẹ̀ kàn ti pa tó pé ẹlòmíà kẹran sínú ilé tó kàn completed building àti rí iná rí ẹran gan, tẹ bá ń lọ́jú gan, ẹ̀ rí ẹran gan nínú kíní, they will not be able to do very well. Iná ó ṣe pàtàkì káwọn náà rí iná, let them enjoy themselves. Vaccination program is very important. Sheep and goat, at least ẹran bá bímọ, vaccination ó wà very important, especially PPR vaccine. PPR, PPR, peste des petits ruminants, ó ṣe pàtàkì. Vaccine yẹn a máa ń bẹ̀rẹ̀ láti 4 months. Tẹ́lẹ̀ bá ti pé oṣù 3 sí oṣù 4, á fún ní vaccination. Ó ṣe pàtàkì. Wọ́n ń ta kíní vaccine yẹn ní Mọ́kọ́lá, Mọ́kọ́lá vet, Mọ́kọ́lá vet. Bẹ̀tẹ̀ ẹyọ kan, one dose is for 100 animals. Ah, ẹ ṣe, ẹ bá pàtẹ́wọ́ fún ìjọba. Bẹ́ẹ̀ni, ọ̀fẹ́ pẹ̀lú action àwọn prince wa ni, torí wọ́n ń ta ní o. Wọ́n fún wọn lọ́fẹ̀ẹ́ fún association torí bàbá ní influence.
Seriously, tó bá pe mínísítà ní sùpá pàpà, yóò dá wọn náà. So vaccination ó ṣe, especially PPR vaccine, ó ṣe pàtàkì ó ká fáwọn ẹran wa o. If náà bá ti rí wọn báyìí, wọ́n máa yọkún mú, òtútù àmú wọn gbẹgbó oúnjẹ sílẹ̀, wọn ò ní jẹ́, wọn ò ní jẹ́ akànwú báyìí ní máa wo oúnjẹ ẹran tó máa yọkún mú ní balabala. So vaccination, tó bá tó ẹran bá ti pé oṣù 3 sóṣù 4, a máa fún ní vaccine yẹn. So then on yearly basis, a máa repeat it. Tó tẹ̀ tó kíní gan, á ti tẹ̀ran gan pàápàá, bá ti ẹyọ kan, ó ti tán. So then nutrition, ó ṣe, wọ́n ti bá a sọ̀rọ̀ nípa ti oúnjẹ, ó ṣe pàtàkì fún ọ lóúnjẹ tó dáa náà. Inbreeding, wọ́n ti bá a sọ̀rọ̀ pé àwọn àbúrò kò gbọ́dọ̀ gun ẹ̀gbọ́n tó kára tá bá ti ra akọ níbí yìí, ká lọ ra abo ní ọ̀nà jíjìn. Ó ṣe pàtàkì. Farm equipment, àwọn predisposing factor disease ni o. Kì í ṣe pé àwọn nǹkan ẹ gbọ́dọ̀ ní nǹkan yín kó pé. Kì í ṣe pé mo tún lọ sí farm kan, mo lọ yá shovel, mo lọ yá kinní ní farm kinní kan lélẹ̀, mo lọ yá wheelbarrow ní kinní náà. Ó máa ń cause disease because ẹ̀ máa àìsàn tó ti ṣẹlẹ̀ lọ́hùn. Wheelbarrow wọn tó ti fi kó gbẹ́, tó ti fi kó kinní, ẹ̀yin náà tún gbé wá sínú oko yín, ẹ tún yí wá tí disease ó ṣe wá. Disease èèyàn lè fojú rí lásán. Ó ní pé, "Ah, this is a disease, this is microorganism." Àwọn kan náà ló máa ń kó, à ń pè wọ́n ní vectors, they are vehicles. Pé a kó wá sínú oko. Don't allow visitors to come to your farm. Má yẹ káwọn yẹn máa wọnú oko anyhow. So contamination by vermin and wild birds. Ẹ má yẹ kẹ́ yẹ máa fò wá. Ẹ lè gbóúnjẹ sílẹ̀ nísìn. Àwọn lékeléke ni, àwọn ẹyẹ níta ni ìwò. Wọ́n máa yọ jẹ. Àìmọye àìsàn tó ń lọ káàkiri, àìmọye oko tó ti lọ. Tó ti lọ, wọ́n tún wá fò wá síbi oúnjẹ. Ẹ̀rì wọ́n máa jẹ oúnjẹ tẹ́ ti gbé fáwọn adìẹ yín. Àwọn náà máa ṣàjẹ. Àwọn eku wọ́n wá síbẹ̀, wọ́n á ṣàjẹ. Àlẹ́ pé disease kan ní Lassa fever. It's a viral infection. Wọ́n affect ẹran náà. Kò sí oògùn tá a lè lò tó lè kí ẹ̀. Eku ni. Eku á jẹ́, á tún tọ̀ síbẹ̀, á yàgbẹ́ síbẹ̀. Wọn náà mo fi sọ fún àwọn farmers pé tẹ́ bá ti ní, especially poultry farmers àtàwọn other farmers náà, oúnjẹ tó bá ti jẹ tán, tó bá ti jẹ tó bá ṣẹ́kù ní alẹ́, ẹ kó wọn, ẹ kó oúnjẹ ẹ dojú oúnjẹ kí ní abọ́tà fi ẹ dojú ẹ bolẹ̀ lọ, ẹ turn upside down, upside down, upside down. Táwọn eku bá wá láti ta, tó bá ti dé tó bá ti, wọ́n kàn máa lọ ní tiwọn ni. Wọ́n á máa lọ. Bẹ̀ẹ̀ tẹ́ bá ti gbóúnjẹ tí wọ́n jẹ tán, àwọn náà tún wá wá síbẹ̀, they come and eat that particular food. Gbogbo itọ́ wọn, ìtọ̀, ìgbẹ́ wá wà ní oúnjẹ. So àwọn ẹran tó yẹ pé ẹ̀wọ̀n ilẹ̀ ti ṣú, inú òkùnkùn náà ti máa operate ní tiwọn, òkùnkùn. They are nocturnal animals. They see very well in the night, long distance, sharp. So wọ́n á jẹ oúnjẹ, wọ́n á tọ̀ sí, wọ́n á ṣe gbogbo ẹ̀. Nígbà bá di àárọ̀ sílẹ̀ mọ́, àwọn adìẹ tó oúnjẹ rè pàpàpà, àwọn ẹran rè oúnjẹ rè, wọ́n á lọ kó Lassa fever. Ẹ treat ẹran yẹn báyìí, treat ẹ, treat ẹ, ní ìwọ rárá. Kí ló dé tí ò gbọ́? Lassa fever, virus, oríṣiríṣi virus tó wọ́n ti kó síbẹ̀. Kò sí nǹkan tó fẹ́ ṣe fẹ́ kú o, tó bá ti dára èèyàn báyìí, ó ti cause disease. So drinking from the same contaminated kìíní kò dáa tó. Àwọn màálù tá ń lọ, wọn lọ mu omi ìdọ̀tí, odò tó kàn ń ṣàn, ẹ̀ mọ́bi tó ti ń ṣàn bọ̀. Àwọn màálù kan náà ti mú tẹ́lẹ̀ ní ọ̀nà jíjìn, wọ́n ti yàgbẹ́ sínú ẹ̀, ṣe gbogbo ẹ̀. Àìmọye disease pé wọ́n incubate. Àwọn tí odò bí èèyàn náà ni wọ́n ní ẹ̀gbin odò yìí pààyàn, kì í ṣe ayé jọ́ ni o. Bẹ́ẹ̀ ni o, ẹni àwọn kan ti yàgbẹ́ sí lọ́hùn, àwọn kan ti wẹ̀ sí, ó wá débi wọ́n kàn sí, ó sá ń bù mú tiẹ̀ ṣe gbogbo ẹ̀. Ibi táìsàn yẹn ṣe máa ń lọ káàkiri náà ni. Àìmọye disease tó ń ṣẹlẹ̀ ní olden days, but àdúpẹ́ náà tó pé vaccination wà tó pé kò ṣẹlẹ̀ mọ́ nísìn because of research náà ni. Sheep and goat, ibi tíṣẹ́ ti bẹ̀rẹ̀ gan-an nù. Kákan gé pépèpé. We have viral infection, bacterial infection, protozoal infection, parasitic kìíní, malnutrition. Grammar ní gbogbo yẹn. Mo ti sọ àwọn ẹ má bá mi gbé lọ. Yes, mange. Ó common pẹ̀lú àwọn sheep and goat. Ó common pẹ̀lú ajá. Gbogbo àwọn animals ló common pẹ̀lú. Èkúkú. Bó ṣe wà ní. Okay. Yeah. Okay. Very good. Mo like it. Okay, it's good. It's good. Need anybody. So èkúkú ni. Ó máa ń ràn yàn náà bẹ́ẹ̀ ṣe rí yẹn o. It's a zoonotic infection. Sarcoptic mange, oríṣiríṣi mange ló wà. Bó ṣe wà yìí, ẹ̀rí ara ẹ̀, ewúrẹ́ ni bó ṣe kan rẹ̀. Kò ní lè jẹun, wọ́n dẹ̀ máa ń suck blood ni. A ti mú gbẹ ẹja rẹ̀ ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn. In terms of mange, àwọn mange wà, ticks wà, gbogbo ẹ̀ wà lóríṣiríṣi. Ẹ̀yin náà wò. Ó dẹ̀ easy àti treat bó ṣe wà yẹn. Bẹ̀tẹ̀ bá treat ẹ̀, apẹ̀rẹ̀ yẹn.
Gbogbo á ti kó gbogbo skin yẹn pátápátá. Òun náà wá mú ara ẹ kàn máa fi ara oníṣá tí ẹni bá ti bá bẹ̀, òun náà tó fara họ́ báyìí, ó ti tán, ó kò nìyẹn. Ó ń ràn yẹn náà, ẹ kàn ní pé ẹni ẹ farmer náà ní gbogbo kìíní lára tó di kò lára ẹran tó eléyìí nísìn irú pọ́ ọ̀hún tí mo ṣó lẹ́ẹ̀kan yẹn, wọ́n ń tà mí. A kàn line it from the head to the tail. Then ó tún wá ní injection tá a tún wá fún, ivermectin injection. Pé àwọn doctor la lè fún. Ó ní route tẹ́ fi lè fún, kì í ṣe pé kí fún tó bá wọnú ẹran, kò ní ṣiṣẹ́ nínú ara ẹran. Under the skin ni wọ́n ti ra fi sí báyìí, a dẹ̀ máa repeat it after 2 weeks. In fact, ẹ kàn rí pé ara ẹran tó ti ń dán padà. Ah, tí gbogbo ẹ̀ òyìnbó ti ṣe research rẹ̀. Kò sí oògùn tí kò sí àìsàn tó òyìnbó ti ṣe research rẹ̀, kò sí ẹ tí wọ́n ti ṣe oògùn ẹ̀ jáde. There is no new new disease again. Tó bá ti ń dé báyìí, wọ́n ti ń ṣe research lé lórí, yóò dẹ̀ dọ́dọ̀ wa. Tó méjì nìyẹn, méjì náà ewé wúrẹ́, ara ẹ ti gbó tán. Tí bá bẹ̀rẹ̀ treatment lórí ẹ̀ nísìnyí, á tún dìde padà pápápá ni. If not, gbogbo ẹ̀ là á bó tán pátápátá, everything. At the end of the day, á kú dànù. Ẹran tó ń yàgbẹ́ ni ẹ bá wo bí ẹ̀ wọ́n tí mo ṣètò ní àwọn farms náà lọ. Ẹ ó kọ́ mọ́ ẹ bẹ́ẹ̀ kẹrin wá tètè máa jáde láàárọ̀ kùtùkùtù because of kíni ẹlẹ́tẹ̀. Wọ́n máa ṣe wọ̀rọ̀wọ̀rọ̀ báyìí lára ewé tó máa fi tí màálù tó bá gbé ẹlẹ́tẹ̀ jẹ, yóò mọ ìyàgbẹ́ tó fi kú ni. Bẹ́ẹ̀ ni a máa foam ìgbẹ́ yà kàn máa kò ní ṣe control, kò ní ṣe control. Àwọn ọmọ kéde àdè máa ń àwọn lectures tó máa ń ṣe káàkiri, àwọn Fúlàní náà mọ̀. Ah, ó dìgbà tó òrùn bá yọ ká tó da màálù wọn jáde. Ẹlẹ́tẹ̀ àrèwé ni ó wà lọ́wọ́ alẹ́, a máa rìn wọ̀rọ̀wọ̀rọ̀wọ̀rọ̀ wáyé ní gbogbo àwọn ewé káàkiri, ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn. Tó bá ti wá, tí òrùn bá ti wá yọ, táwọn náà bá ti rí òrùn, ẹlẹ́tẹ̀ á drop sílẹ̀ lẹ̀, wá wà lẹ́lẹ̀. Ẹ̀dẹ̀ tí màálù bá ti ń jẹ, táwọn ewúrẹ́ bá ti ń jẹ, kì í ṣe pé wọ́n á jẹ òkè ewé òkè náà, wọ́n á jẹ ewé òkè tó wọn ò ní kó rárá tán. So ẹ jẹ́ kó tó bí 9, 10 káwọn ẹran tó jáde. Then tó bá tún wá fẹ́ wọlé padà, ẹ jẹ́ kó tó wá ti pátápátá 6 o'clock wọ́n ti wọlé. Àwọn kìnìún àtúwá bọ́ ẹlẹ́tẹ̀, wọ́n á tún rìn láti lẹ́lẹ̀, wọ́n á tún bọ́ sára ewé padà. Ká kó tá bá fẹ́ treat ẹ̀ kó tó lè gbọ́, á máa ń take time. Tó bá ti jẹ ẹlẹ́tẹ̀, á máa yàgbẹ́ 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 ni. So ó ṣe pàtàkì. Next one, sir. That's foot rot. Ẹwẹ́sẹ̀, gbogbo ẹsẹ̀ ó ti jẹrà tán. Tá à ń pè ní foot rot tó tẹ̀ máa ń pọ̀ ọ̀sẹ̀, òun náà ní pé gbogbo ilẹ̀ tó ṣe pọ́ṣọpọ̀ṣọ. Àwọn èrè pé àwa náà, táwọn ọmọ bá ti ń ṣeré nínú pọ́ṣọpọ́ṣọ, jómijómi nínú àgbàrá, wọ́n máa tẹsẹ̀ bọ́ ṣe gbogbo ẹ̀ mọ́ra àwọn tó máa ń kọ̀ jómijómi. Tó àwọn náà, gbogbo ibi tí ilé wọn tó ń gbé pọ̀ṣọpọ̀ṣọ tẹ̀sán ń tẹ̀ mọ́lẹ̀, ká níbẹ̀ yẹn dry dúró ilé wọn ò ní ní foot rot àtọ̀. Kí lè wọ́n tó dry dáadáa, you will not have foot rot. Bẹ́ẹ̀ tí ilé wọn bá ti pẹ́ nu pọ̀tọ̀pọ̀tọ̀ náà, wọ́n ń yàgbẹ́ síbẹ̀ náà, ṣe gbogbo ẹ̀ tó ń tẹsẹ̀ bọ́, ẹ kàn wá rí pé ẹran tó ṣe a máa kábàá yìí, a máa fò sókè. Ẹ bá wo ibi ìsàlẹ̀ báyìí, ó ti jẹrà, á ti máa rùn, á máa rùn. Gbẹ̀túrú ilé bó ṣe wà nísìnyí, ó ní bá a ṣe máa ń treat ẹ̀, á fọ́. Mo tẹ̀ máa ń bèrè lọ́wọ́ àwọn farmers, wọ́n tàbá ti fi petrol àti iyọ̀, wọ́n á fi sínú omi, wọ́n wá mú brush tá a fi ń fọ ẹnu yẹn, wọ́n á fi bá fọ dáadáa, wọ́n á fọ gbogbo ẹ̀. Wọ́n lè fi wá bí procaine penicillin, wọ́n á fi sí ọ̀kan mustard spray tí mo fi hàn yín lẹ́ẹ̀kan, wọ́n á fi sí. The environment yẹn gbọ́dọ̀ gbẹ dáadáa náà, á fi cure. Then á wà fún ní antibiotics náà, ó ṣe pàtàkì. Antibiotic penstrep ní gbogbo ẹ̀ á máa fún, ó ṣe pàtàkì. But the only thing, prevention ni pé ẹ má jẹ́ kí ilé wọn kó máa ṣe pọ́ṣọpọ́ṣọ. No, ẹ jẹ́ kó máa dry ní gbogbo ìgbà. Ẹ wọ́ ilé wọn, ẹ má jẹ́ kí kó yẹlẹ̀ lẹ̀ lásán. Next one. Foot rot náà ni. Yes sir. Head injury, àwọn akọ méjì, wàhálà wàhálà pọ̀ fún wọn. Ọ̀ tó bá ríra wọn báyìí, they be knocking themselves, wọ́n fọ́ra wọn ní gap ni. Ẹ̀ṣọ́ ìjọba tẹ̀tẹ̀ láwọn abo wọn náà ní abo nínú bí tẹ́ bá níbi abo márùn, akọ kan ti tó fún wọn, akọ kan ti tó. Tó bá pé méjì, àwọn ẹran ò ní lóyún o. Tí kan bá ti fẹ́ gùn báyìí, ìkejì á bọ́ sẹ́yìn, á kíkẹ́ dànù. Kí ló fẹ́ gùn? Èmi náà fẹ́ gùn náà. Á kíkẹ́ dànù ní. Ẹ máa observe ẹ̀yin tẹ́ bá lákọ méjì táwọn abo wà, tí kan àwọn bí akọ méjì ní mọ̀ ní abo káàkiri. Mo ti ní environment lọ́dọ̀ mi, akọ márùn wọ́n sì ń lé abo kan, ó náà sáré káàkiri, wọ́n ṣàfẹ́ gùn. Tí kan bá ti múra àti gùn báyìí, wọ́n tún kíkẹ́ dànù. Wọ́n wá máa kíkẹ́ tí Kí ni heat yẹn á ta fi lọ? Ẹ kàn ní pé ẹran yẹn ò lóyún náà. Ẹ wàá máa complain fún doctor àgbẹ̀, kí ló dé, ẹran tí mo ní ẹran ò lóyún? Àwọn akọ náà ni wọn ò jẹ́ kó lóyún. Báyìí pàkọ kan ló wà ń bẹ̀ ni fún bí ẹran bíi márùn, ó ti tó, ó ti tó. Akọ ni ó mọ̀ ọ́ gùn easily ni ó fi gùn ta fi lóyún. So ẹ wọ injury ẹ, sorry, ẹ sì sílẹ̀ ni. Tí ẹran bá ti ní injury báyìí, ẹ tètè wá kí ni oxygen spray yẹn, spray ọ̀kẹ́ ní methylated spirit, ọ̀kẹ́ ní iodine, ẹ tètè fi sí because of injury, kí kòkòrò má lọ wọ ọbẹ̀, kí kòkòrò má lọ wọ. Ẹ rí pé ibi orí ẹ̀ yẹn, ibi tó ti ń jà ní o tó fi ní injury. So kẹ́ tètè fi methylated spirit, iodine or oxygen spray, kẹ́ tètè fi sí kí bẹ́ẹ̀ gbẹ pápápá. Yes, sir. Screw worm, ẹ o tẹ̀ máa ń kọ́mọ̀ ní ara ajá. Àwọn kan tó máa ń jáde bí worm tó máa ń jáde lára wọn yẹn, tá so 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 káàkiri, ó máa wà lára ẹran náà. Then ẹ rí pé wọ́n máa ń fẹ́ kí nǹkan jáde náà. Àwọn ewúrẹ́ ní worms ní tí wọ́n bá ní injury tó ń pọ̀ sẹ́ni pé tí injury bá wà ní ara tí blow fly, àmọ́ kò ní blow fly, ó red báyìí, tó bá ti bá ní ibi ojú egbò yẹn, á yí ẹyin síbẹ̀. Inú ara ẹran yẹn yóò ti wá láti wá hatch, àwa á form worm jáde, á tún wá máa mẹ́, á tún lọ di eṣinṣin padà. Ẹ̀wẹ̀ tí kìíní máa ń fẹ́ jáde náà, ẹran tó bá ń fẹ́ báyìí, kìíní á máa tó mú lé kìíní báyìí, imú yẹn, inú kìíní aràn yẹn tó wà ń bí imú yẹn, á fẹ́ jáde báyìí, òun á di fly àti òní ò di eṣinṣin. So ohun tí ẹran wa wá ti ní injury, ẹ tètè treat ẹ, ẹ má yẹ kí eṣinṣin kó máa bà lé wọn káàkiri. Yes, sir. Ẹ wo abscess ẹran tó ní tí mo tó ń shoot ni, ó ní ọyún nínú, injury ti wà ń bẹ̀, all those things like that. So tẹ bá pè wá, a máa ta máa ṣe bó ṣe wà yẹn nísìnyí. Màá kọ́kọ́ fọwọ́ kàn ná ibi tó wú tó ra wú bí ọrùn ẹ̀yẹn, kí ló fà á tó fi lè kú ṣe gbẹ̀ mọ́ra wọn. Màá lo syringe, màá ti bọ́nú ẹ̀, màá wá fà jáde, màá wo nǹkan tó wà nú ẹ̀. Tó bá fà jáde, ó lè pé ọyún ló wà nú ẹ̀. Màá ti kọ́kọ́ palpate ẹ̀ ná kí n wo nǹkan tó wà nú ẹ̀. Tó bá pé bí ọyún ló wà nú ẹ̀, màá sì place ẹ̀ lórí antibiotics náà tí kìíní ẹ̀ wá lè tú fún rẹ̀ kó jáde ọ̀pẹ mọ́ bẹ́ẹ̀. Ọ̀ tó bá sì pé there is opportunity fún mi, mo lè là kí kíní ẹ̀ fi jáde, kí ọyún yẹn kó fi jáde síta. So it's an abscess, ọyún ló wà nú ẹ̀. That's lára goat. Ẹ wo ẹran tó ní, ẹ wo ojú ẹ bó ṣe. Ẹ fún mi last, next one, next one, next one. Kí ni difference wà láàárín àwọn méjèèjì? Ẹ rí i pé mo kọ normal. Ẹ rí i pé the hospital náà, in the hospital they will check the mucous membrane of your eye. Wá wò pé bóyá ṣé ẹni tó bá ní malaria, ṣé wà anemic àbí ò wà anemic. Ojú ẹ tó bá ti wo bí mucous membrane yẹn, ẹni tó bá ti wà pinkish, ẹni doctor àmọ́ tó yẹ kó ṣe. Ẹ wo kejì, ẹ bó ṣe funfun, anemia. Normally kò yẹ kí mucous membrane kò rí báyẹn. Àwọn ọgbà ẹran yóò jẹun, wọ́n á fi mọ nǹkan tó wá ṣe, wọ́n á take àwọn samples lóríṣiríṣi as a result of infection. Wọ́n á dẹ̀ fún ní oògùn ẹ̀jẹ̀ náà, multivitamin, iron multivitamin injection, so láti jẹ́ kó recover. If not, ó ń lọ ní ẹ bó ṣe wà yẹn, kò sẹ́jẹ̀ kankan lára ẹ̀. Ẹ wò gan, ẹ wo ojú. So next one. Eléyìí náà bọ́ tún jọ mọ́ ìka waste time lórí ẹ̀ lẹ́. Dystocia, ẹran tó fẹ́ bímọ tọ́mọ hammond ibi kan náà láti mo ti shoot kí ni picture yìí. Ó fẹ́ bí. Normally tẹ́ran bá ti ń bọ̀, ó gbọ́dọ̀ máa mú orí báyìí, orí ni. Even èèyàn gan, in human being, you have to come with your head and the forehand. Yes sir, ọ̀gá mi ló dé yìí.
Ẹ̀yin àgbẹ̀ wa, ẹ jọ̀ọ́, bó ti wù kó ṣe rí, tọ́lọ́run bá ti lọ́wọ́ nù kan, ó ní bó ṣe máa ń jẹ́. Ṣe rí dókítà tó dé yìí, àwọn ni olùdarí Real People Concept. Àwọn ni wọ́n mọ̀ nípa èkìní tá a sọ lẹ́ẹ̀kan yẹn, artificial insemination àti ìtọ́jú ẹran àti màálù, bẹ́ẹ̀ ṣe lè sìn tẹ máa rí àtọ̀ màálù ẹlẹ́ran àti àtọ̀ màálù onímílíkì tó yé ibẹ̀. Ó ń bẹ lọ́wọ́ wọn o pẹ̀lú owó péréte. Àjọṣepọ̀ dà wà láàrin ẹgbẹ́ wa àti tiwọn. Ọmọ mi ni, ṣùgbọ́n bàbá mi ni, ó dẹ̀ ń tọ́jú mi gan. Ẹ bá mi pàtẹ́wọ́ fún. Àwọn ni Dr. Túnmiṣe.
Ẹ bá ń gbọ́ tún mi ṣe Ọlágbájú, àwọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Inú mi dùn pé ó gbọ́ pé mo wà bí, ó dẹ̀ wọlé. Torí tó wá jẹ́ lómi, á ní ọ̀kúnkún pé òun lọ tóun nìyẹn. Ọlọ́run á máa pọ́n yín lé sà. Ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ tá à ń sọ lọ. Aha, now very good. Now ṣe é rí pé wọ́n tún register àwọn tó ń kọ́ àwa, wọ́n tún mú ọmọ wa kó wá kẹ́kọ̀ọ́. Ẹ pàtẹ́wọ́ fúnra yín o, ó lágbára. Now ṣe é rí, a ti ní ọ̀rọ̀ àsọtì pẹ̀lú iléeṣẹ́ wọn. Àwọn náà wá fún mi ní gbèdéke wípé, "Bàbá, ìgbà wo lẹ̀ ń bọ̀?" Kí dẹ̀ lọ̀rọ̀ tá a jọ ní tẹ́lẹ̀ náà ni pé bá a ṣe máa wá kó àwọn ewúrẹ́ tó kẹnu, ewúrẹ́ gidi, àti ti làwùsá brown yẹn ni o, àti ti local wa ń bí ni o, kì í ṣe mẹ́lúkẹ́ o, tí ò lè gbọ́mọ o, tó lè gbọ́mọ tó gbagbá. So wọ́n ti ní ká bá ti ready, ká pe àwọn. Kì í ṣe nǹkan kékeré o. Ẹ bá mi tún pàtẹ́wọ́ fún wọn. Ọlọ́run á pọ́n yín lé sà. Ẹ ṣé gan, ẹ ṣé ọ̀gá, ẹ ṣé o.
Ọ̀gá mi ló dé yẹn. Yes sir. Ẹ ṣé gan ni mo ṣe ń sọ dystocia, òun là ń pè ní bọ́tújọ ní ok, ẹ bá mi dá padà ń wá ẹ bọ́tújọ. Yes, it's just inflammation of the respiratory system, upper respiratory infection, pé kí kó máa sín, kí gbogbo ẹ̀ ṣá ṣe gbogbo ẹ̀, ẹ rí i pé ọrùn ẹ̀ á wú díẹ̀. Ìjọsìn bí èèyàn náà tó ní problem tó ń sín, tó ń ṣe gbogbo ojú ẹ̀ á wú pé ah, kí ló ń ṣe báyìí? Ó ṣà ń sín ṣáà ṣe gbogbo ẹ̀. Òun ni pé tó kò kí ṣe ẹ rí i pé kò ṣó kí ni sign lọ títí mi fẹ́ kẹ́ fi bọ́dà á máa yọ kún mú ṣe gbogbo ẹ̀. Ẹ Mẹ́ka waste time lé lórí ètò ṣe kókókókó. Ẹ̀hẹ́rú dystocia yìí, ó ṣe pàtàkì. Ẹran tó fẹ́ bímọ tó pé ọmọ àmọ́ olófin dá pé ká má jìnnà sáwọn ẹran wa. Be very closer to your animals, especially during the pregnancy period. Time tẹ ẹ serve ẹ, irú ẹran nísìnyí báyìí nísìnyí, oṣù 5 náà fi ń bímọ, oṣù 5, 5 months. Ó yẹ kẹ́ ẹ calculate ẹ pé ọjọ́ tí mo serve ẹ ní ọjọ́ tó gùn ní, ó dẹ̀ máa bímọ in the next 5 months. Kẹ́ wàá má jìnnà síbẹ̀. If not, tó bá gbé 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 báyìí, ẹ pé ọmọ yẹn ti há máa ń. If not, at the end of the day, á lọ. Àwọn tó jẹ́ èèyàn gan, wọ́n máa ń lọ sí hospital. Wọ́n ti ń tó ta oṣù 9 ti ń pé àlọ́ máa lọ sí hospital ṣe ń gbẹ ọ̀dọ̀. Irú situation báyìí ní ìsìn tọ́mọ tí há máa ń di yẹn, á wà á lo gloves ọ̀ka lo nylon, á padà sínú ẹ̀ bó ṣe wọ̀ yẹn. In case wáyé pé doctor bá sí around, mo fi ń sọ eléyìí fún yín. Á fi gloves sọ́wọ́ àbí nylon tó mọ́, á ti ẹran yẹn pa, torí orí ló yẹ kó máa mú bọ̀. Bẹ́ẹ̀ ẹran tó ń bọ̀ báyìí, kó wá mú ẹsẹ̀ tẹ́ pé ẹsẹ̀ kan ló yọ síta, ṣẹ́ni pé ó parí ìwòjú kó aha máa ń mú ni, á gbin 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 gbin, ìyá lè bá lọ. Ẹ̀ta wá fẹ́ help situation bó ṣe máa yẹn, gloves yẹn láti sọ́wọ́, á wà á tì padà. Tá bá ti tì padà yẹn, ó ti ní gloves tá a máa ń lò tó kó gùn, ó débi ọwọ́ ìgúnwọ́ bá ẹ ṣe ìgúnwọ́, á tì padà. Tá bá ti wá tì padà, bóyá ẹsẹ̀ nìkan ló mú jáde bọ̀ ni, á tì padà. Màá wá fi ọwọ́ yẹn bọ̀ nínú òun náà ní tabara àwọn dókítà sẹ̀ kí n rí èékánná wa kó gùn, a ti máa ń gé èékánná wa. Màá wá ra, màá fòdì ọwọ́ mi báyìí tí màá fi tọwọ́ yẹn bọ̀ ń dì. Ọwọ́ yẹn á lọ bá bí orí ẹ̀, orí ẹ̀ ni màá mú orí ẹ̀, orí ẹ̀ máa máa fà bọ́ díẹ̀ díẹ̀, máa máa fà díẹ̀ díẹ̀, máa máa fà díẹ̀ díẹ̀, tá fi jáde síta, tá fi jáde síta. Tó bá ti jáde síta, màá tá ìkíni placenta yẹn, màá tá ẹ̀ lọ́nà méjì kí n tó gé láàrin gbé jáde, a máa bí yóò pa ẹran yẹn. So ó ṣe pàtàkì fáwọn yẹn ká tètè pé dókítà tí ẹni tí bá ti ṣẹlẹ̀ báyìí. Tó bá ti gbin gbin overnight, ẹ pé kí ni a kú agbábẹ̀ lọ. Ọmọ ò ní survive, ìyá náà ò ní survive. Òun là ń pè ní dystocia. So ó ṣe pàtàkì, you have to be very very careful. So next one, sir. Ẹ má gbà time lọ títí. Orchitis, ẹpọ̀n wú, òun là ń pè ní orchitis, ẹpọ̀n tó wú. Ó máa ń ṣẹlẹ̀ as a result of infection. Ẹ pé táwọn náà, àwọn ẹran wa sùn sílẹ̀ ẹlẹ̀, ilẹ̀ ẹlẹ̀ tó sùn sí yẹn, tí environment ò bá ti mọ́, ibẹ̀ ni kòkòrò ó gbà wọlé. Àwọn ọ̀nà náà ẹ̀ sọ pé àwa náà ká máa change underwear wa, ó ṣe pàtàkì. Àwọn short ní kàtà ń wọ̀, ẹ jẹ́ ká máa change ẹ̀. Àìwọ pant mọ́ nísìnyí, ẹ má wọ pant mọ́ o. Obìnrin ló ní pant o, ṣe ti gbọ́ sà? Testis wa kò gbọdọ̀ touch body wa.
Ó máa ń kọ̀ sí infertility ni. Ẹ máa níkà ní kẹjẹ ká máa wọ̀, ẹjọ́ ó ṣe pàtàkì. À ń boxer. Because Ọlọ́run ti ṣe tó pé kíní yìí ó máa ń swing ni. Swing ni. Máa fọ́ kan gan, ó máa tutù. Nǹkan tí ò ju 17 degree centigrade lọ. Ṣẹgbọ́n sà, 17 degree centigrade òun ló gbọ́dọ̀ wà. Body wa dẹ̀ wà ní 39 degree centigrade. So body àwọ̀ mi tó bá ti wá wọ̀, tó náà bá ti lọ 37 degree lọ sí, kò lè dánmọ́, kò lè dánmọ́. Tó bá ti fún, ó lọ fún mọ́ body báyìí. All those things like that. Èèyàn ń ṣe ra èèyàn ni. Òun náà sọ pé àwọn driver, ó máa ń ṣẹlẹ̀ sáwọn driver tó máa ń lọ long distance láti bí lọ sí Sokoto, ṣe gbẹ̀ mọ́ra wọn. Wọ́n á jókòó, tó bá ti jókòó, wọ́n á jókòó lé ẹ̀pọ̀n yẹn mọ́lẹ̀. Itan á jókòó lé mọ́lẹ̀, á wá gbóná. Tó bá dé ibi tó travel lọ lọ́wọ́, lọ sọ́dọ̀ ìyàwó ẹ̀, kò lè dánmọ̀. Ó ti pa gbogbo àwọn sẹ́ẹ̀ yẹn, ó ti pa sẹ́ẹ̀ yẹn. Ọlọ́run fi ṣe é pé àwọn ẹran a máa dáńgù báyìí, ẹ̀pọ̀n àgbọ̀n mi kò lè já. Ẹ wo tẹlẹ́dẹ̀ náà, a máa wà ń ta ni, a máa ṣe báyìí. Tẹ́ bá tẹ ẹ wá tajà ní kẹ́ lọ fọkàn, ẹ fọkàn ẹ̀pọ̀n ajá báyìí, ó tutù. Ẹ rò pé wọ́n ti gbé kúrò ní freezer ni, ó tutù. 17 degree centigrade, ó tutù. Kí ni ta fi máa ayò, kí ni ta fi máa ń gbé náà? Kí lorúkọ ẹ̀ náà? From Ikenne to Ìbàdàn, inú bọ́ọ̀sì tá a máa ń gbé sí, ìrántí orúkọ Adélé òsínmi tàbí mú fẹ́ ṣe ní orúkọ yẹn. So ó ṣe pàtàkì. Ẹwẹ́ pẹ̀ bó ṣe wú is as a result of infection. Tàbá dẹ̀ fẹ́ ṣe antibiotics náà láàfin, tàbá ti fún ní penicillin ní for 5 days, gentamicin for 5 days pẹ̀lú dexamethasone, á subside. Tẹ́ bá ti pè wá, a máa ṣe immediately, because àlẹ́ àgbẹ̀jẹ̀ kẹ́ mọ́ ọgbọ́n abẹ́rẹ́ abẹ́rẹ́ ló lè rùn, kò sí oògùn tẹ́lẹ̀ lò tó lè rùn because of their, especially ruminants, because their rumen will destroy drugs. So infection, because it's a soft tissue infection. Next one, sir. Ẹ wo goiter. Ẹ jẹ́ kí oúnjẹ tá a bá fẹ́ máa fáwọn ẹran wa, àtúrò àwọn èèyàn náà máa ní gẹ̀gẹ̀ lọ́rùn. It's a result of lack of iodine. Iodine, ká máa tí iyọ̀, nǹkan tá a bá ti ń jẹ, ẹ jẹ́ kó máa níyọ̀ díẹ̀ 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 díẹ̀. Kì í ṣe pé a máa jẹ iyọ̀ rárá tọ̀. Ẹ rí i pé inú oúnjẹ àwọn ẹran náà tó máa ń pèpè, àwọn á fi salt sí, at least small percentage of salt, kò ní jẹ́ kí goiter yẹn kó expand. Nígbà tí ò rí iyọ̀, iodine tó wà nínú iyọ̀, nígbà tí ò rí, òun náà ní kíní thyroid gland yẹn tó fi ṣe tó yẹ ká máa fi iyọ̀ sí. Salt lick, ẹ ṣe salt lick, ó ṣe pàtàkì ká máa gbé sílé ẹran wa, á dẹ̀ gbé sórí pèpè. Ẹ má yẹ ká gbé síta o, torí tójò bá ti pa, when rain fall náà a máa yọ. Ẹ ṣe bàbá, a máa torí iyọ̀ ní salt lick. Tójò bá ti ń pa, a máa yọ, a máa gbé sínú inú ilé tán sùn. Ó dùn gan táwọn náà bá ti ń la báyìí. Ah, contains a lot of multivitamins and minerals. Ó máa ń dùn, wọ́n á la, then ó máa ń jẹ́ kó ń jẹ tán jẹ kó digest dáadáa. In fact, your animals will look more beautiful. Gbogbo àwọn nutrients kan lack in the food, because the food they are eating does not contain all the nutrients. But when you give them salt lick, it contains the and the multivitamins. Next one, sir. Next one. Worms. Mo ní oṣù méjì méjì, ẹ bó ṣe ń yà. Ẹran aràn ló ń jáde ń jẹ aràn. Every 2 to 3 months ká máa deworm àwọn ẹran wa. Wọ́n á yin wọ́ every 2 to 3 months. Ṣé mebendazole la fẹ́ lò ní o? Àwọn chalk yẹn, àwọn ní chalk. Mebendazole, pyrantel pamoate, pabendazole, oríṣiríṣi ni. So ó dáa ká máa deworm. Wọ́n ń tà níbi àwọn ní chalk yẹn. Every 2 to 3 months ká lọ, ẹ jẹ́ ká dà sínú oúnjẹ, ká wá oúnjẹ adìyẹ, grass mash, grass mash, ká kàn lọ wọ́n dewormer yẹn, oní chalk yẹn, ká dà sínú oúnjẹ wọn. Wọ́n ti kọ́ yé àwọn bí bá ṣe máa lò ó ti wà ńbẹ̀. Ó ti yẹn ní kò sẹ́ni tí ò lè lò, so kò dẹ̀ ní any side effect bẹ́ẹ̀. Ká má lo overdose. Wọ́n ń tà mẹ́ every 2 months. Àwọn ẹran wọn ò ní ní worms, àrùn. Ẹ̀wọ̀n fungal infection ibi orí ọmú yẹn ni ó tún máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà. Kí ni fungal infection ló ṣẹlẹ̀ ńbẹ̀? Tá bá ti ní bí iodine, tá bá ti fa iodine, tá bá ti ra ibi orí ọyàn yẹn, ibi gbogbo surrounding yẹn, kí ni a drop off. But ó dá ká tó wá fún ní antibiotics náà. Tá bá rí penstrep, gentamicin, ó bò tán ni kò síná. Àwọn ẹran ọmọ ò lè mú bó ṣe wà yẹn. Àwọn ọmọ ẹran tó bá ti gbẹnu sí, àwọn tó máa wò báyìí, kí lè má máa sá fún níbi orí ọyàn yẹn tẹ á máa kàn yá yẹn náà. Ó náà ni àwọn tábàwọ̀ servants Agbádànù ní a máa kàn because gbogbo àwọn kìnìún ti sọmọ níbi iyọ̀ yẹn tó ń kò ní wà convenient. Ó dó sí bí bàbá wa ṣe, dókítà wa ṣe sọ lẹ́ẹ̀kan pé ẹ̀rọ wọn wà tó pé wọn ò ní fún àwọn ọmọ lọ́mú. Ó ní reason tí ò fi fún lọ́mú. Ẹ find out, ẹ find out. So irú eléyìí nísìn, a kàn máa wá iodine. Iodine ló tẹ̀ máa ń ṣiṣẹ́ fún jù, iodine gidi. Ok, fún antibiotics ni penstrep, gentamicin and so on like that. Ẹ ẹ tó wá pé iodine lásán ni, ẹ kàn fi sí, ẹ fi iodine, ẹ fi cotton wool kẹ fi sínú iodine, kẹ fi ra gbogbo sọ̀rọ̀ yẹn, kí ni a drop, a pa kí ni kòkòrò yẹn, a pa. Àwọn ẹlòmíì tẹ tó máa ń báyìí pé bí ọsàn wẹ́wẹ́, ọsàn wẹ́wẹ́ tẹ bá fún sí i, a pa, a pa, a pa. So ẹ next one. Ẹwẹ ẹran tí díẹ̀ yọ ẹ pé bí èèyàn náà ni gbogbo àwọn disease tó ń ṣẹlẹ̀ ní farm fi hàn yín yẹn tó pé tẹ̀lé bá pàdé. Kí ló dẹ̀ máa ń kọ̀ ọ̀sẹ̀? Ó ní pé when they eat a lot of concentrate tó ti pọ̀ jù, ọ̀rá, wọ́n ṣe concentrate ṣe àwọn fún wọn ṣá, ẹ kàn waste owó dànù, concentrate. And they need more of grasses. Cattle, sheep and goat, large animals, 80% of their food are grasses. Ó lè fi láwọn ọmọ Fúlàní, wọn máa dà wọn káàkiri. Kí ló ń jẹ́ concentrate? Kí ló ń jẹ́ kíní? And they are looking very fine. Oríṣiríṣi grasses ló ń jẹ, grasses and legumes. Gbọ̀nlù yẹn á ṣe dáadáa ju ètò ẹ̀kan tó sínú ilé lọ, á ṣe dáadáa. Grasses náà need, ẹ lọ cut ẹ̀ wá fún wọn, you chop it. Báyìí tí wàá tẹ bá ti kó àwọn grasses yẹn wá, ẹ kàn mọ́ kó àwọn grasses kẹ̀kàn kó sílẹ̀ lẹ̀. It's not advisable, it's not advisable kẹ́ ẹ tó so gan táwọn kan so máa ra kíní tó máa fà á, tó bá ti fà á, tí kíní bá ti slack, gbogbo àdá sílẹ̀, tó bá ti post ẹ̀wọ̀n ní jẹ́ mọ́. You make sure you chop it. Ẹ kàn mú àdá, ẹ gé àwọn grasses yẹn sí wẹ́wẹ́ wẹ́wẹ́ wẹ́wẹ́, ẹ kàn bá àwọn dá sínú kíní wọn tí wọn tán fi ń jẹun, wọ́n á jẹ gbogbo ẹ̀ tán lẹ́ẹ̀kan náà, everything. Tẹ̀gẹ́ sí kékèké, ẹ má jẹ́ gígùn yẹn lẹ́ẹ̀kan máa dà wá fún wọn. You just waste it. Wọ́n tó bá ti fà báyìí, tó ti dúró ẹ̀, wọ́n fà á, tó bá ti bọ́ sílẹ̀ lẹ́ báyìí, tó bá ti gbóòórùn ìgbẹ́ wọn báyìí, kò ní jẹ́. Òǹdè àwọn tó bá ti dá oko, tẹ bá mú ìgbẹ́ màálù, ìgbẹ́ ẹran, tẹ fi wé, ẹ fi wet gbogbo àwọn àgbàdo yẹn, they will not go to that àgbàdo, kò ní jẹ́. Wọ́n kàn fi mú un báyìí, wọ́n á tún kò mẹ́, wọ́n á kúrò mẹ́. So nǹkan tó fà á nìyẹn, too much of concentrate. So irú situation bó ṣe wà báyìí, ọ̀rá ló pọ̀ jù ní ara ẹran yẹn, ẹ máa ní láti reduce concentrate ten fún. Bí ìyẹn ṣe wà yẹn, bó ṣe wà yẹn nísìnyí, wọ́n á push ẹ̀ padà. Ìdí ni ara àfún ló yọ síta yẹn. Tó bá ti pọ̀ jù, a máa ń gbé ni, you cut it, but ó dangerous, wọ́n máa bleed. They will push it back. Our suture ibi tí a reduce space tó fi ń gbà kọjá yẹn, bó ṣe ń torí bó tó bá ti ń gbé kó fẹ́ yàgbẹ́, ìgbẹ́ ìdí yẹn á tún yọ jáde. So a wà suture ẹ̀, space yẹn á kéré níbi ìdí yẹn. A máa lọ catgut, a wà reduce oúnjẹ, oúnjẹ gan ló pọ̀ sí, a máa reduce oúnjẹ. So if a padà sí normal kí n tó yẹ kó wà, if not, eṣinṣin ló máa tẹ̀lé káàkiri. Tí o bá dẹ̀ wá ní solution, á nìkan lọ pa. It's better you go and slaughter it. Ẹ lọ pa, ẹ pa kẹ̀dẹ̀kẹ̀dẹ̀. Next one. Ẹ wọlé ní retain placenta. Ẹran mi ò bí wọn báyìí, placenta àwọn ọmọ ló wà nílẹ̀ lẹ́yìn bẹ́ẹ̀, placenta yẹn kò já síta ìwọ. Those are the cases that we met on the farm. So irú situation báyìí bó ṣe wà ní nísìnyí, a kàn máa tie bí weight. Ẹ so kùnà láti bí ìdí yẹn, níbi placenta yẹn. Ẹ sì wá weight kan bí aṣọ ọ̀bí nylon, òkúta ó wà ńbẹ̀. Ẹ rà gbé síbi ìdí yẹn. Ara ọmọ náà máa lọ, máa wọ káàkiri díẹ̀ díẹ̀ díẹ̀, kó bá fún rẹ̀ ní ó jábọ́. Kì í ṣe pé ká wá fà kẹ́ wá já. No, wọ́n ṣe báyẹn. A máa bleed, a máa bleed. Fún rẹ̀ ló yẹ kó detach. Ọlọ́run ti sọ ṣe tó gbé fún rẹ̀ bí èèyàn náà ni, á detach kúrò ń bẹ̀, á dẹ̀ heal fún rẹ̀, máa heal fún rẹ̀ ni. Ẹ má fà á pé kí ni, no, you tie weight. A so níbi ìdí yẹn, a ti so ní placenta yẹn náà ni, a ti gbé weight kan sínú aṣọ ìwé rẹ̀. Weight yẹn la máa fà káàkiri, a máa lọ kiri, ẹ aláìkó máa lọ káàkiri ṣe gbogbo ẹ̀, a máa dúró ẹ̀ díẹ̀ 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 díẹ̀, a kàn jábọ́ lẹ̀. Next one, píkà. Gbogbo àwọn nylon tó bá wà nílẹ̀, ẹ̀ ṣa gbogbo nylon. Bí ẹnìkan tí mo bá tìtì ẹran náà ni, ẹran yẹn ò yàgbẹ́, kò jẹun, ó dó sí like that. Ẹran ṣàǹrù ni, kí ló ṣẹlẹ̀? Èmi gan ti mọ̀ pé píkà ni, pic, píkà, nylon, ọ̀rá, gbogbo ẹ̀ lóríṣiríṣi, àwọn àpò, àwọn ẹni tó lọ jẹun lórí àkìtàn, wọ́n sábà máa ń ní ewé àmàlà, Ewé mọ́ínmọ́ín àbí láìlọ́nù àmàlà, láìlọ́nù mọ́ínmọ́ín, wọn ò lè jẹ́ lẹ́nu, wọn á lọ mí ní papọ̀. Tó bá ti ń jẹ́ pẹ̀lú mọ́ínmọ́ín yẹn, ó jẹ́ sinmi á lọ mí, á wá máa rò nínú rúmẹ̀, á máa rò, á máa rò. Alẹ́ rẹ̀ nígbà tó fi pa báyìí, ó wá form bọ́ọ̀lù nínú ẹ̀ báyìí. Màmá evangelist ni màmá ní ọwọ́ ayé ni. Mo ní màmá kì í ṣe ọwọ́ ayé ẹ̀. Mo dókítà ẹ̀ mọ̀ nǹkan kan, ẹ̀ mọ̀ nǹkan kan, ẹran ẹ̀dẹ̀ mọ̀ ń jẹ́ kiri ni. A máa roll lálọ́ yẹn, a máa roll àtọkùn àti gbogbo, a máa roll títí a wá form bọ́ọ̀lù. Tó bọ́ọ̀lù tó wá form yẹn, a wá lọ block ibi pyloric area. Wọ́n fẹ́ wá yàgbẹ́ báyìí, ìgbẹ́ yìí ò ní wá o, ìgbẹ́ ò ní wá. A kàn máa jẹun, àwa tó táyì kan nínú àti wá kún ó parí. So the best thing náà ni pé kan slaughter. Mo wá sọ fún ọmọ ní ẹnì yóò kú o, èmi ò lè treat ẹ mọ́ ẹ pa. Tó ń gbà tó wọ́n á pa, wọn á fi pamọ́ wọn. Dókítà mo lẹ́wà ẹ wá kí n ta rí bẹ́ẹ̀ ni bí bọ́ọ̀lù lọ́wọ́ ayé ni. Kí ni màmá kì í ṣọwọ́ ayé, màmá evangelist ni màmá yẹ. Dókítà ẹ mọ nǹkan kan, ayé ni. Yes sir. Ẹ ṣe, ẹ ṣe. Okay sir. Tiwa then bó ṣe rí nìyẹn, cross page. Ẹ ṣe. Kò lè lóyún. Ọ̀rá yẹn ti block ilé ọmọ ẹ, ó ti block ẹ. Wá jẹ ni kò sí remedy. Ẹ pa jẹ ni tó lábá ní kẹsẹ̀ máa lò ó. Olóògùn ta lè lò ó, ta lè tó ń jẹ ló máa di pàṣẹ onídìí ó wà ní ká máa di pàṣẹ ẹ pàṣẹ jẹ ẹ ní ìsàlùdá wọn. Ẹ ṣe kẹ́kẹ̀rẹ́ kó ti kú. Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ ò gbọ́dọ̀ pọ̀ jù lára. Tó píkà scrotal hernia, ó máa ń ní ó sòpá. Bó ṣe ń ṣe lára èèyàn náà ló ń ṣe lára ẹran. Ó sòpá, ìfun tó lọ já síbi inú ẹpọ̀n. Ìfun ó já sí bọ́ sínú ẹpọ̀n. Tó tá bá ti rí báyẹn, ọdún sí àwa ti mọ̀ tá máa ṣe. A máa là á reduce ibi tí ìfun yẹn ti gbà jáde láti inú ìyá. Á reduce, á close space yẹn. It's an abnormal kini inbreeding, the abnormal situation. So if not, bó ṣe wà yẹn nísìnyí, kò sí nǹkan tó máa mú o. Bó ṣe wà yẹn bẹ́ẹ̀ kò lè fẹ́ràn lóyún ẹ̀pọ̀n yẹn. Ṣe àwọn sọ pé tẹ́lẹ̀ náà tí ká máa wọ pint tí gbogbo ẹ̀ tó bá ti ń kan ara, kò sí ná. Ẹ bá fọwọ́ kan ẹ̀pọ̀n báyìí, ẹ̀pọ̀n máa ń tutù ní 17 degrees centigrade ló máa ń wà. Tẹ̀tẹ̀ bá ti ń sọ pé ó dìgbà tó bá ń kan ara tí gbogbo ẹ̀ mọ́ra wọn tó náà ń gbóná, a máa á ṣe jiná, kò wá nílè doyún. Wọ́n ti ṣe rìsá lára àwọn dírẹ́bà tó ń tra láti bí lọ sí Sokoto tó ń lọ sí gbogbo ẹ̀ káàkiri. Wọ́n á jókòó orí ẹ̀pọ̀n, wọ́n á jókòó lé. Á wá gbóná. Tó bá ti ń gbóná, ṣe mọ̀, á dọ́dọ̀ olólùfẹ́. Wọ́n kí ló dé láti kò dóyún láti ẹjọ́ ẹ̀, kí ló ṣẹlẹ̀? Bàbá ló pọ̀ sí ẹ̀. Ẹ jẹ́ kó lọ gbẹ́lòmíì lọ ṣe ń ta, yóò dọ̀ ọmọ. Gọ́sọ̀ ẹ̀pọ̀n ló ń jókòó lé. Ẹ̀dẹ̀ àwọn tó ń wọ pint náà, àwọn ọmọ wa náà máa ẹ̀jẹ̀ bá a sọ fún wọn, àwọn ọmọ láti sìn wọ́n mọ̀ wọ́ ọmọ bọ́ọ̀sì. Òyìnbó ti sọ bọ́ọ̀sà ni pint wà fóbìnrin, obìnrin ó wúlò fóbìnrin dáadáa, kò sí pọ́lẹ̀ nǹkan. Obìnrin ò nídìí bọ́ksà, àwa la nídìí bọ́ksà torí ẹ̀pọ̀n yìí náà ni ó ṣe pàtàkì, ló la fi ń dọmọ. Tó bó ṣe wà yìí, wọ́n á kàn rí wọ́n á close space yẹn tí ìfun yẹn tó fi ń jáde síbi ibi ẹ̀pọ̀n yẹn. Kòkòrò ló wà ní ẹnu ẹ̀, it's a fungal infection náà, sore mouth. Ètò ìrẹ́bíire tí mo fi hàn yín lẹ́ẹ̀kan yẹn tó wà ń bí ọmú ilé, bóyá ewé ọsàn wẹ́wẹ́. Yes sir. Yes sir, bàbá. Ah, ó yá yá, ẹ jẹ́ kí n rush ẹ̀. Sore mouth, the same thing náà ni. Ó yá, bloat.
Ewé tútù, tó bá ti jẹ ewé tútù púpọ̀ jù, but tó bá jẹ a lot of concentrate, inú wọn á wú, gas ló wà nínú ẹ̀, gas bó ṣe wà yẹn, á kàn fún ní epo tútù. Táwa ti fún wọn lépo tútù mu, kí ni gas yẹn á lọlẹ̀. Àlẹ́ ní sọ pé kẹ́ ẹ lo trocar cannula nínú terminology nìyẹn. Tó bá ti jẹ ẹ ticks ni, ẹ wò, ẹ wo egbọn lára bó ṣe tó. A bá ti lo Paul nísìn àti ivermectin akẹ́ egbọn nìyẹn. Ẹ má bá mi ṣe lọ, ẹ wo egbọn bó ṣe pọ̀ lára ẹran ṣe rí egbọn. Tẹ bá ti pè wá pápápá, ọ̀yá time ẹ, àwọn drug tí mo fi hàn alẹ́ kan yẹn nìyẹn. So gbogbo all this thing náà mo ti, àwọn doctor ti sọ fún alẹ́ kan: feeding ni, vaccination ni, breeding, method of preventing animal diseases. Ẹ jẹ́ máa ṣe lọ. So mo ti sọ gbogbo eléyìí náà tẹ́lẹ̀. Ẹ jẹ́ kó máa lọ. Biosecurity measures, this one, the last thing náà tí mo fẹ́ sọ ni biosecurity. Ẹ má yẹ káwọn èèyàn limit non-essential traffic on the farm, káwọn èèyàn kàn máa wọnú oko anyhow. Don't do that. Livestock feed haulers, wọ́n fẹ́ wọ́n gbé feed bọ̀, ní mọ́tò tó ń kó oúnjẹ bọ̀, ẹ má yẹ káwọn máa bọ̀ láti inú long distance long. Ó gbọ́dọ̀ gba bí kíní wọlé, deep deep water tó wà nílẹ̀, chemical tó wà nílẹ̀, kí táyà kó gbàbẹ̀ wọlé kan road kó máa lọ. Then those people, don't allow people to come on to your farm. Ask one combined just one entrance. Iye pé àwọn èèyàn kan máa wọnú oko anyhow. One entrance ni. Sorry, next one. Ẹ báyìí káwọn èèyàn máa wọ, ẹ jẹ́ kó máa lọ. Yes, first time tó lọ. Yes, biosecurity measures. Ẹ wò bí báwọn yẹn ṣe ń lọ láti ilé, aṣọ tó wọ̀ ń bọ̀ láti ta bọ̀ sílẹ̀. Ẹ báwọn ẹ wo changing area kan tó wọnú farm ni o, changing zone. When you are coming, ẹ wo máa yìí, ó ń bọ̀, ó wọnú farm, all those things, wọ́n hang aṣọ yẹn. So aṣọ ó ṣe wá change aṣọ ẹ̀ tó fi wọnú ọ̀dọ̀ àwọn adìyẹ. So change is very important. Yes, ẹ wá ẹ tó ń kó feed bọ̀, ó fẹ́ kó wọnú farm ní ẹ bá ṣe ń spray. Ẹ wà àwọn òyìnbó, that's the standard in their area. Even ọmọ kò gbà tó àǹtí wọlé, àwọn standard farm, ẹ bá dé zate, bá ṣe ń spray mọ́tò nìyẹn. Ẹ dé CHI, ẹ kan wá spray gbogbo mọ́tò yẹn before kó tó wọnú ilé, because bí tó ti ń kó oúnjẹ bọ̀, ọ̀nà jìn tó gbogbo àwọn tí ń tà tó ń roll lẹ́lẹ̀ náà lórí express, gbogbo ẹ̀ mọ́ra wọn, á spray gbogbo ẹ̀. Next one. So gate ó ṣe wà very important, security measures. The gate, ẹ gbọ́dọ̀ ṣe síbẹ̀, no entry, biosecurity in effect. Sẹ́ni kan tó gbọ́dọ̀ wọ̀ ní farm, this farm, except the workers. Yes, okay, thank you very much.
Ẹ bá fún Dr. Ọládélé, ìjọba fún látẹ̀wọ́, àtẹ̀wọ́, àtẹ̀wọ́, àtẹ̀wọ́. Kó tó di pé a máa pe ẹni tó kàn, mo rò pé gbogbo wa ti rí ẹ̀kọ́ kan àbí èkejì dìmú nínú ìdánilẹ́kọ̀ọ́ tó ṣe fún wa. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká sùn. Àwọn kan wọ́n ń sùn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Wọ́n ní tí a bá fowó ra òyì, ó yẹ kó kọ́ wa lójú. Injection ẹ ká tiẹ̀ ẹ̀mí ká ọ̀dà ọ̀dà. Ẹ má jẹ́ àsùn, ẹ má jẹ́ àsùn, ẹ jẹ́ agbára ẹ o. Ẹ tún bá fún dókítà ní àtẹ̀wọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ ṣeun. Bákan náà, ẹ tún jẹ́ ká fún Gazuban náà, ẹ jẹ́ ká fáwọn náà láti wọ́, nítorí pé wọ́n ti wà tipẹ́tipẹ́. Ó ní àwa tí a jẹ́ iléeṣẹ́ rédíò láti bá wọn ṣiṣẹ́, ó ti pẹ́ tá a ti jọ wà ń bẹ̀. Àwọn ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi tí wọ́n máa ń gbé kalẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ náà ti di àǹfààní Gazuban. Ẹni tí ó bá ti láǹfààní láti darapọ̀ mọ́ ẹgbẹ́ Gazuban, ẹ ṣe bẹ́ẹ̀, nítorí pé oríṣiríṣi ọ̀nà àbáyọ fún iṣẹ́ àgbẹ̀, pàápàá jùlọ goat and sheep, gbogbo ẹ̀ àpàdé àlùdíẹ̀ ọwọ́ wọn ló wà. Ẹ pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí Gazuban. Ẹ ṣeun. Ẹ á fi àyè gba ìbéèrè mẹ́rin, kò ní ju bíi mẹ́rin lọ, torí pé ọjọ́ ti lọ, ọjọ́ ń lọ díẹ̀díẹ̀. Àwọn tó bá ní ìbéèrè, ẹ jọ̀ọ́ kí wọ́n nawọ́. Bíi mẹ́rin náà lágbà. Èèyàn méjìlá rí tó nawọ́, èèyàn mẹ́ta, mẹ́rin. Ó dà, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa. Dókítà, ẹ máa bá wa nóòtì ẹ̀.
Ẹ ṣe púpọ̀. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti dá wa lẹ́kọ̀ọ́, torí nǹkan tí a rí lónìí gan, ó jẹ́ nǹkan tí ó wúlò fún wa. Kò sẹ́ni tó wà níbi tí ó ní òun ò tí ì rí ẹ̀kọ́ kan kọ́ yàtọ̀ sí nǹkan àti mọ̀ tẹ́lẹ̀. Nǹkan tí mo wá fẹ́ béèrè lọ́wọ́ dókítà wa ni pé a rí i pé àwọn veterinary doctors wa, bí ìgbà tí wọn ò wà friendly tó pẹ̀lú àwa tá à ń sin nǹkan ọ̀sìn. Torí most of the time, tá a bá pè wọ́n tán bá wá bá wa ṣiṣẹ́, tó bá ti treat tán lẹ́ẹ̀kan, Àti padà wá lẹ́ẹ̀kejì yóò di nǹkan míì fún wọn. Kí ni dókítà wa fẹ́ wá ṣe fún wa tó jẹ́ pé wọ́n fi lè ran àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ lọ́wọ́ bí a ṣe lè mọ rí? Torí ẹran mi kan kú mọ́júmọ́ ní àná nínú àwọn ẹran tí mo tà kù nígbà ọdún tó bó dẹ̀ sí di pé nǹkan kan, rò pé wọ́n jà láàrin kan, nǹkan kan ya lẹ́sẹ̀ níbi ẹ̀pọ̀n báyìí. Mo rò pé kí ni mo ṣe, mo sọ pé kí a lọ ra kí lorúkọ ẹ̀, penicillin mo fi wá bọ́mú kan rí pé láti gbà yẹn tó ṣe ń ká kò jẹun. Unfortunately, mo láwọn program kan tí mo tún wá ń lọ, ọmọ tó yẹ kó bá mi tọ́jú ẹ̀ ní òsì ṣe tó mo kàn bọ́ pẹ̀ wọ́n jùmọ̀ láàárọ̀. So kí ni nǹkan tí ẹ lè ṣe fún wa tó yẹ pé owó ńlá ni ẹran tó kù yẹn kò tó owó tá a san fún dókítà tó ń bá dẹ̀ bá a ṣe, even nǹkan kó jẹ́ pa apá jẹ bí tí wọ́n ti sọ pé ẹran ní ọ̀rá yẹn, tí a bá jẹ́, tá a bá fúnra wa jẹ gan sẹ́wọ̀n pé yóò ní ìtumọ̀ pé kíní Ọlọ́run ó ràn wá.
Ìbéèrè yẹn ṣe ẹ dókítà sí ẹni. Ó dà, ó dà, ó dà. Ó yá.
A dúpẹ́ púpọ̀, a kí yín, ẹ kú ìdánilẹ́kọ̀ọ́ yìí àti àtúntò náà ni. Ìbéèrè mi ni ó dá lórí area ìgbà tí ẹran bá ń bímọ yẹn sà, tó ẹ ṣàlàyé bọ̀. In case tí a ò tiẹ̀ rí ẹni tí a gbà mí ẹ pé vet, wọ́n á gba yín dúró pé àwọn ń bọ̀ wákàtí 4, a ò ní rí wọn. Bí èèyàn ṣe lè gbìyànjú, ẹ sọ díẹ̀ bọ̀, mo fẹ́ kẹ́ bá wa sọ kó kún díẹ̀ sí i ṣe pé à lè ṣe àkọ́dọ̀la ọmọ yẹn, ọmọ yẹn ò ní kú, kò dẹ̀ ní fáwọn bàbá ìyá yẹn jọ sà.
Ta ní òkè.
Dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti dá wa lẹ́kọ̀ọ́. Àdúrà mi ni pé Ọlọ́run ó bá ní bùkún fún wọn. A nípa ìtọ́jú ẹran, nípa eégbọn tẹ̀ sọ wípé òun máa ń wà lára ẹran. Now, tí ṣé àwọn ẹran tó jẹ́ pé a kọ́ ilé fún, tí wọ́n sì ń gbé ibi tó jẹ́ pé ó mọ́, ǹjọ́ ṣeé ṣe kí eégbọn ó wà ní ara wọn?
Adúpẹ́ sà. Ohun tí mo fẹ́ béèrè ni wípé èèyàn lè ní ẹran kó pọ̀, and ìgbà tí dókítà máa sọ̀rọ̀ sí, wọ́n ní wípé bí òkú kankan láàrin abo ẹran márùn-ún akọ̀kan. So ó sì ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó yẹ pé àwa náà ṣe bẹ́ẹ̀ tó yẹ pé gbogbo àdúgbò gan ò tiẹ̀ gbádùn lórí òbúkọ kan so yẹn, àtòru àtàárọ̀ ó máa ti pariwo pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀. Pọ̀ ń gbọ́dọ̀ dáàrin kan a bá rí wípé so ìgbà tí ariwo yẹn ti wá pọ̀ jù pé ilé kejì gan wọn gbádùn, so à ń láti fó mọ́lẹ̀ wípé a máa so ní alẹ́, pé a máa tú láàárọ̀ tàbí ká so láàárọ̀ ká máa tú ní alẹ́. Ńgbò dáàrin kan la bá gbọ́ gbígbó rẹ̀ mọ́ o. So ló di wípé ó wá ń kúlù káàkiri báyìí. Mo ní ṣe nǹkan ò ti ṣe, ó sì wà báyìí o, ó sì wà o, ṣùgbọ́n àwa ń wò pé ṣé nǹkan ò ti ṣe ẹran ìbáyìí. So èmi fẹ́ mọ̀ wípé kí ló fa, ṣé síso mọ́lẹ̀ tá a so mọ́lẹ̀ yẹn ló kúlù ẹ̀ ni àbí nǹkan ti ṣe? So ẹ̀sìn.
Ìbéèrè mẹ́rin làlá fẹ́ gbà, ó yá yá kíákíá kíákíá.
Ẹ mo kí dókítà wa, a dúpẹ́ fún ìdánilẹ́kọ̀ọ́ yìí. Question tí mo fẹ́ béèrè lórí bloat tẹ́ sọ yẹn, mo rí pé ẹ sọ pé gas ló wà nù stomach yẹn, but tí ò bá kẹ́ ṣe akọ́ṣẹ́mọṣẹ́, bí èèyàn ṣe lè release gas yẹn, ó léwu díẹ̀ tí ò bá jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́. So mo wá fẹ́ béèrè, ó yẹ kí pé ọ̀nà míì máa wà tá a lè fi escape gas yẹn tí ò ní jẹ́ by pé bóyá a puncture ẹ̀ àbí nǹkan. So mo fẹ́ kẹ́ ẹ explain fún wa ọ̀nà míì wo lẹ a lè lò tí ò ní jẹ́ pé bóyá a gún tí gas yẹn dẹ̀ máa escape.
Màá kàn sáré sọ ìbéèrè mi papọ̀ mọ́ àwọn èèyàn tí wọ́n ti béèrè, bóyá ó lè fẹ́ jọra wọn. Nípa tí madam sọ kàn yẹn ni láàárọ̀ yẹn á jí láàárọ̀ ńgbà míì, ẹ kàn ní tẹrun ọkàn wù tí ó dùn sójú kan náà, tí ó wù gan tí ò ní lè mìíràn. Tó bá ń lọ bíi 12 tóòrùn bá ń ràn lẹ́wọ̀n, á tún máa sáré ká. Èyí tó tún fẹ́ fara pẹ́ ni tí bàbá sọ lẹ́ẹ̀kan, àwọn veterinary doctor ń fi nǹkan ṣe wá. Tí wọ́n bá wálẹ̀ kan tá a bá tọ́jú ẹ̀ báyìí, ẹ mọ̀ ìwọ́n ni ẹran yẹn ó padà. Ọ̀pọ̀lọpọ̀ ẹran ló ti máa ń sábà kú. Èyí tó kàn rẹ̀ ní ó fẹ́ dàbí àwàdà, ó fẹ́ dàbí eré, gbogbo àná láti láì dí rẹ̀. Ewúrẹ́ ìbílẹ̀ bàjẹ́ pọ̀.
Tẹ́ bá gbóúnjẹ fún eléyìí, tẹ́ gbé síbẹ̀, yóò fi tiẹ̀ lẹ̀, yóò máa wá kan. Ṣé nǹkan kan wà téèyàn ó ṣe sí i dèpè téèyàn bá lè dúró tì tọ̀ mẹ́gba lọ́wọ́, wọ́n ó ṣera wọn léṣe?
Ẹ mọ̀mọ́ wa, wọn láwọn ní ìbéèrè kan sí i. Ẹ sáré ó yá, mọ́mì.
Ká mọ́ gbà láòkó fún àfikún. Èmi rò pé inú wa dùn lọ́pọ̀lọpọ̀ fún irú ìdánilẹ́kọ̀ọ́ yìí, ṣùgbọ́n yóò wù mí wípé kẹ́ ẹ jẹ́ kí a máa rí fọ́nrán rẹ̀ múrelé, so kó jẹ́ kó mọ̀ jẹ́ wípé àwọn nǹkan kan wà tí ó ṣe wípé èèyàn lè gbàgbé, torí ń tẹ́ kó sí wa lórí ìbí sí ọdún 5 ọmọléèwé gíga ni. So ẹ jọ̀ọ́ sà, fọ́nrán yẹn kó tiẹ̀ ṣèwé náà ní àti ṣerú ẹ̀ pé wèé kì í ṣe pé bóyá ẹ jẹ́ ẹ̀rọ wa lọ́wọ́.
Ó dáa, Doctor Ọládélé, over to you, sir.
Thank you very much. Ẹ ṣé gan ni mà fún àwọn farmers náà ló ń béèrè báyìí bẹ́ẹ̀ tí wọ́n pè ní IRT. Ẹ bá wá síbẹ̀, a ní farmers guide. Ó pọ̀ lóríṣiríṣi. Kì í ṣe pé mo fi ń polówó, ìjọba náà ló ní owó kékeré náà la sì ń tà. Àwọn bàbá prince náà mọ̀. Ó wà fún ewúrẹ́, ó wà fún àgùntàn, ó wà fún ẹlẹ́dẹ̀, ó wà fún, à ń pè ní farmers guide. Mo ṣe tó ṣe kan jáde ní fún ti livestock diseases. Wọ́n ṣe lọ print ẹ̀ jáde ní printer ni. Táwọn tábà ti pé àwọn farmers fún kinní, wọn á kó jáde, wọn á kó síta pé kán máa rà. À ń pè ní farmers guide. So ó wà ní baba prince náà mọ̀ ní IRT. Àwọn pamphlet yẹn wà kékèké báyìí ni táwọn pictures sí, àwọn pictures yẹn gbogbo ẹ̀ náà ni àwọn majority wọn ni mo gbé sí. So ó wà ní IRT, ẹ̀ ẹ̀ lè ríra ń ta, it's not available outside. So tí àwọn dádì wa tí wọ́n sọ pé tí wọ́n bá jí láàárọ̀ á wú, àwa náà máa ń wú láàárọ̀, èèyàn gan. Ẹ̀rí pé táwa jẹun, wọn kàn ní jí ẹ báyìí, wọ́n á máa sáré lọ wíwíwíwíwí kankan jí ẹ báyìí, yes, ó ti dé nìyẹn. Rárá, ó ní wúwú táwọn náà ń wú, àwọn náà agbára wọn tẹ ń ronú jà ó náà ni wọ́n ní bàbá mo ti kọ́ yé ẹ, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tí o bá ti sún ẹ ṣe, tí o bá ti sunkún mẹ́kọ̀ọ́, ó ń yọkún balabala, ẹ ó ń sín, ẹ ó ń yàgbẹ́, ó ń ṣe ó ṣàdùnmá ṣe bí normal kìíní ni ṣe pé nǹkan tí mo ń sọ náà nìyẹn. Òun mo fi sọ fún yín pé ó gbọ́dọ̀ sórí pallet. Ẹ wò, tá a bá jí láàárọ̀, òun òyìnbó sọ, ẹ gbọ́dọ̀ sáré dìde, èèyàn lè lọ wó lulẹ̀ tó ní shock pé wọ́n kàn jí báyìí, wọ́n sáré kúrú wàá kọ́kọ́ jókòó lórí bẹ́ẹ̀dì, wàá kọ́kọ́ jókòó lórí bẹ́ẹ̀dì, wàá ronú pé ah, ilẹ̀ ti mọ́ ni, wàá ṣẹ̀ṣẹ̀ wàá lọ gbé nǹkan tó wá fẹ́ ṣe. Ẹ rí i pé ìwọ náà ra máa yọrìn pé ah, bó ṣe ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ẹran náà nìyẹn. Iye pé kìíní ó wá dìgbà tá activity wá fẹ́ bẹ̀rẹ̀ pé yes, mo ti jẹun, mo ṣe gbogbo lọ bí iṣẹ́, ìgbó tó wá lé padà pápápápá tó ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Irun wá dìde ẹ̀sẹ̀ mo sọ pé kẹ̀kẹ́ kẹ́ máa sórí pallet, ẹ má lọ sun ibẹ̀ lẹ̀ tó tutù kí wọ́n ti mú wọn, a máa sin, wọ́n máa ṣe gbogbo ẹ̀. So pallet yẹn ṣe pàtàkì kí wọ́n máa sun orí ẹ̀. Kíkí náà pé wọ́n ń gbọ́n forí gbára wọn tó ń ṣe gbogbo ẹ̀. Ó dọ̀ sí mo sọ pé akọ kan ó gbọ́dọ̀ wà fún bí abo bíi márùn-ún ṣe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ṣe lọ sọmọ́lẹ̀ ló pa aṣàn mọ́ lára. Ó yẹ kó náà máa ṣe, kó máa ṣeré kiri, ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn pẹ̀lú àwọn abo. Bẹ̀tẹ̀ bá lọ sọmọ́lẹ̀, so sísọmọ́lẹ̀ ẹ̀ wá ti jẹ́ kó dọ́ọ̀, ẹ̀ ti pa aṣàn mọ́ lára, inú ń bí àwọn abo ló ń rìn lọ tí wọ́n ń ṣeré káàkiri, ẹ̀ wá sòun mọ́lẹ̀, ó ń wò lọ́ọ̀kan, kò sí ná. The next time tẹ́ bá tó wá túlẹ̀, á kàn máa lọ sọ́dọ̀ wọn ni, á wà sluggish. Òórùn tó ń gbọ́ látọ̀dọ̀ lọ́sẹ̀, òórùn yẹn ni ìdí wọn tó ń gbé mú sí yẹn. Òórùn yẹn tó ń gbọ́ ni ẹ̀kọ́ gbọ́ nǹkan kan mọ́, wọn ti ṣeré lọ. Bẹ́ẹ̀ tẹ́ bá filẹ̀ for some time, for some days, á tún bẹ̀rẹ̀, wọ́n tún máa rìn káàkiri. It's normally fáwọn ewúrẹ́, akọ yóò mọ̀ sí wọn náà tó wá pé wọ́n á wá pé méjì, ó ṣeé ṣe mẹ́rẹ̀mẹ́rẹ́, wọ́n á máa kanra wọn ní. Ilé bá fẹ́ gun ilé báyìí, kí ló fẹ́ gùn mẹ́ gbóò, á gbé dànù, á forí gbé ẹran, kò ní lóyún ní ìtì á fi lọ. So in terms of bloat, àwọn tó ń béèrè nípa ti bloat pé ẹran tó nípò ẹ̀ mo ní ẹ máa fún lépo tútù mú, epo pupa, epo tútù pupa, ọba yìí pé bí òróró ni ẹ máa lò, epo pupa ní kẹ́ ẹ lò.
Gas ni à ń ṣe rice lọ́wọ́, à ń ṣe ẹ̀wà lọ́wọ́, à ń ṣe iná ó ń rú lókè, ẹ fi ẹ bá fẹ́ kó sí lọ. It's gas. Ó náà ń tẹ̀yàn náà tó pé inú ẹ bá kó ṣe gbogbo ẹ̀gbẹ́, ah, gàrí tí mo mú, ah, tó bá mú epo sí alọ, ó ní foil wá, ó ní foil, epo yẹn mú alọ tó tẹ̀lé ṣe nìyẹn. Then egbọn ẹ ó yẹ kó wọn béèrè nípa ti egbọn ṣe wẹ̀ mọ́ra wọn, wọn lá máa tó pọ́ ọ̀n ẹ bá ti pa pọ̀ wọn pa pọ̀ mọ́ra wọn. Ẹ kàn fi sẹ̀lẹ̀ ìlẹ́fì máa á pa gbogbo egbọn yẹn, ẹ máa ṣe ní ẹ̀kan lóṣù, ẹ̀kan lóṣù. Òkú kò ní sáwọn tí àwa tí wa bá ti lo tí kíni, tá bá ti lo kíni pọ̀ yẹn báyìí, a tún máa tó ń lo ní agbára. Àbá ti fún ní first day báyìí, after 2 weeks, a máa rí subcutaneous yà kó mẹ́. Ẹ lé mo ẹ yóò mo ti lọ́ngbà bẹ̀rẹ̀ lẹ́jọ́ àti tẹ̀lé bá ti lóyún ẹ máa ẹ̀kọ́ ẹ tí ti ẹran náà kẹ tó sáàbẹ̀ ẹ tí ti ẹran náà. Tẹ̀lé tá bá fún ẹran ní ivermectin yẹn, a máa kóra mọ́lẹ̀. Tábìlì bá ti wọ̀ lára báyìí, báyìí pé original ivermectin ẹ bá ti mú subcut, sọ pé you give it subcutaneously like this. You know this. A máa kóra mọ́lẹ̀ pàpàpàpàpà, a máa jẹra mọ́lẹ̀, a máa jẹra mọ́lẹ̀. Ṣé ẹ̀yin olóhùn tó wá ń jẹra mọ́lẹ̀ òun awọ tó ẹ gbọ́dọ̀ treat ẹran náà kẹ́ ẹ dì wọ́n tó àìkú bá ní ẹsẹ̀ fún antibiotic, ẹ jẹ́ ká treat antibiotic pẹ̀lú mọ́ra wọn. Ẹsẹ̀ tó wá, ẹsẹ̀ tó wá, ó náà kẹ́ fi mọ monitor ẹran yín dáadáa. Tẹ́lẹ̀ bá ti tó, ẹ má fọwọ́ kàn. So wọ́n ní first aid treatment to dystocia, pé ẹran tó fẹ́ bímọ, pé ọmọ á máa ń ìtọ́ra wọn tí mo ní ẹ máa tì í wọlé padà, ẹ máa orí ẹ lẹ máa fà jáde. Ẹ bá tẹ̀ tí wọlé, ẹ tẹ̀ tí wọlé padà, ó lè rí ìṣàn rẹ̀ wà máa ẹni tó bá ti ṣẹlẹ̀, ẹ ṣàpè bẹ́ẹ̀ lọ. Ẹ bá pè mí, mo láwọn ọmọ tí mo máa ń ránṣẹ́, mo láwọn ọmọ lẹ́yìn torí mi máa ń bí the head of the ní bẹ́ẹ̀ ní Ireland. So pẹ̀lú mo láwọn ọmọ tí mo lè sọ pé bàbá mi lọ sí ọ̀dọ̀ ẹni báyìí, bá mi lọ sọ́dọ̀ ẹni báyìí, bá mi lọ sọ́dọ̀ ẹni báyìí. Tẹ bá ti pé nọ́mbà mi, màá mo láwọn ọmọ tí màá send wa.
Dókítà Ọládélé, ẹ bá fún ọ láti wọ, ẹ jọ̀ọ́, ẹ bá fún ọ láti wọ.
Ẹ jọ̀ọ́, ṣe rí ẹ̀yin ẹlẹ́gbẹ́ mi, ẹ má jẹ́ kó rẹ̀ wá o. Ó kù ìpele mẹ́ta kan tó wà very very important àfi wà níbí. Ìkan nípa ìtọ́jú ara wa pẹ̀lú nǹkan tí kòkòrò kan máa ń gbé jáde. Ìkan nípa bá a ṣe jẹun títí jọjọ́ alẹ́ tọmọ ó jèrè ẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan, àgbẹ̀ lè lówó kó má lásìkò, àgbẹ̀ lè lásìkò kó lówó kó má ní ibi tó máa ti sìn ín. Wọ́n máa gbé wa débẹ̀ lọ́sàn-án yìí, tẹ máa wọ́ ọmọ ara yín sílẹ̀. A ṣe é ṣe fún wa o. Nísìnyí à ń lọ sọ́dọ̀ àwọn Jùbáìlì bọ́ kí Jùbáìlì tó débí, ẹ bá mi wó wọn látẹ̀wọ́, because láti pàtàkì ti mọ́ra Jùbáìlì ò kò fèlì rí o. Wọ́n tún lọ, wọ́n tún gbé another level wá lẹ́nìí. Mo dúpẹ́ gidi lọ́wọ́ wọn.
Ẹ gẹ́gẹ́ bí Prince sọ, ẹ bá fún Jùbáìlì, ẹ bá fún ọ láti wọ́, ẹ bá fún ọ láti wọ́. Ẹ wọ́n ti wà níbí báyìí nítorí àwọn oògùn eléyìí tí wọ́n fi hàn yìí, ẹ gbogbo ẹ ti wà níkàlẹ̀, tó ì jẹ́ yí pé iye tí ẹ rà á tó pé ẹ bá lọ sí ìgboro, tẹ lọ síta, nǹkan ni wọ́n fún yín bì. Nítorí ẹ náà, ẹ fún wọn láti wọ́, ẹ fún wọn láti wọ́. Ẹ máa pé Dr. Kọ́láwọlé láti Jùbáìlì láti wá sọ gbogbo àwọn tí wọ́n ní fún ẹ̀yin àgbẹ̀ tó jẹ́ pé yóò ṣe wá láǹfààní lẹ́nu. Dr. Kọ́láwọlé, yes sir, you are welcome, sir.
Ẹ ṣé gan sir. Ẹ káàsán ẹ̀yin daddy mi láti Jubaili, okay. Láti Jubaili Animal Health láì àwa ti wá. Dókítà tí wọ́n sọ̀rọ̀ tó lẹ́ẹ̀kan, wọ́n ti bá yín sọ̀rọ̀ nípa àwọn àìsàn tẹ́ lè rí ní àwọn àgùntàn àti ẹran. Wọ́n dẹ̀ sọ àwọn ibi kọ̀ọ̀kan wá sọ, mo gbọ́ tí wọ́n á ní pé oògùn báyìí lẹ máa lò, oògùn báyìí lẹ máa lò. So oògùn tí wọ́n sọ yẹn, wọ́n ń try láti fún yín ní idea, but bọ́n yìí sọ àwọn vet náà là á treat. Ọ̀gbà míì vet lè máa sí around, but wọ́n béèrè question kan, vet lè máa sí around.
Ẹ pé bóyá kìíní yẹn, nǹkan tí ẹ̀dẹ̀ tó dẹ̀ wà urgent ni. Ẹlòmíì máa ń go as far as ká ní pé ògùn òun ni kóun gun wò adé tọ́lá adé gbà fún un. So mo fẹ́ ṣe presentation nípa àwọn oògùn wa ní Jubaili Animal Health. Ní Jubaili Animal Health, a ní oríṣiríṣi oògùn ní ìpele. A ní antibiotics, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, antibiotics fún àwọn bacterial infection. A ní dewormer. Dewormer yẹn, a ní ní ara ẹranko, a ní àwọn parasites kan tó yẹ pé ìta ló wà, a dẹ̀ ní àwọn kan tó wà nínú, which is ectoparasite and endoparasite. So under ìyẹn ni dewormer wa wà. A dẹ̀ ní supplement. Supplement ó kàn dàbí èèyàn náà ni, tí a bá jẹun tán, bí àwọn àgbàlagbà tí wọ́n á ní kó máa lo àwọn supplement kó dà fara. Ẹmọ àwọn ẹran gbà míì àti tẹ́ bá fẹ́ get good result, iṣẹ́ supplement gbé kó aid feed conversion rate most oúnjẹ tẹ́ ń fún àwọn ẹran yẹn. Supplement yẹn náà a ní tó jẹ́ injection. A dẹ̀ ní anti protozoa. Tẹ́rí anti protozoa àti dewormer yẹn, the same lọ́dọ̀ tèmi, máa place wọn lórí the same category because iṣẹ́ kan náà ni target wọn wá fún, because parasite náà ni àwọn protozoa tá à ń sọ yìí tó kàn jẹ́ bí endo. A dẹ̀ ní anti-inflammatory. A ní àwọn anti-inflammatory bí orchitis tí àwọn dókítà wa àgbà tí wọ́n fi hàn wá, tí wọ́n ní a máa lo, wọ́n dárúkọ oògùn kan, oògùn yẹn is anti-inflammatory ara regiment treatment yẹn company wa náà ni. A dẹ̀ tún ní acaricide. Acaricide yẹn náà wọ́n ti sọ, actually wọ́n tiẹ̀ ti sọ wípé wọ́n kàn wò wá, ṣé wọ́n ti mọ̀ pé à ń bọ̀ ni? Because gbogbo nǹkan tí wọ́n sọ ó tiẹ̀ lọ pẹ̀lú láàtà gbé bọ̀. So under antibiotics wa ní Jubaili Agrotech, orúkọ tí màmá lò bíbí, orúkọ táwa pè lọ́dọ̀ wa ni, kò ṣe orúkọ oògùn gángan wà bíi tetranol, oxytetracycline ló ń jẹ́, but ní Jubaili Animal Health, tetranol làwọn máa ń pè oxytetracycline tiwa. So ní ọ̀dọ̀ tiwa, a ní tetranol L. Tetranol L yẹn, L yẹn mean long acting, ó mean 20%. Lẹ́yìn tetranol L, a ní tetranol 5%. Tẹ́ bá wo gbogbo ọjà, ẹ máa notice pé most of àwọn tetranol tẹ́ máa rí lọ́jà, oxytetracycline tẹ́ máa rí lọ́jà, 5% ni. Jubaili nìkan ló fi 0.5% sí, ló fi yàtọ̀ sí àwọn yòókù. Àdádù àwọn wọ́n lo àwọn náà mọ iṣẹ́ ọjà táǹtà. Adẹ̀tún ní 10% ẹ̀ náà. Ẹ mọ̀ bá ṣe ní 20%, a ní 5.5, àtúwá ní 10% tó jẹ́ oxytetracycline. Àtúwá ní in case àwọn tí ò lè gún abẹ́rẹ́, tó ń bẹ̀rù láti gún abẹ́rẹ́, tó bẹ̀rù láti gbé abẹ́rẹ́ àbí kankan, a ní bolus. So ìdí ẹ̀ la fi ṣe tetanol bolus, which is oxytetracycline tó wà bẹ́ẹ̀ kò sí bíbí. So tetanol bolus yẹn 500 milligram ni. Ẹ lè lò tẹ́ bá mọ̀ pé ẹ lójo láti gún abẹ́rẹ́ àbẹ́ òwe tí bá gún kínní ṣé òjì di. So ní ìpele antibiotics, a ní àwọn fluoroquinolones. Ní fluoroquinolones yẹn, èyí táwa ní láti lè ṣe tiwa, a ní enrofloxacin. Enrofloxacin yẹn, Floxinol làwọn máa pè lọ́dọ̀ tiwa, 10% ẹ̀ ní ẹ̀rọ yẹn ni. Bẹ́ẹ̀ni. Gbẹ̀ngà no f ẹ̀rọ yẹn ni, ó ń ṣiṣẹ́ dáadáa, 10% ni. Ẹ lè fi sínú omi alẹ́ olómi, 20% ni ẹ injection lélẹ̀. So lẹ́yìn ẹ̀rọ, a ní sulfonamide. Under sulfonamide yẹn, ibẹ̀ láti ní sulfanol. Tó bá ń yàgbẹ́, tẹ́ran ń yàgbẹ́, sulfadimidine. A dẹ̀ tún ní lọ́dà sulfonamide yẹn lọ́dọ̀ wa, a tún ní sotrinol. Sotrinol yẹn ó kọ́ dàbí higher form sulfadimidine láti ọ̀rá tẹ́ran máa ń yàgbẹ́ gburu àbí bóyá there is sudden abortion ẹran ẹ̀lẹ́. So lẹ́yìn yẹn, a ní penicillin. Penicillin yẹn ó dàbí dáàdì wa bí wọ́n ti sọ, which is lọ́dọ̀ tiwa pen strep ni, pen strep.
Lẹ́yìn Penstrep, a ní procaine. Procaine yẹn náà, èyí táwọn ṣe, wọ́n máa lò léyàn, wọ́n máa lò lẹ́ranko, because a máa tà fún àwọn human pharmacy. So lọ́yìn Jubaili Animal Health tí orúkọ tọ̀dọ̀ tiwa gangan ó ń jẹ́ Prono. Penicillin wà dẹ̀ ní P-strep náà ló jẹ́, a ní 100 ml, a ní 50. So lẹ́yìn yẹn, nípele antibiotics, a ní macrolide antibiotics. Under macrolide yẹn láti ní tylosin. And tylosin ta ní lọ́dọ̀ wa, a ní tylosin tó jẹ́ bolus, a dẹ̀ tún ní injection. Under injection yẹn láti ní Tylenol 20% 100 ml. Under bolus, a ní Tylenol bolus, a ní Tylenol plus bolus. Ìyàtọ̀ láàrin Tylenol plus bolus àti Tylenol bolus ni pé Tylenol plus bolus, ó ní sulfur pẹ̀lú tylosin ẹ̀, so ó lè ṣiṣẹ́ méjì. Iṣẹ́ tẹ̀ fi máa fún ẹran ní tylosin tẹ́ṣẹ̀ ìgùn sulfur, ẹ lè fún Tylenol plus bolus. Lẹ́yìn yẹn, a tún wá ní Resinol Clear. Ṣé Resinol Clear yìí, herbal ni, ó ṣe chemically made one. Àwọn kan tá àwọn àgbẹ̀ náà máa ń lò tí wọ́n á ní ẹ fún ní àlùbọ́sà, ẹ fi áyù sínú kinní ẹ̀. So company wa jókòó, wọ́n á wò pé iṣẹ́ tàgbẹ̀ àfi máa Gẹ̀ẹ́sì ẹ̀hẹ́ tí wọ́n máa test run pé ẹ̀ àwọn mú kọ́ ṣe kinní kan, jíjà ẹ̀ kàn gún ẹ̀ máa àgbẹ̀ máa ní pé ẹ̀ kàn gún jíjà, pé tó bá ti gún jíjà fi sóúnjẹ wọn, wàá rí lẹ́yìn ọjọ́ 3 lọ. Àti wá ṣe gbogbo ẹ̀ sójú kan nínú ìsìn ó ní ìbílẹ̀ nìyẹn, 100%. Tablet ló wà, tablet ló wà, tablet yẹn. Sorry, sorry. So àwọn antibiotics mi ta tún wá ní tí àtà láti lè ṣe wa, a ní Cristanol. Cristanol yẹn, crystalline penicillin ló wà nù ẹ̀, gbé jáde fi hàn. So ẹ lè lò, mi ìfẹ́ máa dárúkọ, but ẹ lè lò tí it's more of antibiotics, but mi ìfẹ́ máa dárúkọ. Yes, sir. Yes. Ẹ kì í ṣe nìyẹn, nǹkan tó ṣe nìyẹn, ẹ bẹ́ẹ̀ nǹkan tó ṣe nìyẹn. So a ní Cristanol. Cristanol yẹn, crystalline penicillin ló wà nù, antibiotics náà lòun náà, ẹ lè lò ó fún, but òun is more of injection. Ọdún náà à ń tà fún human pharmacy and ẹ tà fún vet pharmacy, but human pharmacy ní major focus wa. So lẹ́yìn yẹn, a ní Radisnol. Radisnol yìí náà is more of herbal, is more of herbal. Tí ẹran bá ní bíi foot and mouth disease tàbí tó ní skin disease, Radisnol ìtẹ̀ bá lò, àwọn èèyàn ti lò dáadáa lórí field forest fún feedback, ẹ máa rí iṣẹ́, because lára àwọn nǹkan tí wọ́n fi sí, ó máa crash temperature. So lẹ́yìn yẹn, a ní Gentanol, which is nǹkan dáadáa dáadáa àti sọ, which is gentamicin. Gentamicin lọ́dọ̀ wa, Gentanol là ń pè. So à ń tà, ó ti fi hàn. So lẹ́yìn yẹn náà, a dẹ̀ ní amoxicillin, but amoxicillin ẹ̀ lè rà pé ètò wá láti iléeṣẹ́ wa, 15% ní, ó wà stronger ju Penstrep lọ, because tẹ́lẹ̀ mi bá ti lo Penstrep tó rí pé òun ò rí kíní, á ní ṣe ẹ̀ lè fóun ló tún wá ládàgbà, wọn á lo amoxicillin náà. Next. So lẹ́yìn yẹn, a ní dewormer. So lọ́dà dewormer, a ní albendazole group. Albendazole group ta ní yẹn, anolómi, anoni tablet. Alákọ̀ọ́kọ́ tí ó wà ní 2.5% suspension, ó ní 1 litre. Ìyẹn a ní 1 litre, a ní 500 ml, a dẹ̀ ní 100 ml. Ìyẹn suspension, wọ́n ti sọ pé bí wọ́n fi picture kan tiẹ̀ wá tẹ́ran tiẹ̀ ń ya arùn. Tẹ́ bá fẹ́ deworm ní, a ní olómi. Tẹ́ bá sọ ẹ fẹ́ lolómi, a ní bolus, bọ̀ bolus yẹn wọ́n ṣe ní oníkóró, adawi oníkóró. Kóró yẹn wà ní ìpele. A ní 600 by 50. 600 by 50 yẹn, àwọn màálù ló máa sábà lò. A ní 600 by 20. 600 by 20 yẹn ní àwọn ní sheep and goat, ẹlẹ́ran, goat and sheep ló máa sábà lò. A dẹ̀ ní 150 milligram. 150 milligram yẹn, ẹ lè lò fún ẹ tó ta sheep and goat, a dẹ̀ lò fún ajá náà, because concentration milligram ẹ̀ ó kéré jọjọ. Òun náà ló dẹ̀ kéré jù nínú gbogbo ìta ní láti lè fẹ́ wa. A ní 250 milligram. 250 milligram yẹn, ẹran lè lò, màálù lè lò. Àwa ní 2005, two five yẹn, màálù ló máa sábà lò jù. Àwọn Fúlàní ni wọ́n máa lo two five tí wọ́n bá rí ẹni, so wọ́n á kan ó ní ẹ wọ́n á kan ó ní báwọn ṣe máa ṣe. Ẹ mọ̀, Fúlàní máa sọ kankan, àwọn Fúlàní wọ́n mọṣẹ́ ìjúyàn lọ.
Àbí tẹ́yà bá fẹ́ máa gbẹ́nu èèyàn. Àwọn Fúlàní ẹ ok, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín. Wọ́n máa wò, wọ́n máa béèrè question, wọ́n á lọ ṣe lẹ́yìn. Àwọn please, next slide. So a ní ivermectin group. Ivermectin group yẹn, under the woman náà ló wà. A ní drench, a ní injection. Injection yẹn ó pé méjì. A ní 1%, a ní 2%. So under drench yẹn, a ní 0.08% drench. Tó wà bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀. So drench yẹn, òun náà iṣẹ́ tó wà fún iṣẹ́ dewormer ni. Wọ́n máa ń lò fún màálù, ẹran ẹ lè lò. A dẹ̀ ní injection bọ́ ẹ sọ pé abẹ́ awọ àbí nǹkan kan ẹ sọ pé wọ́n máa ń gún sí. So a ní 1%, a ní 2%. 1% a ní 100 mil, 50 mil àti 250 mil. The same thing náà ló wà fún 2%. A ní òun náà ní 100 mil, a ní ní 50 mil fún kékeré. Iṣẹ́ tẹ́ fi ra nílá, ẹ lè ra orí 50 mil tẹ́ máa lò nílé. A dẹ̀ tún ní oní 250 mil tó jẹ́ ńlá fún àwọn ọmọ tó bá tóbi. So dewormer mi ta dẹ̀ tí wá ní àwọn eléyìí, àwọn tó máa sábà lò, àwọn vet, ẹ máa need vet wá bá yín administer, because àwọn kan máa gún wá ní pé tí wọ́n bá gún tán, àwọn máa rí colour brown ní bí reaction lára, but vet wọ́n mọ bá ṣe handle àti bẹ́ẹ̀ àmọ́ bá ṣe máa ṣe tí ẹ̀ ní rí any adverse reaction lára ẹranko. Under láti ní nitroxynil, which is 34%. A máa lò fún liver fluke, tapeworm, because àwọn farm kan wà tó yẹ pé liver fluke ó máa dáhùn láàmú gan gan, tó yẹ pé wọ́n á ti lo gbogbo àwọn dewormer tí mo ti sọ yìí, wọ́n á ti lo ivermectin, wọ́n á ti lo drench, wọ́n á ti lo gbogbo ẹ̀. Wọ́n á máa wọ pé àkíní yóò lọ, ó padà. Tó bá dẹ̀ liver fluke rẹ̀ tó bá wọnú agbo àwọn màálù, á ba liver jẹ́ pátápátá àwọn màálù. Ẹ kàn rí pé màálù tó rí ara ẹ̀ dá tó dá pé ní àárọ̀ ìjọ́ kejì, ẹ kàn rí tó ṣubú lulẹ̀ tó ti kú. Bọ̀dá Fúlàní bá wá gbà mí tí wọ́n bá ń béèrè, tẹ́ bá ní lọ lólé, á ní irọ́, òun ò lò pé màálù òun ó ti òun mo fi sọ bẹ́ẹ̀ tí wọn get point mi. Tóun bá rí, òun máa gbé nǹkan tóun máa lò ní. Èmi máa wá kàn ní pé òun sì kò máa lù jáde pé ìjọ́ kejì òun kàn rí tó ti kó ó ṣubú, because wọ́n sọ liver, iṣẹ́ gidi takuntakun ló ń ṣe lára. Oúnjẹ tá à ń jẹ ní oògùn tá à ń lò ní gbogbo iṣẹ́ gidi ló ń ṣe. And ẹ wáyé màá jí pé kankan wá ó ń gbé ní ẹ̀ ó sọ bẹ̀ dílé. Tó nitro náà là ń pè bọ̀, nitroxynil 34% òun náà wà níbẹ̀ náà láti ní leva náà. Leva náà wà is 10%. Òun náà da gan fún deworming. Bóyá ẹ wò pé ẹ ti lo gbogbo àwọn ivermectin kankan, kò fún yín result, ẹ bá lo leva náà, ẹ máa rí result yẹn. Last one, àti wá ní closinol, which is closantel, 5%. But lọ́dọ̀ wa, closinol ni à ń pè òun náà. Please, next slide. Ẹ náà ni ní gbogbo. So under supplement, ìpele supplement, a ní multivitamin injection, a ní multivitamin bolus, a ní vibinol, which is bico, a ní butanol, a ní casinol, a ní bucinol, a dẹ̀ ní mineral blocks. Mo ní tí dáàdi prescribe kan fáwọn kan pé wọ́n lè lo mineral blocks, salt lick, mineral block àwọn pè kọ́ salt lick fún àwọn. A ní mineral. Please, next slide. So under antiprotozoan ta ní, under antiprotozoan a ní isonol. Isonol yẹn isometamidium ni. A ní isonol ńlá, a ní isonol kékeré. Isonol ńlá wa ó jẹ́ 6.2, isonol kékeré jẹ́ 3.152. A ní diminazene, diminol là ń pè lọ́dọ̀ wa, diminol plus. A ní 2.3, a dẹ̀ ní 23.6, which is nilat kékeré. Ìdí tó fi jẹ́ nilat kékeré ni pé nílá wà fún àwọn màálù, kékeré wà fún àwọn tó ń de sheep and goat. Sorry, sir. A dẹ̀ ní anti-inflammatory tí mo sọ. Anti-inflammatory tí a ní dexamethasone, dexanol là ń pè lọ́dọ̀ wa. Dexanol yẹn, a ní ní 10 mils, a ní ní 50 mils, a ní ní 100 mils, a ní 250 mils, but 250 mils yẹn àgbé wọlé mọ́. So bẹ́ẹ̀ ẹ oní sheep, ẹ oní kékèké, ẹ lè ro 10 mil. Àwọn tó ń bí màálù kankan, àwọn ló máa lọ fún bí 100 mil, 50 mil yẹn.
Ok, lẹ́yìn yẹn, àwa ní acaricide fún ectoparasite. Under acaricide yẹn, a ní fipronil 1%, a ní econol, a dẹ̀ ní amitranol. Fipronil yẹn ní 1% ni. So fipronol tí ó fi hàn yìí, ó dáa gan gan fún ibi tí gbọ́n bá bóyá eré gbọ́n, eégbọn iná nǹkan kan lára ẹran. Tẹ́ bá ti apply sí ẹ̀yìn ẹran yẹn, ẹ̀ ní gbọ́ anything pẹ̀lú. But ẹ kàn ní láti disinfect area tí àwọn ẹran yẹn wà. Ẹ lè lo amitranol, àwọn kan máa lo formalin in case. Ah. Ó sì ṣe ẹ a ní ẹ máa lọ Jẹ́ríkò lọ́dọ̀ wa, a máa fi ní good price. Ẹ a máa ní láti ta fún yín, a máa ní o, kò sí wàhálà, ẹ kò sí wàhálà, bẹ́ẹ̀ni. Okay. Sí wàhálà, sí wàhálà. Ẹ ọ. Sí wàhálà. A máa. Ẹ àtàwọn afẹ́ púpọ̀ wà wọ́n àwọn akọ pé ká máa. Ẹ yọ gẹ́lá fún wọn. Ah, ẹ fẹ́ràn tó pọ̀. Ẹ lọ Jẹ́ríkò, ọ́fíìsì wa ń Jẹ́ríkò. Ok, kò sí wàhálà, kò sí wàhálà, máa ṣe. Ẹ wọ́n tẹ̀lé lọ. Ẹ tí bá ti ṣe tán, a máa organize, a máa. Ẹ gbéga, àwọn tó bá fẹ́ ra nǹkan kan kọ́ sílẹ̀ sí wa lè sáré lọ Jẹ́ríkò. Oh, so ìṣẹ́jú 2 ló kù, àbótẹ́ ti parí. Ṣé gan sa tẹ fún mi ní audience láti gbọ́ gbogbo ọ̀rọ̀ tá a sọ láti ìgbàlẹ̀ animal health. So mo ti parí. Ẹ ṣé gan sa, ṣé lọ́kọ̀ọ́lọ́kọ̀.
Dubai ní ṣùgbọ́n nísìnyí wọ́n sọ pé àwọn tó bá ní ìdí nǹkan kankan àbí èkejì báyìí, wọ́n máa kọ sílẹ̀. Ẹni tó bá fẹ́ ra nǹkan lọ́wọ́ wọn sìn kí wọ́n á kọ sílẹ̀, wọ́n á lọ mú wá síbí báyìí láti ọ́fíìsì wọn. Àbí ẹ ṣe bá fọ́n láti wọlé kan sí, bá fọ́n láti wọlé kan sí. Ó dáa.
Ẹ torí ọ̀nà wọn máa pọ̀, a fẹ́ lo just one minute. Ẹ jọ̀ọ́ àgbẹ̀, mo kí yín o, ẹ má bínú pé ìjókòó yẹn pẹ́ jù o, but nísìnyí mo fẹ́ kàn gbé yín débi kan, wọ́n fẹ́ gbé yín débi kan, so a fi àsìkò yìí pé Alhaji Almaroof, wọ́n á mo fún wọn ní ìṣẹ́jú 5 péré, wọ́n sọ̀rọ̀ níbi tí wọ́n fẹ́ gbé wa dé ilẹ̀ ìlérí tá a ti máa kó lóòrèkóòrè láì pàdánù, wọ́n á bá wa sọ pa ẹ̀.
Ní àkókò yìí, program tẹ́lẹ̀ tó kàn sí náà ni pé Alhaji wa Almaroof ò ní wọ́n fẹ́ fún wa ní ilé tí ó kàn tó jẹ́ pé yóò tún ṣe wá láǹfààní. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká farabalẹ̀ ká jókòó. Dádì mi tí wọ́n dúró, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jókòó sà, ẹ jọ̀ọ́.
Mo máa pe Alhaji wa Almaroof láti bọ́ síta láti wá bá wa sọ. Ìṣẹ́jú 5 náà ni a fún wọn. Ẹ jẹ́ ká farabalẹ̀ láti gbọ́ ohun tí ó ṣe wá láǹfààní. Òun náà ni wọ́n mú wá fún wa. Ẹ jẹ́ ká bá wa fún wọn láti ẹ̀wọ̀, bá wa fún wọn láti ẹ̀wọ̀ ẹ̀jọ̀. Ẹ ṣiṣà. Yeah, over to you.
Mo kí gbogbo ilé o, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá àti gbogbo àwọn àgbẹ̀ tí a péjọ síbí. Eléyìí tí wọ́n ní kí n sọ̀rọ̀ lé lórí, òun náà ni nǹkan tó ti ń ṣẹlẹ̀, a ti ń rí fìrìfìrì yẹn ní Nàìjíríà. Government lápapọ̀ àti state àti local, wọ́n ti ń push wa lọ́bẹ̀ díẹ̀díẹ̀. Àwa tí a bá tètè fura, ká máa gbáradì sílẹ̀, nítorí pé Yorùbá máa ń sọ pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa jókòó, wọ́n wà bá wa, àyè sì wà láti ra oògùn tá a fẹ́ rà. Ọ Yorùbá ní. Ọ Yorùbá ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀. To cut the long story very short, ẹ ti rí i pé the rancor between herdsmen àti àwọn tó ń dáko, ìjà láàrin àwa tá à ń sin ẹran àti ẹni tí ń dáko, ẹ rí i pé ìjà yẹn kò jọ bẹ́ẹ̀ ni kó fẹ́ parí kíákíá. Àrí tó ń ṣẹlẹ̀ ní àwọn àdúgbò bíi Benue tí Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ ní ọ̀dọ̀ títí wa ń bí. Bọ̀ ìjọba títí wa, wọ́n wà proactive, particularly Ọ̀yọ́ State government. They are trying a lot láti ensure pé irú crisis tá à ń rí north yẹn kò débí. Òun ló fà á tó fi jẹ́ pé wọ́n ti ń push wa díẹ̀díẹ̀. Ẹ rí i pé ọ̀gá wa sọ pé ìjọba Ọ̀yọ́ State, wọ́n ti ṣe seminar upon seminar lórí pasture establishment and management. Báwo la ṣe máa gbin grass, oúnjẹ tẹ́ran tí wọ́n máa jẹ, àti màálù àti àgùntàn àti ewúrẹ́? Wọ́n ti ń kọ́ wa, wọ́n ti ń ṣègbésẹ̀ yẹn díẹ̀díẹ̀, so that tó bá dàsìkò tí wọ́n fẹ́ enforce the law, ẹ rí i pé wọ́n á sọ fún wa pé wọ́n ní ẹni tí katakata, no, ẹni tí tírélà pa ìyá ẹ̀ tó gbẹ́jọ́ lọ sílé ẹjọ́, wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé katakata ṣó sáré jù ni àbí kò pariwo tó látọdún táwọn ti ń sọ, ìgbésẹ̀ wo lẹ́yìn gbé? Òun ló fi fà tó fi jẹ́ pé tó ọmọdé àsìkò kan, there will be full enforcement of anti-grazing law in Nigeria, no doubt about it, no doubt about it. So àwa di pé àwọn ta ti ní màálù, a máa wá béèrè pé ibo ni máa kó màálù mi gbà? Ṣé máa wá stop okòwò tá a ti fi ń ṣe láti ọdúnmọ́dún tó ti ń pa owó fún mi? Ṣáà wàá parun, a máa lọ ṣe nǹkan míì ni? So òun ní àwọn ìgbésẹ̀ kan fi ń wáyé láti àwọn ìjọba àpapọ̀. Ẹni tó bá listen sí interview tí Channels TV tí wọ́n ṣe pẹ̀lú current minister of livestock, so ó dá wa lẹ́kọ̀ọ́ nípa pé látọ̀dọ̀ ìjọba, wọ́n máa gbé àwọn ìgbésẹ̀ kan. Ìjọba àpapọ̀, wọ́n máa ṣe àwọn ranch yẹn sí six geographical zones of Nigeria. Wọ́n máa kọ́ schools wọ́n wọn tó bá fẹ́ kẹ́ran wọn lọ síbẹ̀. Wọ́n máa kọ́, wọ́n máa ṣàṣe infrastructure such that àgbẹ̀ á lè feel comfortable, just like bí doctor wa ṣe sọ, tí àwọn tó ń dá wa lẹ́kọ̀ọ́ sọ pé kò lẹ́tọ̀ọ́ fágbẹ̀ tó fẹ́ sin ẹran tó lẹ́ran 50 and above kó wá sọ pé inú comfort ilé ẹ̀ ló ti máa fi fóònù monitor báwo ni manager, everything lọ okay. Everything ò lè wà okay láéláé, àfi kí wọ́n gbogbo fúnra rẹ̀ kó lọ síbẹ̀. My brother was telling me, because I need discussion with Bola to Ògbómọ̀ṣọ́. Ó ní one of the things tó ń create a failure in this business ni pé ẹ̀rọ àwọn àgbẹ̀ tó ń sin ẹran, whether màálù, sheep àbí goat, nílùú òyìnbó, àwọn ò kí ń lọ ń gbélé. They are multi-billionaires. Wọn ò ní lọ jókòó sí Lẹ́kì, wọ́n wá ní farm wọn nínú igbó Ọ̀yọ́ kan, wọ́n máa fi fóònù monitor ẹ̀rí àtìyàwó àtọmọ àti gbogbo wọn, wọ́n máa wà nínú ranch. Nǹkan tó ń pè ranch, wọ́n máa wà níbẹ̀ ni.
So bọ́ gbogbo wa la mọ̀ pé ìjọba àpapọ̀ tó bá lọ́wọ́n ṣe nǹkan, a ní ẹnìkan ní a ní initiative fún Nàìjíríà, but a ní initiative. Ìyẹn túmọ̀ sí pé ìjọba àpapọ̀, wọ́n á kọ gbogbo jumpology òyìnbó gbẹ̀ngbẹ̀, wọ́n á fi gbé gbogbo ẹ̀ kalẹ̀, but tó máa fi máa ṣe tán gbú àbá yìí, ẹ kàn rí i pé mínísítà gangan àbí àwọn wọ́n ṣáà make sure pé ó floor níbì kan tó fi máa dàrú ni. Pápẹ̀rẹ̀ tó common jù, ẹwà tọdún tá a ti ń suffer petroleum wàhálà, refining in Nigeria, ṣáàríṣe. Ẹ wo iye billions tó ti run sí Port Harcourt refinery lórí pé wọ́n fẹ́ refurbish ẹ̀, ṣáàríṣe. Ẹ wá wo Dangote tó dé how many years ago, ẹ wo irú nǹkan tó ń ṣe. Ẹ wo Dangote ti bẹ̀rẹ̀ sí ní export to petroleum product outside of Nigeria because it is completely private. Efficiency máa wà. So òun ni àwọn kan ṣe wá ronú tí Ọlọ́run kádàrá kẹ́mi wà lára wọn. Òun ni chairman fi pè wá wá pé àìtí ìbẹ̀rẹ̀ kọ, ó dáa ká máa yínra wa lè kánná. Irú nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ o, tó bá dàsìkò yẹn o, ẹ má sọ pé ẹ mọ̀ nípa ẹ̀. Kí ló wọn fẹ́ ṣe ni pé the exact stuff that government fẹ́ ṣe, àwọn wá fi private sector efficiency wọ́n fi sí. So there's going to be a cattle ranch in a border town between Oyo State and Ogun State tí ò ní pa wá lára láti débẹ̀, láti padà. There will be section for sheep, goats and cattle. And kí làwọn àǹfààní tó ń bẹnu ẹ̀ ni pé the exact way tí ó ṣe máa wà alluring, tó ṣe máa wà interesting ságbẹ̀ láti wà proud of iṣẹ́ tó ń ṣe, òun ni kìnìún yẹn dálé lórí. Fún àpẹẹrẹ, gbogbo àwa tá a ní cattle, ẹ gbọ́ tí ẹnìkan ń sọ níbẹ̀ yẹn, àmì tí dókítà wa sọ pé wọ́n dẹ̀ jẹ́rìí sí, bàbá tó ṣe lecture fún wa láti ó jẹ́rìí sí pé àwọn Fúlàní wọ́n mọ kíní ju wa lọ, ẹ wọ́n ṣe kíní. Ẹnìkan sọ pé irọ́ ni kíní kan, kò sí irọ́ ńbẹ̀, látara pé àwọn ní faradà ju àwa lọ. Why? Nínú àwa tá a ní màálù bí tá a jókòó síbi, ta ló lè fọwọ́ sọ̀yà pé ọmọ ti tèmi o, first born mi, gbogbo màálù mi tó wà ní gbájá, mo fẹ́ kó lọ bá mi jókòó sí fún ọjọ́ kan, ọjọ́ kan péré? Tẹ bá sọ bẹ́ẹ̀, sọmọ yẹn máa dá yín lóhùn? Kò ní dá wa lóhùn, látara pé ó wo ìyà tí alágbàdà tẹ kó màálù fún tó ń fira ẹ̀ jẹ kó tó di pé ó bá yín da màálù fún ọdún kan, kò dẹ̀ lè ṣe yẹn. But ẹ rí i pé tí private sector tó bá come in tí nínú, it's going to be a big ranch, let me promise you. And the minimum they are currently working on, wọ́n ti ń ṣe survey àwọn ilẹ̀ yẹn lọ, clearing máa tẹ̀lé, it's about 1,000 acres of land. So where there will be modern estate fún àwọn tó bá lè afford láti gbé níbẹ̀. There will be modern estate, two bedroom apartments minimum. Tó máa sọ pé òkè o, èmi náà bá wọn partake nínú event yìí. Tí n bá lọ síbẹ̀, I will be able to stay in modern estate tí èmi àti ìyàwó mi àtàwọn ọmọ mi lè gbé, tó máa ní swimming pool, tó máa ní gbá nínú estate tí tó jẹ́ farmers estate tó máa wà. Then from the corner of your house, you can easily get out and trek to your own portion of the ranch. Everybody's ranch will be well demarcated. So ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Kí wàá láǹfààní tí à ń sọnù tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a máa wá rí ihe níbẹ̀ ni pé ẹ rí i pé nǹkan tó ń jáde látara màálù, kò sí nǹkan ẹyọ kan ṣo tó máa ń waste. Everything about cattle, they are very very useful and money spinning. Alákọ̀ọ́kọ́, individual, to the tune of béèyàn bá ṣe lágbára ni wọ́n ṣe máa accommodate gbogbo wa. But the minimum for the cattle is one slot. One slot in there is just 10 acres. Kò sẹ́ni tó fẹ́ sin màálù tó máa lóun ní less than that, tó máa ní òun fẹ́ rí màálù sí dáadáa, tóun dẹ̀ fẹ́ kó jáde. So wọ́n máa wá set up kí la ti ń pè, pasture tí wọ́n sọ lẹ́ẹ̀kan, modern legumes, grasses and folders, wọ́n á set up ẹ̀ sínú each of the ranch such that to the tune of téèyàn bá ṣe lágbára ló ṣe máa determine how many cattle can you keep in your own ranch. So àwa di pé pẹ̀lú ìfọkànbalẹ̀, èèyàn máa wà lẹ́kọ̀ọ́, ọkàn ẹ̀ balẹ̀ pé màálù ò lọ́jọ́ kó lóko, because nínú bigger, ó dàbí kéèyàn sọ pé you are having your house within an estate. Fàpẹẹrẹ fáwọn táwọn mẹ̀kó dáadáa, tẹ́lẹ̀ bá fẹ́ kọ́lé tí mo fẹ́ sí Lẹ́kì, tí n bá ralẹ̀, èmi nìkan ni mo dá nìkan ní wàhálà mi o. Ọmọ onílẹ̀ wàhálà, èmi ni máa forí gbé. Roofing wàhálà, èmi ni máa forí gbé. Tó bá di pé èèyàn kọ́lé tán, ẹ wá ti kọ́ tán, ẹ lẹ fẹ́ lọ sinmi díẹ̀ lókè òkun, èmi ni màá máa pè láti òkè òkun. Èmi ni màá máa pè látòkè òkun tí màá máa béèrè pé báwo ni security lé mi. But téèyàn bá wá ra irú ilé báyìí, téèyàn rà sí VGC, ẹ rí i pé ẹ lè ti pa fún ọdún 3 tẹ má débẹ̀, nǹkan kan ní tọ́ṣì lẹ́yìn, nítorí pé your house is within an organized bigger estate. So bẹ́ẹ̀ náà ni kíní cattle ranch tó ń bọ̀ yìí, bẹ́ẹ̀ ló ṣe jẹ́. So if you have your own just one slot and you have your sizable number of cattle, lẹ́yìn manager yín tó máa wà sí àwọn ẹran yín, the entire cattle ranch is well secured with CCTV, with additional facilities tó máa wà ńbẹ̀. So alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé kí wàá ló máa wá jẹ́ immediate gain fún àwọn tó participate? One, gbogbo aláti mọ̀ yẹn, kò ní ìdí ká ń sọ yẹn. Tẹ́yìn bá sin ẹran, after some time, kí ló máa ṣe? Á bímọ, ọmọ ẹ̀ máa dàgbà, kí lè máa fọmọ ṣe? Èèyàn á tà, èèyàn á pa owó sápò. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé grasses tó wà nínú paddock yìí, tó bá ti pọ̀ ju nǹkan tó ẹran yín lè jẹ kíákíá lọ, èèyàn á cut ẹ̀, á convert ẹ̀ sí hay, wọ́n á bond ẹ̀ together, wọ́n á keep ẹ̀. Tó bá dàsìkò tí àwọn èèyàn kan táwọn náà nídìí grass, bóyá ní north ni o àbí lókè òkun ni o, gbogbo àwa tá a ní kíní ìjọ, á kó jáde, á tà, á make owó látara ẹ̀. Tó bá dàsìkò tí màálù ẹnìkọ̀ọ̀kan ti bẹ̀rẹ̀ sí ní bímọ síbẹ̀, àwọn companies tí wọ́n ń bọ̀ níbẹ̀, tí wọ́n fẹ́ ṣe cheese, wọ́n fẹ́ ṣe yogurt, àwọn náà máa wá set up kíní wọn síbẹ̀. Ẹ rí i pé gbogbo bọ́lá ń ṣe ṣẹ̀dá màálù, tóun bá ti bímọ gbàrà báyìí, wàrà tí ó máa jáde lábẹ́ yóò ju nǹkan tí ọmọ ẹ̀ nìkan lè dá nìkan mú lọ. Bọ́lá ń ṣe ṣẹ̀dá tiẹ̀ nìyẹn, nítorí tí bọ́lá ń ṣe dá. Táwa di pé extra milk tá à ń generate ń bẹ̀, there are companies that will be ready to buy it on daily basis lọ́wọ́ wa ń bẹ̀. Then the last one wá ni pé ìgbẹ́ màálù tá à ń yà dànù lójoojúmọ́, tá a kàn ń yà sígbẹ́ màálù máa ń ṣẹlẹ́yà káàkiri ojú títì. Á wá di pé each of the ranchers, ẹ rí i pé ìgbà tó ń dá wa lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀kan, wọ́n ní a máa ní animal pen, ibi àti táwọn ẹ̀rọ máa sùn. So each of the ranch ló máa ní ibi tí ẹran máa sùn yìí. Tó bá ti di àárọ̀ ọjọ́ kejì, wọ́n á kó àwọn ẹgbẹ́ ìjọ, àwọn company tó tún máa ti wá máa kó láàárọ̀ kùtùkùtù, wọ́n ti wà ń bẹ̀. Kí làwọn fẹ́ máa fi ṣe? Àwọn fẹ́ máa sọ di, wọ́n ti nílé iṣẹ́ tó lè máa sọ ìgbẹ́ màálù di organic fertilizer àti CNG tí àwọn mọ́tò ń lò sí. So àwọn olówó máa rà lọ́wọ́ wa on daily basis. Kò ní jẹ́ pé màálù yìí ń yàgbẹ́, ẹ̀ ń gbà dànù, ẹ̀ ló ń dà sí gutter. No, you will make money from your cattle, you will make money from your hay, you will make money from your milk, and you will make money from ordinary poo, ìgbẹ́ màálù. So ibi tí a lè yan létí wa dé for now nìyẹn. Alákọ̀ọ́kọ́, summarily, ìjọba ti ń push wa pé káwa náà máa prepare sílẹ̀. So ó lè má jẹ́ pé for the purpose of pé ẹ fẹ́ bá wọn àwọn àwa dòwò pọ̀, but ẹni tí ó bá ti ń gbọ́ fìrìfìrì, tó ti ń gbọ́ fìrìfìrì tó ń bọ̀ lókè, ó yẹ kóun náà tètè máa prepare, as long as tó bá ti jẹ́ pé business tí mo fẹ́ ṣe o lọ́jọ́ kú èmi o, òun náà ní pé iṣẹ́ ẹran mi fẹ́ filẹ̀, àfi kí ẹ̀ tètè máa lọ prepare dé. So in order to now organize us in a big way, òun ni àwọn company yìí tí wọ́n ṣe ń tètè bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbìyànjú títí wọn. Just like bí ẹ ṣe máa rí àwọn real estate tó ń bá wọn kọ́ estate, wọ́n máa ní for you to enjoy yourself, enjoy other facilities, àwọn ṣe modern estate fún yín. That's the same way this company is currently working on modern cattle ranch that will be well needed for àwọn tó fẹ́ partake nínú ẹ̀. Kọ́lọ́n kó ṣọwọ́ jù gbà yẹn lọ. So tí ó bá ṣe ń jẹ́, àwọn chairman wa máa update wa lórí project yẹn àti ìgbà tí ó máa lẹ́tọ̀ọ́ fún individual láti come in pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ pàtẹ́wọ́. Akànjókòó ni owó dẹ̀ wọlé wẹ́rẹ́, torí nǹkan tí wọ́n bá wa sọ yẹn, no be lie o, na true o. No be lie o, na true o, because nígbà tí a máa kan Àbújá kókókó báyìí, ní tí wọ́n ń sọ yẹn la bá ń bẹ̀. Nítorí ẹgbẹ́ yìí, Ọlọ́run fún wa ní opportunity láti ní ọ̀rọ̀ láti sọ l'Ábùjá tó yẹ pé tá a bá sọ báyìí, àjù báyìí lọ, Ọlọ́run dẹ̀ ń ṣáàmì sí, a dẹ̀ fi ní progress. So lẹ́ẹ̀kan sí, ẹ pàtẹ́wọ́ fún Almaroof. Ní báyìí, ẹ jẹ́ ká lọ síbi ìlera. Bàbá Alájẹ, ìṣẹ́jú 2 ni o, torí dókítà kan dúró lórí afẹ́fẹ́. Ẹ máa bọ̀ wá, ẹ fún wọn.
Mo kí wa pé a káàsán o, tí mo ń kí àwọn ẹlẹ́sìn mùsùlùmí pé salamu aleykum. Mo dẹ̀ kí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì pé àlàáfíà Ọlọ́run kó máa bẹ fún wa o. Lórí ibi tí mo fẹ́ sọ̀rọ̀ lọ náà ni àlàáfíà. Kò yẹ kí ẹran gbádùn kí ẹlẹ́ran ọmọ gbádùn. Téyí ẹlẹ́ran ọba ti gbádùn, ẹran náà gbádùn nìyẹn. Ibi tí màá gbé wa lọ ni wípé nínú Bíbélì àti nínú Quran, Ọlọ́run júwe oyin fún wa. Oyin, Bíbélì sọ pé oyin dáa púpọ̀. Al-Quran sọ pé ìwòsàn ni. Wọ́n ti wá filẹ̀ fún wa wípé ká ronú nípa ẹ̀, báwo ni ó ṣe jẹ́ ìwòsàn. Kòkòrò oyin jẹ́ kòkòrò kan tí Ọlọ́run fún láǹfààní kó máa lọ mú fúláwà igi káàkiri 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 káàkiri. Tó bá ti mú fúláwà igi káàkiri yẹn, ó ní láàbù nínú ẹ̀, yóò gbé lọ sí láàbù tó wà nínú ẹ̀. Tó bá ti ṣe tán tó ti di oògùn, yóò wá yí àmọ́gbẹ́. Eléyìí ni àǹfààní tí àwọn èèyàn ò ní. Ibi táwa wá ronú nípa ẹ̀ ni wípé nígbà tí oyin rẹ̀ tó lè káàkiri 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 láti mú àwọn òdòdó igi, àwọn ìtọ́lọ́hún fún láǹfààní kó mu, àwọn ìtọ́lọ́hún fún láǹfààní kó mu, kákúfẹ̀ kan ṣe kí ni o, ká ràn lọ́wọ́. Àkọ́kọ́ ni wípé àgọ́ ara wa, ẹni tó fẹ́ràn rẹ̀ tó bá ti tó bí ọmọ bí 40 ọdún, kò yẹ kó lè di ṣúgà mọ́. Ṣùgbọ́n ẹni tí yóò lòun ò ní jẹ ṣúgà, yóò bá jẹ búrẹ́dì. Tó bá ti jẹ búrẹ́dì, kí ló jẹ yẹn? Ẹni tó lòun ò ní jẹ ṣúgà yóò lọ bí ráìsì, yóò lọ bí láfún, yóò lọ bí ẹ̀bà. Tó bá ti wá sáwọn nǹkan wọ̀nyí, àǹfààní tí oyin wá ṣe ni wípé lágọ̀ọ́ ara wa, bọ́lọ́run ṣe dá wa, Ọlọ́run dá àwọn sójà kan sí wa lára tó jẹ́ sí pé gbogbo tá a bá jẹ, tó bá fẹ́ ní àwọn ntí ọ̀dà, sójà yẹn ní ọkọ̀ ṣe kí ni o, ní wọ́n àtàkì ẹ̀. Ẹni tó jẹ́ sí pé oyin ní mu, tó bá ti mu oyin, oyin ó fún sójà tó wà lára rẹ̀ yẹn lágbára. Tó bá ti fún lágbára, àìsàn tó bá fẹ́ wá, òun á ti dúró nígbà tó ń ti dúró bíi ọmọ ogun, á àtàkì ẹ̀. Tó ó túmọ̀ sí wípé ẹni tó ń fẹ́ràn rẹ̀ bí 40 ọdún mo sọ lẹ́ẹ̀kan, kò yẹ kó dé di ṣúgà mọ́, nítorí pé tó bá ti ń lọ 50, 60, sójà yẹn yóò mọ agbára yẹn yóò mọ dínkù. Oyin yìí ni yóò mọ wá fún ní agbára láti já sí pé kó wà pa. Ọmọlúàbí ó yẹ kó tọ̀ lálẹ́ kó tó sùn, ó dẹ̀ yẹ kó tọ̀ ní àárọ̀. Yes sir. Tó bá ti di pé ìtọ̀ bá ti ń lọ bí ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́rin, ẹ̀ẹ̀márùn-ún, fura sí rẹ̀. Ìyẹn ló jásí ká lọ bí ewé kan tí wọ́n ń pè ní ọlọ́sẹ̀ ń pẹ̀tù. Ọ̀sẹ̀ pẹ̀tù yìí, Tí èèyàn bá mú tó bá wọn ewé ẹ̀ tí ó dẹ̀ tó lọ̀ tó kúnná dáadáa, tó bá ti kúnná dáadáa, tó mú díẹ̀ tó dà sómi, tó bá ti dà sómi tó hó dáadáa, sọ̀kalẹ̀, mú wọn bá tó lò pẹ̀lú oyin. Tó bá ti mú wọn bá tó lò pẹ̀lú oyin tó fi sí, iṣẹ́ wo ni ó ṣe? Ṣúgà tó wà lára ẹ̀ yóò reduce ẹ̀. Ṣúgà tó wà lára ẹ̀ yóò reduce ẹ̀. Ó tún ṣiṣẹ́ fún kíndìnrín. Ẹni tẹ́sẹ̀ ẹ̀ bá ti ń wú, kíndìnrín ti fẹ́ máa ní effect ni ẹ. Ẹ̀rí báwọn nítorí àsìkò èèyàn ń tọ̀ púpọ̀ jù nìyẹn. Ẹni tí ò tún wá rí tọ̀tọ̀ ńkọ́? Ṣe pé wàhálà mi tún nìyẹn, kò rí tọ̀tọ̀. Kódà ẹlòmíì, rọ́bà ni ó fi ń lò. Nínú tọ́lọ̀ ń tún ṣàánú wa, tọ́lọ̀ ń ṣàánú wa, pàápàá jùlọ àwọn àtàwọn àṣàlẹ̀ ń bí tí gbó dúdú lọ, igbó wa ló green dáadáa yìí. Ẹ̀rí báwọn látara àgbàdo, látara àgbàdo, a bá tún mú kankan bẹ̀. Eléyìí náà àtúnmú yẹn náà, àtúnsa ọgbẹ alọ ó kúnná. Pẹ̀lú bá a ṣe lọ tó kúnná yẹn, tó o bá ti mú oyin tó lóyin lé, tó rárá mú ta lọ tó kúnná yìí ẹ, tó gbé so tó hó, tó bá ti sọ kalẹ̀, tó tún fi oyin díẹ̀ sí tó mú, ọba tó máa rí tọ̀tọ̀. Kódà tá a bá rẹ́ni tí ó ti lo rọ́bà, tí rọ́bà ń bẹ lára ẹ̀ bá a ṣe dúró yìí, tó bá tẹ̀sítì ẹ̀ láàrin ọ̀sẹ̀ kan, yọ̀yọ̀ rọ́bà yẹn dànù. Ẹlẹ́ẹ̀kẹta ni pé ẹ rí i pé à ń fura wípé ìfúnpá wa máa ń ga, ìyẹn ló burú jù. Kódà tí ẹ gbọ́ ní oṣù kan bí oṣù mélòó kan tí bàbá yẹn ń sọ fún ìyàwó ẹ̀ pé kó fún un lómi, ó ní kó fún un lómi, ìyẹn ò ti fún un lómi. Ní ojú agbó ń bẹ̀, ó dẹ̀ ṣubú, ó dẹ̀ kú, torí pé wàhálà tá à ń ṣe ti pọ̀ jù. Ìfúnpá gíga, ẹni tó bá lóyin lé, ìfúnpá gíga yìí kì í ṣe tiẹ̀ mọ́. Ẹ wo àwọn nǹkan yìí. Téèyàn bá ti láwọn tí mo mú lọ́wọ́ yìí, tí ìfúnpá gíga yẹn rèé. Kódà téèyàn bá ní ìfúnpá gíga ń sìn, tó bá ní bátìrì tí wọ́n máa fi ń wo ẹ́ńjìn kan fi ń wò, tó o bá wò ó ń sìn sìn tí wọ́n sọ pé ó ga jù, tó o bá ra mélèé tó fi sẹ́nu tó foyín sí, lẹ́sẹ̀kẹsẹ̀ tó lọ padà á lọ kíákíá. Ọlọ́sẹ̀ ń pẹ̀tù yẹn, òun ló ti di powder yìí, ló ti di powder yìí. Pẹ̀lú powder yìí, tó bá ti foyín sí, gbogbo ṣúgà tó bá wà lára ẹ̀, abẹ́ntí kíndìnrín ọ̀dà lọ́ba ti di kó náà mọ́ lọ. Èyí tó wà ní ìsàlẹ̀ òní téèyàn bá rí tọ̀tọ̀ rárá, tá a ṣe látara àgbàdo. Àgbàdo ṣe pé eléyìí ó ní time, torí pé àgbàdo lọ́dọ̀ wa ń bí sísìn kínní ni à ń rí kolẹ̀ ọdún tó bá ti tá a bá ti kó lásìkò tá a wà yìí, irú tìsàlẹ̀ yìí a lè rí ṣe mọ́, torí látara àgbàdo ni. Ẹni tí ò bá rí tọ̀tọ̀, tí ó bá ti block, tó bá ti mú eléyìí tó fi sínú omi gbóná, tó bá ti fi sínú omi gbóná, tó sọ díẹ̀, tó ra fi tó foyín sí, a máa lọ. Èèyàn wá sí gbogbo táwọn wí pátá, ó tiẹ̀ wá ní oyin tó jẹ́ oyin gidi. Tó o bá ti lóyin ńlé, ó ti lálàáfíà. Àkọ́kọ́ ni wípé oyin gangan fún rẹ̀ oògùn ni. Ẹni tó ń wúkọ́, tó bá mu oyin, ó lálàáfíà. Ẹni tó ti ń dùn, tó bá mu oyin, ó lálàáfíà. Ẹni tó ní ọ́sà, tó bá mu oyin, ó lálàáfíà. Akamọ́ sọ fọlọ́sà wípé kó ní ewé miracle leaves. Miracle leaves yẹn, kó jẹ́ pẹ̀lú ẹ̀pà, kó mu omi sí, kó mu oyin sí, òun náà bá tún lálàáfíà. So gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ló wà ní àǹfààní wa fẹ́nikẹ́ni tó bá fẹ́ láti rí wa. Ọlọ́run ọba ò ní já ṣàìsàn o. Ọlọ́run ọba wà pẹ̀lú wa o. Ẹran ọ̀sìn wa ò ní kú o. Àwa tá a lẹ́ran náà, àwa náà ò ní kú o.
Ẹ bá fún ọ láti ẹ bá fún ọ láti ọ. Ẹ wọ́n rò pé gbogbo wa la ti gbádùn ìdánilẹ́kọ̀ọ́ nípa ìlera wa ilé tí wọ́n sọ fún wa. So ẹni tó bá wá ní nǹkan kan àbí èkejì, ẹ lè rí àwọn aláàjì láti bá wọn dòwò pọ̀. Ẹ ṣé gan. Prince.
Great farmers, lágbára Ọlọ́run àti fẹ́ rírí ẹ̀. What we are about to do now is to hook up with our guest resource person online. So he will tell us more about how best we can use our phones to promote our business, to safeguard, to promote, and then expose us to enlarge market opportunities. Am I communicating? So we have just to listen attentively now for that session. And by the grace of God, Tí wọ́n bá ti ṣe tán, we have just like some minutes. Yeah. Okay, they are wọ́n sọ fún mi ní yàjóyàjó aago 2 láti ìsìn sí aago 2 yẹn tó kù ṣẹ́jú wẹ́wẹ́, a máa sọ̀rọ̀. Kí la dẹ̀ máa sọ? Ah, mo fẹ́ kẹ́nìkan dìde kó sọ fún wa pàtàkì ohun tó ń rí gbà ń bí lẹ́nu. I want one of us, even if it's two, to just stand up and tell us what he or she has gained today by virtue of meeting Jubaili, by listening to the resource persons and the take home. Thank you.
Èèyàn méjì láti sọ fún wa kí ni tiẹ̀ ní nǹkan tí wọ́n rí dìmú lénìí lórí ìdánilẹ́kọ̀ọ́ àti rí ẹnìkan jẹ́ rí ẹnìkan sí i. Ó ti pé báyìí, ó dájú ká kọ́ fún bàbá wa.
Ẹ kú jókòó, àkú àtàárọ̀, àdúrà wo gbà ó. Grace Farmer, Ọlọ́run ìjọ bàjẹ́ o. Ṣe rí, ó dáa kéèyàn máa jáde, ó dáa kéèyàn máa jáde ní gbogbo ìgbà, torí wọ́n ní alárìnká kìí ṣẹgbẹ́ ní ìwé 10. Ẹ rí i pé nígbà tí jókòó látàárọ̀ ẹ̀ tá à ń gbọ́ lecture tí wọ́n fà lọ́tún lọ́sì. Ní ìgbà míì máa ń wà, nǹkan téèyàn máa ń dojú kọ níbi nǹkan ọ̀sìn ó lágbára gidi gan. Débi pé gan pàpà nígbà míì, n téèyàn ò lérò, kéèyàn jí láàárọ̀ kéèyàn lọ síbi nǹkan ọ̀sìn ẹ̀, àìmọye nǹkan míì èèyàn ó máa dojú kọ. Ṣùgbọ́n ní jókòó tá à ń jókòó tó jẹ́ pé tá a bá ti ní sẹ́mínà, èèyàn ó wò pé, ah, ṣébèmí náà ń lọ síbi àtijẹ àtimu, jẹ́ kí n fi táìmù lẹ̀ kí n wá síbẹ̀. Ẹ rí i pé bí wọ́n ṣe ń fún wa ní ẹ̀kọ́ ní àtàárọ̀ láti jẹ́ pé ọ̀tún ni, òsì ni, igbá ni, àwo ni. Ẹ tún jẹ́ ká wo àwọn oògùn tí wọ́n tò sílẹ̀ lẹ́yìn tó jẹ́ pé wọ́n fún wa ní àwọn ìpele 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 tó jẹ́ pé àwa náà ti rí kan sí méjì tá a ti rí mú ń bẹ̀ láti jẹ́ pé káwa náà mú lọ lé, ká tún lọ fi ṣe òdiwọ̀n nǹkan tá à ń dúró lé lórí tá a dẹ̀ ń sìn. Ọlọ́run bá láàánú kò ní jẹ́ ká lè ṣe lè ká ṣe tí o oore bẹ̀ yóò kárí oníkálukú wa. Great Farmer.
Ẹ bá fún ọ láti wọ, ẹ bá fún ọ láti wọ. Ẹ jẹ́ kí a gbọ́ látọ̀dọ̀ ìyá wa náà nǹkan tí ẹ rí dìmú lénìí.
Ó kí gbogbo ilé, ẹkú jòkó. Ẹ kí ẹ̀yin bàbá àti ẹ̀yin màmá, ẹ kú àtàárọ̀. Ohun tí mo rí lónìí, ó jẹ́ ohun tó wú mi lórí jọjọ. Ṣé ló dàbí pé a ṣí gàgá òkùnkùn kúrò lójú mi nípa nǹkan ọ̀sìn? Torí pé mo ṣẹ̀ bẹ̀rẹ̀ náà kò pẹ́. But ní ìgbà mìíràn á fún mi ní ìrẹ̀wẹ̀sì ọkàn pé ǹjẹ́ mo lè tẹ̀síwájú ṣá. But nígbà tí mo ń jáde síta láti máa lọ fún seminar, workshop lóríṣiríṣi, mo rí i pé ọjọ́ ọ̀la àgbẹ̀ ó máa dára. So ẹ kú ìtọ́jú wa, ẹ dẹ̀ kú sí mi létí àti ìlanilọ́yẹ̀. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ ṣé.
Ẹ bá ó dà, ok.
Ọ̀rọ̀ ẹ̀sìn wa kan sọ wípé ìmọ̀ ló ní àdínì, ó ní ọgbọ́n ògbé. So ju gbogbo ẹ̀ lọ, ẹ má jẹ́ á kọ́ nípa àti mọ̀ nípa iṣẹ́ wa yìí sílẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ bá fún ọ láti wọ, ẹ bá fún ọ láti wọ. Ẹ ṣeun.
Ẹ ṣe sà, ẹ kọ́ jẹ́ ọkùnrin méjì, obìnrin méjì. Ẹ ṣe daddy sà, ohun tí mo rí mú lọ níjọ́, èmi ò tiẹ̀ rírí ǹdẹ̀gbọ́ rí wípé wọ́n lè mú kínní òbúkọ pé bí mẹ́sàn-án pé bí wọ́n lè bá fẹ́lẹ̀ kan náà tí ó dẹ̀ sílẹ̀ kan náà, èèyàn ó jẹ́ nkókó. Bàbá, ẹ ṣe gan, àdúpẹ́ lọ́wọ́ yín sà, kóró ọ̀fẹ́ yẹn. Èmi ni mò ń pè yín sáásá ní nǹkan bíi kó tó di pété ní ẹ̀ní pẹ́tẹ́ ìdọ́dọ̀ wa, torí mo ti rọ káàkiri bẹ̀ yẹn, wọ́n ní kò àwọn ọmọ bẹ̀ kò síbẹ̀ tí mo pè bí ni. Tó tèmi rí nù pé èèyàn rí ẹyọ ẹ.
Ìyọ́n dẹ̀ ń ò gbọ́ rí, ń ò dẹ̀ rí rí, ṣùgbọ́n ń gbẹ̀dẹ̀ ti fún wa ní ọgbọ́n ìmọ̀tò nísìn. Ọlọ́run jẹ́ ọba wa náà lára mu àti pẹ̀lú pẹ̀lú ohun tẹ́ tún ti fún wa lénìí, tẹ́ tún fún wa ní jíjẹ. Ẹ̀yin náà ní wa ń tẹ́ jẹ tí o. A lọ síbòmí tó tiẹ̀ ju iye owó yìí lọ, bó sì rí nìyẹn o. Ṣùgbọ́n tí wọ́n tiẹ̀ fún wa jọ́tà lásán ni wọ́n fún wa, ẹ̀ tó fún wa lómi, ẹ̀ tó fún wa rice, ẹ̀ tó fún wa ní gbogbo ohun tẹ́ ti fi ẹ̀rín àti ìdùnnú kójọ ẹ̀ nífẹ̀ẹ́ kún tà ń gbàǹjo àti gbogbo wa náà ẹ̀ sísà o.
Ẹ ṣe tẹ́ bá wo ojú aago yín, ó ti ìṣẹ́jú 4 péré ni mo ní níbí báyìí, torí àwọn tí a jọ báwọ́pọ̀ tá a ṣe kínní, àwọn náà fẹ́ sọ̀rọ̀ kó tó di pé ẹni tá a fẹ́ gbọ́ òwú ẹ̀ láti òkè òkun wà níbí. Ṣé ẹ rí ọmọ ẹgbẹ́? Ẹ má fojú mú yàn jẹ o, torí èní kọ́, torí ọ̀la ni. Àwọn ṣàǹkóṣàǹkó wọ́n wà ń jókòó, wọ́n forúkọ bò wọ́n láṣìírí, tó jẹ́ pé ẹran sísìn wọn ó ti tẹ̀síwájú gidi. Láàárín ìṣẹ́jú 4 tí mo ní yẹn, màá fún Ọládèyí Farms ní ìṣẹ́jú 2 kó lò ó bẹ́ẹ̀, kó sọ ìrírí ẹ̀ fún wa, nítorí worldwide Ọládèyí tó bá sọ̀rọ̀ pé ká ta ẹran, kí ni mo pè? Worldwide. Ẹ pàtẹ́wọ́ fún Ọládèyí.
Great farmer, no farmer. Mo kí gbogbo àwọn bàbá mi àtàwọn ìyá wa tí wọ́n ti dá wa lẹ́kọ̀ọ́ látàárọ̀. Dó ọmọ akẹ́kọ̀ọ́ lèmi, orúkọ mi ní Àkàmọ́lá Yínká. So mo jẹ́ ọmọ ẹgbẹ́ Gasofam ẹ̀ka Ògbómọ̀ṣọ́. So àti Ògbómọ̀ṣọ́ la ti wá àtàwọn èèyàn mi. Ṣe rí àwọn àgbẹ̀, àwọn kan wà nínú wa tó yẹ pé nǹkan ọ̀fẹ́ là máa ń wá. So nǹkan ọ̀fẹ́ dẹ̀ ní àwọn àgbàlagbà dẹ̀ ní pé kì í tọ́jọ́. Ó yẹ ká pọ̀ jù báyìí lọ fún àwọn táwọn látògbọ̀nsọ̀ kò yọ owó. Torí tá a bá délé nìsín, á sọ pé wọn ò fún wa lówó. Ṣùgbọ́n yìí tá a ti gbọ́ ń bì ó kọjá owó. So mo kí gbogbo àwọn doctors wa tí wọ́n ti dá wa lẹ́kọ̀ọ́, ọpọlọ yín ò ní dàrú. Kò sí nǹkan kan tí mi fẹ́ sọ ju ogun tí àwọn bàbá bàbá yẹn tí wọ́n ti sọ fún wa. Iṣẹ́ tí wọ́n yàn láàyò ni tí wọ́n dẹ̀ ti ń ṣe tipẹ́tipẹ́. Nínú gbogbo ohun tí wọ́n dẹ̀ ń sọ pátá, ẹ mọ̀, àwọn ò nírìírí wọn, but àwa náà ń practice ẹ̀. So àdé rí pé gbogbo ohun tí wọ́n ń sọ yẹn bó ṣe rí òun náà ni wọ́n sọ yẹn. So mi nígbà alákòókò, mo mú kinní yìí wá. Mo mú kinní yìí wá. Hoof trimmer ni wọ́n ń pè. Mi wá polówó rẹ̀ pé bóyá nítorí pé kí n ló polówó ẹ̀ ló jẹ́ kí n wá síbí báyìí. Bọ̀ mo ní nílé, ó pọ̀ nílé, torí mo máa lọ báwọn èèyàn. Mo rí pé àwọn àgbẹ̀ lẹ́yìn pé tá a bá fẹ́ràn lóúnjẹ, tá a fún lóògùn, tá a fún ní gbogbo tá a bá mọ̀, àìkíyèsí kankan. So ìta ìsì kíyèsí yẹn, iná ní ìkànnà ẹsẹ̀ àwọn ẹran wa. So gbogbo oúnjẹ tá à ń fún àwọn ẹran yẹn, bí wọ́n ṣe ń dàgbà, ìkànnà yẹn náà ń dàgbà nú ẹsẹ̀ wọn. Tó bá di táìmù léyà, tẹ bá kíyèsí àwọn tábà máa ń lọ sí ọjà, ẹ rí àwọn ẹran oríṣiríṣi tí ìkànnà ẹ bàtà ẹsẹ̀ wọn, ẹ rí tí ó rí báyìí. Kọ́dà gẹ́gẹ́ máa ń dìjà ní ọjà ńgbà míì tí wọ́n sọ pé àwọn kan sọ pé kò wọlé yá, ẹsẹ̀ rẹ̀ ti ṣe kinní kan. Àwọn afáà mi wà lẹ́yìn, afáà mi sọ pé àwọn wọlé yá o. Ìdí tó fà á tí ẹ̀gbẹ́ ń sọ̀rọ̀ lórí ẹ̀ pé kò wọlé yá. So ó máa ń dá ẹlòmíì tó ti ná ẹran ₦1 million, tẹ́lẹ̀ kan tó bá ti fọwọ́ já lé kan náà báyìí pé wù ẹsẹ̀ rẹ̀, wọ́n bá ní ìràmọ́ ẹ̀ bá ń kó omi. So àgbẹ̀ tí wọ́n ti kó ₦1 million fún, tí wọ́n á rí àléébù kékeré ńbẹ̀, tí wọ́n láwọn ọ̀ra nǹkan yẹn mọ́, ṣe mọ̀ pé kò ṣe tó dáa. Tó àwa àgbẹ̀, kò sí àgbẹ̀ tí ò yẹ kó ní kinní yìí bó ṣe yí rí yìí. Tó bá yẹ pé à ń sin ewúrẹ́, à ń sin àgbò, à ń sin kò sí àgbẹ̀ tí ò yẹ kó ní nílé, ṣùgbọ́n àìfọkàn síbẹ̀. Ṣé ẹ rí kinní yìí, báwa ṣe ń wọ bàtà yìí, àgbẹ̀ bàtà tẹran, ikú nìkan ló máa ń mú kúrò, ṣùgbọ́n òun náà máa ń dàgbà. So bó dẹ̀ ṣe ń dàgbà yẹn, tí kinní yẹn bá ti ń grow, ibi tí èékánná yẹn tó bá ń gùn sí, iná ni ó fi máa rìn.
So tó bá ti wá ń rìn, èékánná yẹn ò ní mọ, kò ní mọ lọ. Ẹ̀rí pé táwa bá rìn báyìí, bàtà mi wà tí máa ń jẹ sẹ́gbẹ̀ẹ́, tí máa ń jẹ sẹ́gbẹ̀ẹ́ báyìí. Ẹ pé ẹlòmíì tí bá rìn lọ, kì í ṣe bí wọ́n ṣe bínú ta lọ́sọ̀ọ́ dì bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá ti lójú tì yóò ra omi ẹ pé bàtà yẹn ti gbó, bọ̀tà àwọn ẹran ò rí bẹ́ẹ̀. Tí àwọn ẹran, a gbọ́dọ̀ ṣe ní ọ̀ṣọ́, a gbọ́dọ̀ bá wọn trim ẹ̀, a gbọ́dọ̀ bá wọn gé kí wọ́n lè dùn wò, kí wọ́n lè rìn dáadáa. Tá a bá ṣe é, máa ń fa kẹ́ran ó yarọ. Tó jẹ́ pé ẹran tí ẹ rà nígbà tẹ́ fi rà á tẹ́ ń sìn bí ṣe ń rìn tẹ́lẹ̀ ni, ó lè fà á ọmọ wọ́, kò sí nǹkan kan tó mu ju bàtà ẹsẹ̀ rẹ̀ lọ. So tá a bá wá máa tètè gé, at least tá a bá fẹ́ máa gé ẹsẹ̀ bàtà wọn, ó yẹ ká máa gbé láàrin ọ̀sẹ̀ 6 sí ọ̀sẹ̀ 8, ká máa trim ẹ̀ tí bá ti ń grow. Tá a bá ti wò pé ẹran wa ń dàgbà, ń yọkùn, iná ni ká máa wo ẹsẹ̀ rẹ̀. So kíní yìí, àwọn tá a jọ ń wà nínú mọ́tò, wọ́n mọ̀ nígbà tá à ń bọ̀ àyíbá yìí. Alájí, èló pé, èló ni mo pé kíní yìí nínú mọ́tò tẹ́ bá rántí? ₦25,000 ni. 20,000 lèmi rà, but 25,000 ni mò ń tà. But ọmọ ẹgbẹ́ tó bá rà, èmi náà rà ni. Ọmọ ẹgbẹ́ tó bá fẹ́ rà, tó bá wá sí seminar yìí, màá fi orí ọ̀fẹ́ yẹn lẹ̀. Tó bá fẹ́ rà, màá tà ní èyí tí mo rà. Èyí tèmi gangan rà nìyẹn. Ẹni tó bá mọ̀, ó dẹ̀ wo quality ẹ̀. Wọ́n import ẹ̀ wá láti China ni. So èmi náà rà, mo rí kó torí àwọn tó máa ń pè pé kí wọ́n bá wọn ṣe, mo máa ń sọ fún wọn pé mi ì lè ráyè iṣẹ́ tèmi náà ṣe báyìí. Ó ní mo dẹ̀ kọ́ wọn bẹ́ẹ̀ ṣe lò ó, bẹ́ẹ̀ ṣe lò ó. Ó wà YouTube, gbogbo á lè wò ó. So tá a bá ń ṣiṣẹ́ yìí, tá a bá develop ara, ẹlòmíì ò rí rí, kò dẹ̀ gbọ́ rí, wọn ò fi ṣe kà, kò mọ̀, kò dẹ̀ jáde lọ bí tí ó ti lè rí ni. So ètí mo kàn ní kí n sọ fún wa nìyẹn. Àṣejèrè ní tiwa lórúkọ Jésù. ₦20,000 ni mi rà, 20,000 náà ni màá tà. Ọ̀dọ́ wa ti kó bí 25,000.
Nísìn àwọn tó ní ilé iṣẹ́ ta wà yìí, àwọn náà máa lo ìṣẹ́jú 10 tó kù yẹn ká tó bá ẹni tó wà lórí afẹ́fẹ́ sọ̀rọ̀. Wọ́n á sọ fún wa àwọn ohun tí wọ́n ti ṣe sẹ́yìn fáwọn òṣìṣẹ́ ìjọba ní o, fáwọn kìíní ní o, wọ́n á bá wa sọ̀rọ̀. Ẹ ṣé.
Ẹ kú jókòó, ẹ káàsán, mo sì kí pé ẹ kú àbọ̀. Àwa ní olùgbàlejò, àwa tún ní àlejò, méjèèjì ni wá. Ní ṣókí, nǹkan tí mo fẹ́ bá wa sọ ní ká jíròrò àmì kí nǹkan introduce iléeṣẹ́ wa, Ìbàdàn Digital Academy. Kí là ń ṣe? À ń kọ́ àwọn èèyàn ní ìmọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì, ní kọ̀ǹpútà. A ní training ní àwọn courses kọ̀ọ̀kan tí ó lè sọ èèyàn di gbajúgbajà níbikíbi tó bá ti lè ṣiṣẹ́. So iléeṣẹ́ Ìbàdàn Digital Academy jẹ́ iléeṣẹ́ kan tí ó wà ní, ẹ jẹ́ kí n sọ òyìnbó, ẹ má bínú, owó tẹ́ fi kọ́ mi náà ló ń jò lọ. Ìbàdàn Digital Academy is an institute, a training institute that trains students or personnel or organization bí ẹgbẹ́ wa yìí, Gasufan, bá a ṣe lè lo kọ̀ǹpútà, bá a ṣe lè lo ìmọ̀ ẹ̀rọ láti fi mú nǹkan rọrùn. Nígbà tí bàbá mi ń kọ́ wa lẹ́ẹ̀kan, ń dárúkọ bá a ṣe lè fi ìmọ̀ ẹ̀rọ fi mọ ìlera ẹran, right? Ìbàdàn Digital Academy jẹ́ iléeṣẹ́ kan tó ní ìmọ̀ nínú nǹkan báyẹn. A ní bá ṣe máa kọ́ òkè ewúrẹ́ lélẹ̀, àìsàn wo ni ó jẹ́ àìsàn ewúrẹ́ máa ń ní jù, right? A máa kó gbogbo data yẹn, tàgùtàn ní o, tàgbò ní o, ti àwọn ewébẹ̀ gangan ní o, tó jẹ́ pé fọ́tò nìkan lẹ́kàn máa yà. Kíní á dẹ̀ sọ nǹkan báyìí ló ń ṣe ẹran yìí, ògùn ẹ̀ lélẹ̀, ẹ lọ bí báyìí, ẹ lọ rà á. Nǹkan tá à ń ṣe ní bí báyìí nìyẹn. À ń pèlò ẹ̀rọ láti mú nǹkan rọrùn fún wa. Yàtọ̀ sí yẹn, a ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ ìjọba, ìjọba àpapọ̀, ìjọba Ọ̀yọ́ State. So a wà ní àárín méjì, àwọn tí ò tí ì mọ bọ́n ṣe lè mú lo ìmọ̀ ẹ̀rọ àti iléeṣẹ́ tó ń wá wọn. Tó tá a bá train ní bíbáyìí, a tún ní program tá à ń pè ní internship tí a lè rán ọlọ́pàá o ti kẹ́kọ̀ọ́ bí ó yá lọ dánra wò káti ẹ̀wọ̀n nǹkan tó kọ́.
Àti láwọn kọ̀ọ̀kan báyẹn tó jẹ́ pé iléeṣẹ́ ibẹ̀ wọ́n gbà wọ́n, ẹni tẹ́ ẹ ràn wá kó mọ nǹkan tó kọ́ àti gbà á. So nǹkan tí a tún ní ká kàn introduce ara wa ni pé tẹ́ bá ní èèyàn lẹ́gbẹ̀ẹ́, bóyá bí ọmọ ẹ̀ òkè, instead tó wà fi kàn jókòó kalẹ̀, máa lọ bí báyìí. Mo fi ń dá yín lójú pé nígbà tá a bá ṣetán pẹ̀lú ara wa ń bí báyìí, ẹ̀yin gan á rí i pé yàtọ̀ dé. Ogun pé ó kọ́ṣẹ́ àmì ó parí ìwé, ó ń wáṣẹ́, tó bá wá bí ó parí ìwé, ó dáṣẹ́ lẹ̀ ló máa jẹ́. Ibi tí àwa ti ní ìyàtọ̀ tiwa nìyẹn. So once again, Ibadan Digital Academy is a training institute, is a solution provider. So bí ẹgbẹ́ báyìí, a lè wá sọ́dọ̀ yín pé a fẹ́ kọ́ yín, bí ẹ̀yin lẹ́ní à ń bọ̀, à ń bọ̀, a fẹ́ wá lu ọ̀dọ̀ yín, kájọ sọ̀rọ̀, kájọ àwa lè wá irú nǹkan wo ló ń ṣẹlẹ̀ lórí oko yín, bẹ́ẹ̀ ṣe lè fi ìmọ̀ ẹ̀rọ, bẹ́ẹ̀ ṣe lè fi yanjú ẹ̀ lélẹ̀. Ìyẹn làwa ń ṣe níbí báyìí. Lẹ́ẹ̀kan sí, mo kí ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ mà.
Ní ìsìn, ẹ jẹ́ ká máa gbáradì. Ṣé wọ́n ti ó ti yá, ẹnjìníà? Ẹ ṣeun, ẹ ṣé.
Hello, hello, ma. Can you, once again, sorry for keeping you waiting since. Wọ́n ti join wa láti before 10 o'clock, not you online. Yeah. Please, madam, can you please go ahead with your presentation? Hello, are you there? Can you call her, please? Yeah, it's connected. It's connected. Yeah, it's connected. It was just attending to something.
Ah, lẹ́ẹ̀kan sí i, a kú ìjókòó o. Ah, ní lọ́wọ́lọ́wọ́ ń sìn, ẹ rí i pé kíní kan máa ń ṣẹran àgùntàn o, báwa tá a bá ń sìn. Bóyá kò ìbímọ rí ni o, tó wá lóyún lọ́dọ̀ wa, tó wá bímọ. Ọmọ ò ní jáde, omi ò ní jáde ńbẹ̀ ní ọmọ ẹ̀. Ọmú yẹn dẹ̀ lè tóbi gbàgbàgbà. Tí ẹ bá tún ṣe ìpá ara ẹ̀ kúrò, ọmú yẹn lè le díẹ̀díẹ̀, ó máa gbóná, ó di ká máa fi pupa. Ìgbà míì dẹ̀ rèé, ẹran àgùntàn tá à ń wí kò mọmọ́ tọ́jú. Òun náà ṣe ń kọ́ wa lẹ́ẹ̀kan yẹn pé ẹ béèrè níbi tẹ́ ẹ ti rẹ ẹran ìyá ẹran ìdá mélòó ní bí, báwo ló ṣe ń tọ́jú ọmọ. Tá a bá lọ ọjà, "Ah, ẹran yẹn sanra o, ó ṣe kinní kan o, lọ gbedele yóò fún wa ní ta ẹfẹ sọmọ pé kò dáa." Ewúrẹ́ náà, ọmú wọn máa ń pè é pa o, tó jẹ́ pé wọ́n máa kanra bọ̀. Tó bá tẹ́ pé ẹni tó ní rẹ́kọ̀d, tó mọ̀ gbà tí ewúrẹ́ ẹ̀ lóyún, tó ti mọ̀ pé láàárín oṣù 5 àti bí ijọ́ mélòó kan yóò bímọ, a máa ṣọ. Tó bá ilé bímọ pàm báyìí, ṣe mọ̀ pé wàrà àkọ́kọ́ tó máa jáde sẹ́nu ọmọ yẹn, bàbá, báwo ló ṣe máa rí sà? Bàbá àgbà, báwo ló máa yóò yẹ lò, yóò yẹ lò. So thank you.
Hello, ma.
Hello, good afternoon, everyone.
Good afternoon.
Ẹ káàsán sá, ẹ káàsán máa o. Mo kí yín ní tìfẹ̀tìfẹ̀ àbí ti Ìbàdàn.
Àwa náà kí yín tọ̀yọ̀tọ̀yọ̀.
Ah, inú mi dùn láti jẹ́ alábàápín nínú ètò yìí lénìí nítorí àwọn ẹ̀kọ́ tèmi gan ti kọ́. In fact, it just serve as an eye opener for me and it's spiking my interest in rearing goats and the likes.
Though I'm also into the rearing of pigs actually, but ṣé mọ̀, rearing of goats is an ancient thing tó ti wà for a lot. In fact, a number of us have grandmas and grandpas tí wọ́n ń sin ẹran, but a fi gbogbo ara kọ bí ara sí i, a kàn wò pé nǹkan arúgbó ni, so kò. But pẹ̀lú nǹkan tẹ́ ẹ ti fi yé wa lénìí nínú ẹ̀kọ́ tẹ́ ẹ ti kọ́ wa, in fact, I'm already thinking of going into goat rearing too. Thank you so much for that explosive teaching that you have given us. So right away, I don't know if I'm permitted to mix both Yoruba and English. Hello?
Madam, please go ahead. And that is what we embrace.
Thank you very Thank you very much, sir.
Ẹ máa fún wa ní Yorùbá, ẹ máa fún wa lóyìnbó bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. Èmi ń pàtẹ́wọ́ bí o, pàtẹ́ ní ẹ máa bẹ̀rẹ̀ ọ̀sìn yìí. Ẹ ṣé gan sà.
Ẹ ṣé, mo dúpẹ́ sir. Ẹ ṣé, mo dúpẹ́ sir. So I don't know if you can see my screen.
It's still coming up. Yes, we see, is that PDF? But it's blank.
It's a PDF. Whoa.
It's blank yet.
Wow. Maybe I should use PowerPoint instead.
Oh, all right.
Okay. So just a few moments to just share my screen. Are we together, sir? I hope everybody can see my screen.
Yes, ma'am. Yeah, we can see, not share yet.
Really?
You are not sharing yet. Okay, good, good. We can see your screen now. Great.
All right.
Yeah.
Thank you so much, sir.
You're welcome.
I'm just going to be brief. Please, how many minutes do I have?
Maximum of 15, please.
15 minutes, okay. Thank you very much.
Oh, yes.
Orúkọ tèmi ni Olújọkẹ́ Òní. For a few minutes, we are going to look at the cybersecurity awareness for farmers. We all know that we are in digital age whereby you cannot afford to say, okay, you don't want to have anything to do with cybersecurity. Even mere phone, ká kàn mú phone wa dání lásán, ó ní àwọn nǹkan tí a gbọ́dọ̀ mọ̀ ní dájú pé a ní lórí fóònù yẹn àti àwọn ìkíyèsára kọ̀ọ̀kan tó yẹ ká ní. Now, I have a series of experience when it comes to phone and a lot more. So, as cybersecurity experts, we encourage that you practice zero trust. Kí ni mo mean pẹ̀lú zero trust ni wípé don't give anybody the benefit of doubt wípé wọn lè ṣe anything lórí fóònù yín àbí lórí system yín. Whether it's your children or your wife, your colleagues, your bosom friends, it is always advisable that we practice zero trust for anybody. I'm not saying we should be doubting our families or we should be doubting our colleagues at work, but to be more secured, it is always very, very good to practice zero security. So now, for as a way of introduction, Tá a bá ti wo gbogbo àgbáyé, ó ti di ayé ti lu jára wọn. Gbogbo àwọn bí a ṣe ń ṣe iṣẹ́ ọ̀gbìn láti ilẹ̀ tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ló ti ń yí padà lọ́nà kan tàbí lọ́nà mìíràn, so much that the kind of increase that we get using digital tools is completely different from whatever it is that we are going to do manually. So what the essence of this presentation is going to do is to teach us on how to practice safe farming, especially when it comes to our finances and our personal information. Now, what does an attacker want? The major thing they want is our personal information that could help them have access to our finances, that could lead to even cyberbullying. They can use all the information they get to scam us, maybe get our sensitive information from online, or to even impersonate. Ẹnìkan lè parọ́ pé òun ni lágbájá, òun ni làkàṣègbè. Nígbà tí ó bá ti rí gbogbo information wa, ó lè lọ parọ́ pé òun ni lágbájá, òun lòun lóko tó wà ní ẹ̀gbẹ́ etílé. Tó bá ti mọ ẹni tó ní, tó dẹ̀ mọ irú gbogbo àwọn nǹkan tó ń ṣe ńbẹ̀, tó dẹ̀ mọ bóyá personal information ẹni tó ní oko yẹn. So now, àti wá guide against gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, òun la ṣe ń wò wípé ó ṣe pàtàkì kí àwa àgbẹ̀ ká mú lọ́kùnkúndùn. Mo lè fi gbogbo ẹnu sọ wípé àwa àgbẹ̀, nítorí pé èmi náà wà, èmi náà ń ṣe àgbẹ̀, pé bó tiẹ̀ jẹ́ pé ìwọ̀nba tí mo máa jẹ́ nínú ilé àti, well, my piggery farming is actually not tí mo máa jẹ́ nínú ilé anyway, it is for commercial purpose. So I'm just going to run a brief profile of myself. I am Oni Olujoke, a Cisco certified cybersecurity expert and a lecturer at Computer Science and Engineering Department, Computer Science and Cybersecurity Department of OAU. So, and I want to say that, can you see my screen, please? I don't know if it is showing it as
Yes, but then you are still on the same page, cybersecurity awareness for farmers. You've not moved to the next. Yes, you are still on slide one.
Wow. Okay.
Yeah.
Let me check. Because I've actually moved beyond that level.
Okay, I guess we guess as much. Dr. John, you are welcome. We could see you joining the session. Yeah, I know it's continuing.
Thank you, sir.
I just recognized it. It's on transit. Yes, ma'am. You are still on slide one. Maybe you.
Okay.
And if it's not coming on, you can just continue with your presentation. We will get you help us send the slide later.
The thing is actually that I have a few interactive sessions that I may want people to respond to a few things. But if that is not coming up, I'll make do with this.
Okay, you can just stop. You can just stop it and launch it back. Yeah, correct.
All right.
Yeah. Oh, no, it's coming.
So, can we see it now? Is it scrolling?
Not yet.
I'm actually on the introductory aspect of it.
And you can send the slide to Shogo. We can present it from here if you are having issue with it.
Okay, fine. I think that will be better.
Okay.
So sorry, just a few minutes. How Yeah, sent.
Okay, we will confirm that and share it from here. We are yet to get.
So
Yeah, we've seen it.
So what we are saying invariably. Okay, thank you.
Yeah, you can continue with your presentation. We'll get it up here.
Thank you very much. So nǹkan tí à ń sọ ni wípé ó ṣe pàtàkì kí a máa ní àkíyèsí ohun gbogbo tá a máa ń ṣe nínú oko wa ni láti orí ẹ̀rọ ayélujára àti orí ẹ̀rọ kọ̀ǹpútà wa ní gbogbo ìgbà. Now, cybersecurity awareness is all about being careful and being able to know what to do at a particular point in time, because attackers are increasingly using ignorance of people to scam them. So this is why it is very, very important to be aware of some best practices in cybersecurity and what to look for as a farmer. But then I've been able to introduce myself. Permit me to
Madam, sorry, can you please stop the sharing there?
Oh, okay.
So that we can share from this end. Yeah.
Fine.
Thank you.
Yeah, done.
Great. Great. That's it. Yes. Okay.
Are we good?
Yes. Yes, we are good now.
Fine.
Continue.
So I actually want to give it up to farmers.
Sorry, madam, can you please confirm if you are seeing the slide now?
Yes, I can see the slide now. The next slide.
Great. Yeah, next. Oh, great.
Yeah. This is only talking a little about my profile, that I'm a teacher at Computer Science and Engineering Department of Obafemi Awolowo University, OAU. Next slide, please. Yes, I want to give it up to farmers because they are actually the backbone of every meal. Anytime you wake up in the morning and you take food, it is this farmer that are the backbone behind all this. They are the one that bring bread to our table, and they are the one that labor to make sure that we are able to put food on our table. So when you talk of livelihood, when you talk about sustainability, it is farmers. So please give it up to farmers. I appreciate each and every one of you there. You are doing wonderfully well. And beyond this level, can we go to the next slide? Beyond this level, we want to look at a few questions, and I would like you to comment on the chat session. The first question we are looking at is when a buyer contacts you via WhatsApp and is offering you a double market price for your crops or for your animals, and over via an agent and he's saying that, okay, he doesn't have the time to come and meet you, what should you do? What should you do? I need like five questions, five responses. What should you do? Number A is to accept the offer immediately. You know, it's a great offer. Something like that does not come easily. Then option B, you verify the identity through a trusted source before you proceed. And the C part, you share your bank details to speed up the transaction. So please, I want us to go through this quickly. And okay.
First and foremost, madam.
Not everybody is on,
First and foremost, madam.
not everybody is on the phone. Yeah.
Yeah. The issue is straightforward. You can't just accept the offer immediately. We need to verify the identity through a trusted source before anything could happen.
Thank you very much, sir. Thank you so very much. Because a number of people will just forward this message. Immediately they see something like that, they will believe that it's a great offer, which is very, very wrong. These are the few things we should take note of when we are thinking of cybersecurity as a farmer. Then another question is, which of these is the safe way to secure your mobile option? Number one, using a password, which is easier to use anyway, setting a PIN or password to lock the screen, writing your password on a piece of paper, and then keep it in your wallet. You know, you may not be able to remember it. You may decide to say, okay, you want to keep it somewhere else so that you can always go back to it. So what do you think is the best option there?
Madam, On question two, the best bet is set up a PIN or password to lock the phone, to lock the screen.
Okay.
To lock the
Thank you very much, sir. Thank you very much, sir. Can somebody else answer number three? When you receive an SMS that is congratulating you and ask you to click a link to claim your fertilizer subsidy as a farmer, you know, as a farmer, you use fertilizer. What should you do? Do you click immediately, or you forward the link to a friend so that they can benefit too, or you ignore it? So what is the best thing to do at that point in time?
Thank you very much, ma'am. We have, like Nigeria of today, as we have so many fake news and scammers around. So you have to verify the information first. It's very, very important. And like you have so many farmers around as well, let your friend, the farmer that is very closer to you, let them give you advice on what to do. But you have to verify that particular information before you take any step. Very important.
Thank you, sir. Next slide, please. Then your WhatsApp suddenly locks you out, and your friend says that you are receiving strange messages from, they are receiving strange messages from you. What is the first thing to do? So are you okay? I don't have so many people on the online. Can we have people from the floor to answer a few of these questions? Just one more question and we'll continue.
Yes, people on the floor are actually answering. So let me give it to someone else.
Okay.
You might need to speak Yoruba so that I'll give it to one Baba to respond.
Okay.
Can you ask the question again?
Okay, in Yoruba now. So, Sir, tí ẹ̀rọ àmúléwọ́ yín tó bá dédé pajúdé tí ò tẹ̀ tí ò tẹ̀, tí àwọn ọ̀rẹ́ yín dẹ̀ ń sọ fún yín pé àwọn ń gba message láti ọ̀dọ̀ yín, tẹ̀kàn déédéé rí i pé wọ́n ń pè yín pé àwọn ń gba message kan, kí ni nǹkan tí ó yẹ kẹ́ kọ́kọ́ ṣe ní pàtó tẹ́ bá ti rírú nǹkan bẹ́ẹ̀ yẹn?
okay. My answer to that question is D. It says my password.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Then number five, ó ní, which of this is the strongest PIN for your mobile money account? Lọ́nà kan tàbí lọ́nà mìíràn, gbogbo wa la ní access sí account. Bóyá OPay ni, bóyá normal bank pay ni. So looking at this, which one is the best and the strongest PIN for you to have?
C, a random mix.
Thank you very much. Can we go to the next slide, please? Now, all so far so good. You have passed many of these tests, the quiz that we put up to you. But number one, you always verify, always verify. In fact, you have to verify and double verify. You do it once, you do it twice, do it repeatedly before you can be sure and certain that you can accept payment from anybody. Then using a correct PIN, a PIN password will prevent unauthorized access from people. Either it's your family member or your colleague at work, who, no matter how close such person is, you're supposed to have a, even if you have a trusted person that you know, okay, this person cannot do anything dubious to my phone, there should still be a level of security that you will give. Just like my boss, Dr. John Effiong, would say that it is zero trust. You trust no one. You trust no one. So you can't just be giving out your PIN to anybody for security reasons. Then you never click suspicious link. In fact, there are softwares that will help you say, check if a particular link is either suspicious or normal. So a number of things should be done. We should be conscious of whatever links that we click. Usually, some people will say, send you links that will ask you to send, they will ask you to fill your information. All they want is to extract your personal information and use it against you as time goes on. So we should never click any suspicious links. We should be conscious of that at all time as farmers, because scammers can leverage on that to attack someone. Then for number five, looking at the, to avoid easy, you avoid easy to guess numbers. Some people use their birthday, their children birthday, their wife birthday, and some people even use some dates that are peculiar to them as passwords. But ask me, numbers, random numbers alone is not even enough now. There must be special characters, there must be capital letters, you know, to make it so much complex that anybody cannot just come and guess so easily your password. So let's move to the next slide. Now, why cybersecurity matters to farmer? It is very, very important. Number one thing is that cybersecurity to farmer increase digital reliance. Okay? Usually we use mobile phone either to carry out transactions. A number of us, for instance, in my piggery farm, I will keep track of the animals. Just yesterday, some of them were having infection in their ears, and we have to snap it and send to a particular software that will help us analyze it to know the kind of disease that it is, and to at least apply first aid before we now call the expert. If it is something that is going to be severe, then we will know. And if it is something that could be treated easily, we will know. And these are the things that cybersecurity is offering to us as farmers. So With increased digital reliance, you are able to rely on the digital assets to be able to carry out your farming processes successfully. Then targeted scam are increasing on a daily basis. If we are not cybersecurity conscious, these scammers would use that to attack us. Then we need to protect our livelihood. We need to protect our livelihood, sensitive information, our hard-earned money. Bí Yorùbá ṣe máa sọ, wọ́n ní ẹlẹ́ni ò ní gba ìṣe wa ṣe o. Ìdí tó ṣe ṣe pàtàkì fún wa láti wà cyber security conscious nìyẹn wípé by the time we are using whatever energy, the resources and everything available to us to farm, somebody else will not come from somewhere to gain from what we are laboring on. Next slide. Now, how do we now spot fake buyers and common scammers? Usually they come with haste. They want to do this transaction fast, fast. They are always in haste. They want to make their chances and without anybody knowing. So any buyer that is insisting on avoiding in-person meeting, that doesn't want to meet you one-on-one, is suspected as a scammer. Though I'm not saying completely that we cannot transact online and do businesses legitimately online, but I'm saying when there is too much urgency in the transaction and they are just concerned about sending the money and getting the goods alone, then one should be careful. So overpayment scam, whatever it is, whatever it is that looks too good might be have an element of scam in it. And how do we now avoid this? You should always verify buyer's identity before we transact with them. We should utilize secure payment methods like mobile money with PIN confirmation and lots more. Then we should be cautious about sharing sensitive and personal information. This is very, very important. You might look at it that it's just my name, it's just my account number, it's just my details about maybe where I live, where my farm is. But if you know what these people do with this information, you'll be amazed. Next slide. Now, how do we now safeguard our phone, our money, and our accounts? Number one, like we said, strong password. We share verification. We should never share verification code with anybody. I was at bank last week, and one woman was there together with, in fact, it was the husband that helped them send the message. They called the man and they told him that they have a meeting, and to allow them into the meeting, there is a passcode, and that passcode should be sent to them. And in this age and time, nobody should be caught in such a scamming situation again. So never share any verification code with anybody, and verify whatever SMS that's being sent. In fact, a number of them, you might not even want to click it so that you don't fall into the hands of the scammers. Then for money protection, you will confirm all payments first. You must confirm it. Then avoid clicking suspicious link, like we said the other time. And you should use official banking or mobile money application alone. Then talking about account security, we should enable two-factor authentication. In fact, it's this two-factor authentication that many people are not allowing on their phone that made attackers able to log them out of their WhatsApp, and you begin to hear a number of things that they begin to call people around and giving so many disturbing information. So we should be conscious of it, that we should always enable two-factor authentication. Two-factor authentication has to do with getting another level of security. Then there is a lot of risk involved in us not being conscious of security when we are using our phone and when we are using our account or even our system. So we should play safe, and you should be careful of the websites that we visit, especially the address. Let me call it the address now. The URL is stamped the address. Whenever there is misspelling, Facebook is facebook.com. Some of them will come with Facebook INK or something else to just deceive people. So we should be conscious of the sites that we visit. Next slide. Now, what do you do if your social media account is compromised? We treated that. Next slide. Password best practice for mobile phones. Now, to avoid guessable password, like we said, some people will use birthday date as their password. Some people will write it somewhere and keep. For instance, I used to do it before. I will write it, I will have a book and write it somewhere. But the day somebody came to my office, used the jotter that I'm writing phone number on, though it's been logged anyway, and they had access to my WhatsApp, and they began to do a number of things that are wrong. So this is not very good for you to keep it carelessly. If you are keeping it, there are softwares that can store all those password on that are secured online. So never store your password across multiple, don't use the same password on multiple accounts. You use the same password for Facebook, same password for WhatsApp, same password for email, same password for everything, Twitter, Instagram, and everything. So this will make attackers easy to get your password. Once they have access to one, that means they have access to every other thing. Next slide. Now, benefits of cybersecurity awareness for farmers. Farmers, it is very, very important that you protect your phone. On this phone, you have your account information. On the phone, you have information about your farm. You have a lot of sensitive information there. So we should apply cybersecurity practices. And by the time we do this, we'll be protected in a way from cyber attackers. Then with protection, it will protect us from scammers. By the time we practice cybersecurity awareness, then there will be confidence online. When you are doing business online, you know what you are doing, you know everything you are supposed to do per time. And even when somebody is coming up with something that is strange, you'll be able to counter something and decline. You can easily decline. There was a day I wanted to buy, somebody wanted to sell to me a mattress. And he just snapped the mattress and showed me. He's sending it from Ilorin to Ife. And he snapped it and sent it to me and told me that he's already at the garage now. That he now gave the phone to somebody else that's supposed to be the driver. Driver now told me that he's the one that wants to supply. Okay. And I said, "I don't want snaps. I want to see the video of that mattress on the bus." He just cut the phone, the call, and he did not reach me again. I had to use my other line to call him and lash him on the phone that you think you can just come and be scamming people anyhow. So now, for a recap of everything we've said so far, you must verify buyers before you sell to them. These days, there is opportunity of selling your goods online. You don't really need to see the person face to face, but then you need to carry out that transaction carefully. So you must always verify and identify the buyer that you are buying from or that you are selling to. Then you should protect your code. Never share your password, your PINs, or your verification code with anyone ever. You should practice Zero trust. Then we should avoid suspicious links. Be wary of any links that looks suspicious, no matter how familiar you may think it is. We must verify and re-verify. Then we use secure accounts, passwords. Then we enable two-factor authentication. Then report any scam. There is opportunity, there is facilities for us to report scams on our phone. If it is WhatsApp, if it is email, there is opportunities for us to report. If I report, somebody else reports, everybody, before you know it, that person will be flagged and the person will be picked. So if you have an experience like that, we should be able to report. And finally, just as you are guiding your farm from pests and the insects and invaders, you should guide our phone from scammers. We should be aware of the best practices of cybersecurity. A smart farmer secures seeds and savings alike. So we should not only concentrate on saving our seeds and our products alone, we should concentrate on saving our phones and our gadgets alike. So don't let scammer reap what you have sown. Thank you very much. Time will not permit me to go beyond this. Questions, questions, questions.
Madam, thank you very much. So much has been said. From time to time, the only thing I can tell you for now is this. We are going to make sure we comply with those steps. And since we have your contact, we can always get across to you through the IDA for more knowledge. And when next we are doing a similar program, we will surely invite you over. Thank you for your time.
Thank you very much, sir. Please permit me to appreciate my boss, Dr. John Effiong, for this opportunity to present
We will do that. Dr. Effiong, we are itching and waiting to meet with you soonest. By His grace, when, like I said earlier, when next we are putting something together like this, we will insist that your boss and your very self are present. Thank you very much, ma'am.
Thank you very much.
Yeah, thank you. Thank you so much, madam and doctor. Thank you. Yeah, Prince, over to you, sir.
Ẹ ṣeun gan lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin àgbẹ̀ wa. Once again, I just want to thank you all. A ti gbẹ́sẹ̀ kan sókè nísìnyí, a dẹ̀ wo síwájú sí i. Táyé ẹ̀ bá wà, tá a bá rí nǹkan tó jẹ́ tuntun, ká tó ṣe ìparí ọdún, a tún padà wá, a wà kẹ́kọ̀ọ́ sí i. A kí yín kú yín, ẹ kú ìrìn, ayọ̀lẹ́ débí, ayọ̀lẹ́ balẹ̀, ọlá kún fáyà kún. Let someone shout hallelujah. Kẹgbẹ́. Ẹ ṣeun o, àdúpẹ́dúpẹ́ o, àbáléláyọ̀ o, àádọ́ tẹ̀síwájú o, àṣejèrè láṣẹ o. Ṣẹ̀rí, ó yẹ ká ya àwọn àwòrán ṣe pàtàkì o, kọ́kàn bá wa yà. Then kíní tí wọ́n fi kọ́ wa, gbogbo tó ń kọ́ wa ń sìn àti bẹ àwọn tó kọ́ wa, wọ́n máa ṣe sí fọ́nrán gásùpà àádẹ́kùn àákùn lágbára Ọlọ́run. Ẹ ṣé.